To just get an understanding. We don't you said already debunked that one.
Why why can't I bring people up?
Wow.
Why?
They just need to send a request. If they send a request, you will see a little aspect request.
Yeah, but I'm seeing the request. I'm accepting it, but it's saying it's cancelled. I don't know why.
Maybe it's their network. Just tell them to keep. I had the same issues with Multi when he was sending a request. So I think you can bring like two or three people up your box.
Oh, okay. Yeah, I'm okay. Accept.
So Ife has debunked that part of the conversation.
I don't. We are just going backward. Abefe.
No, I don't think. I don't think you might be doing a lot of repetition, but for some of us who are listening, we haven't heard that.
I don't. I don't have to do it.
No, no.
But Abefe, look.
Lagata, listen, I said that for you, it might sound like you are going back or you are repeating what you said before, but for us, we've never heard this. So we are just hearing it for the first time.
Okay, and I'm and I'm and I'm and I'm and I'm. She's not coming to. I'm telling you, yeah, that what this woman tell this woman to bring out her evidence of me asking Ife out. If she allege me now, let her bring the evidence. People should not jump into conclusion.
But yeah, Madam Phoenix, can you please come up and just show us? Because you said you have the screenshot.
Just show us.
The back of the screenshot here, huh, just so we can put this to rest and be like, okay, this is done.
Yes.
Again, you don't have to come up here. So when we say, oh, can Lagbaja come? Nobody has to come up here. Oh. Everybody, you don't have to come. You can go live on your show page, show whatever you want. We just
Naimoli, you asked me to bring you up. What happened? What's up?
No, Molly is already up now.
Co-host her. Is she live? So I don't know if she's live.
Anyway, Abefe, for people that are listening, right? There was never such conversation that I'm wooing Ife or asking her out because I know at the time when this Damushe told me about she and Ife and stuff like that.
Guys, please, as you come in on YouTube, help me click the like button and share.
You understand? And we were trying to help Damoshe to live where he was or he is now, to come to the UK and this and that. And that is where I came in. Because she reached out to me and said, "Mr. Governor, please, how can we help Damoshe?" And I said, "Ah, help will need and all of that." And they told me, like I said, I'm not going to discuss Damoshe's private life here now. But please, if Damoshe find it fit on his own way to come out and speak his story himself, then that will make a lot of sense. I have to respect him. Sure you get. So, but Ife, there was nothing of such between me and Ife,
You have to respect him or her. A married woman. Or they say she's in a relationship.
right? Yes, we have spoken on the phone. We have met when we had our hangouts and stuff like that. You understand? I think I've seen Ife twice now. You understand? And Ife is currently happy in a relationship
With Daroshe.
with no, not Damoshe. You understand? But Damoshe needs to come and say his own part. Let us all hear from Damoshe too. Don't hear from the Yadubo or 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 Grandma Isonu or anybody.
Lagata don't cast everywhere. Lagata.
Let us hear from the horse's mouth. Gone, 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 gone. Let him come out and talk, and then we will now know how to take things further.
Lagata don't cast everywhere. Now Lagata story. Destroying relationship, marriages.
Do you understand? But that we will just hear from somebody because we stop talking, we stop going to your platform.
Please, as you come here, help me like and share the video. Please. Thank you.
You now have a problem with that person, and you're not creating all this scene for nothing. Now, Abefe, what made Phoenix went to message Ife and told Ife that Ife should be careful of me, that me, I want to set her up, and that, yes, now,
Do you have the evidence? Can you show us the evidence?
evidence now, what that.
Wahala. We are no longer doing Justice for Mohbad again.
Yeah, I mean, I think let's just see one or two evidences and then.
We are just fighting ourselves, exposing and disgracing. Hey!
Ah, Omo. Victor, you see why Victor?
Secrets everywhere.
Really alpha.
Ah,
I'm not saying anything until that guy comes back. I have a question for.
Secrets just dey expose everywhere, right, left,
ọ̀rọ̀ ká máa dá sọ̀rọ̀ dá sọ̀rọ̀ yìí ṣe. Phoenix
Ṣé kò ṣe
center.
is right.
ṣe kóyàn síta bọ́ ọmọ ọjọ́ mẹ́jọ ní wàá dúró ẹjọ́ ìwé ẹjọ́ yìí.
Guys, help me click the like button and share.
I have a question for this Lagata. The way he been talking since.
Ibi jẹ́jẹ́ mi ni mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀, ṣe bí ẹ̀yin náà lẹ́gbẹ́jọ́, ẹ̀yin náà lè máa ń gbẹ́jọ́
Ṣebí ìwọ ni now, ta ló ti ẹgbẹ́jọ́ burúkú ìwà àgàn?
Wahala Promax.
Ìwọ sórí gan máa fọwọ́ bá at this point.
ní ìtẹ̀lẹ̀.
Like the ẹjọ́ is not too much.
Wàhálà orí ń fọ́ mi 11:40.
That's why I want to ask this. I don't want to say anything until he gets back.
Sorry, can I?
Like,
Jẹ́
Hi, can I give you a second?
láàrin ìyẹn, between me and you, is this not petty?
kí mi kọ́kọ́ rí evidence. Jẹ́ kí mi kọ́kọ́ rí evidence.
Hello?
Is it so what here?
Yeah, Victor, hold on, Victor King. It is very petty and very useless and it's uncalled for.
Very petty, but you are involved.
Is this not draining?
It's not even needed. But because they want to gang fight,
I can't bring Phoenix back because Phoenix is not here.
okay, because they want to gang fight, and that is why they know that like a type this, yeah,
Lagata, Abata, Abata, tell people on your list to share the life to her that you want her up. She should come and show the evidence that I and Lagata had sex
Hey,
because she said she has a
when he came to Nigeria.
even like Molly, you have
video of it.
I would love to see it.
sex with Lagata.
Ẹ jọ̀ọ́ ṣe lè bá wa share.
Hey,
I don't think Phoenix will come back because she's already on
And she has been spreading rubbish,
now
her life.
rumors.
wow.
Can you people try and see if
And people will
I'm trying to
Phoenix
just be
get,
can co-host with us, please?
shouting, Ashana. Who is the original Ashana now?
yeah, okay. I'm trying to get what they call this thing.
Hey,
I'm trying to get Ife's record for you because I actually screen recorded to capture it when she was confessing it and saying it.
Okay, yeah, that'd be awesome.
And Phoenix went out because the lady spoke her truth, started cursing at that girl again because the girl was being honest with everyone. Me, I'm even aware of the relationship. Me, I know. I've been quiet. There are some people that I know I will not come out and it's none of my business. But I would love Phoenix Oba to come out, bring the evidence. Me, I know I don't swear for him and he go catch him.
No,
But I just want the evidence.
but Naimoli, so when she was here, one of the questions I asked her was, did you at any time allege that Nei and Lagata were in a relationship or had anything sexual? And she said no. She said she never said that.
Ah,
Like, should I play her voice for you?
play am.
Yeah,
please play it.
No, yourself.
play, let's hear.
Oh, hold
Play am.
Please
on, I'm coming. Let
We want to dey catch all
play it.
me first go forward.
She's a liar.
of them one by one now.
The first day she attacked me unprovoked.
I don't tell you now, Justice for Mohbad don't finish.
Now, excuse me, sorry.
Now to dey expose and disgrace.
That day, I think Lagata was even on that filming platform when they were dragging her, they were having their stuff.
Una shame, na come remain.
And I said, and Lagata greeted because I also greeted those the people on that platform. And all of a sudden, she started dragging Lagata, which is none of my business, really. But one thing that I noticed was that, what's her name? Faboni Han was on her page. I usually go on her page. That's Phoenix Oba.
Mm.
I'm sure Lagata would have told you that. I will even show you evidence where Damoche was the first person who came to my DM to say the woman needed my number in June. So that was June 2nd last year.
Now, Molly, they say now you be secret expose oh, your own drag they come.
And I'm like, hope all is well. She was like, Mommy wants to reach you, blah, blah, blah.
All the people when you don't cast, they are coming for you.
Shit. And I'm like, okay. So I DM'd her. No, before I even DM'd her, I didn't respond.
Yeah.
I just ignored. Damoche buzzed me again. Like, ah, she's waiting for your number. Sorry, Emma Bino. I'm searching while I'm. Okay, let me first even play this recent one before I play the first one where she started cursing herself and not me.
Yeah.
Because she was bragging like, oh, she's got all evidence and she said it, she has the video on MFM's platform. 1 minute.
Now so make
So she went on.
Múra ẹ torí pé mo fẹ́ ṣe fẹ́ di music ẹ bá kọ àwòkọ obìnrin tún ní ẹ báyìí,
Remi bring her head come make una cut am comot for her shoulder. Now una head come dey on the stake now.
One minute.
Okay now.
obìnrin ni ìwọ báyìí.
People should keep entertaining us.
Wọ́n láwọn tẹ̀mí ń wò ní pé wọ́n ṣoore fún yẹn pé kí n rọra ṣe ní kí n wojú ẹni tí máa ṣoore fún.
Sorry, I'll be forwarding though, so that not to bore anybody.
Thank you, evil spirit. Ẹni yẹn sọ pé ó máa gba
Sorry, I don't have time for that.
And now somebody
80,000 bí nǹkan.
I don't have
name na evil spirit.
Máa jẹ́ kí ẹ̀ ó wà lára àwọn.
time for that. Sorry. Wait, you should be this second one.
I was explaining.
Bí n ti send yẹn o. Wọ́n ti yá
Ẹ má bínú o. Ah, ẹ má bínú. Me and screen record. Me, I will carry a record anyway. Sorry.
Ah, they say you be secret exposed now.
No vex, oh, no vex, oh, no vex.
So why will you not screen record before?
Okay, so from here, I think this is where.
Làgàtà sọ Làgàtà máa gbọ́ owó mi drop.
Make una click the like button now, YouTube people.
Mo ní ó wá ní no, ó wá ní so ó ní mọ́mì, ó ní ọmọ ìyẹn ní òní o, ó ní ìyẹn ọmọ ní mọ́lì yẹn, ó lọ́mọ yẹn wà sọ́ọ̀sì, ó lọ́mọ tó máa gbọ́wọ́ lé Làgàtà lé lórí, ó ní tó bá tẹ̀fẹ́ kó níyàwó, ó ní kò ń ṣe bí irú
That is the least you can do for me. Just help me like.
Can you hear?
mọ́lì yẹn wò, tó bá jẹ́ òun lè ṣe ń pè níyàwó mi, ó lè má pè bẹ́ẹ̀ mọ́, ó lọ́mọ yẹn wà sọ́ọ̀sì, ó ló máa gbọ́wọ́ lé Làgàtà lé lórí, ó máa lẹ́bọ̀dì sẹ́yìn lọ́kọ̀ ẹ̀ ni.
You can hear.
Inú bá bí mi.
Mommy Phonics Osho, ta ló pè mí?
Ní iná tí ń porúkọ ìlú ló bá bí mi bá nílé o, mo á ní rírí. Mo ní ṣé tó bá jẹ́ sísà ẹni wà ní kó má lọ́kọ? Ó ní rárá mà. Mo ló ní kálukú Including èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ la níwà wa. Ọlọ́run ò dá wa 100%. Ṣóyé ìyẹn ò ní kó má lọ́kọ, ṣé wọ́n gan oníwà tẹ̀sẹ̀ lọ́kọ náà? Mo ní sọ kò ní ò matter káfí ẹ̀gbà pé òun ni. Mo ń ṣó ti yé. Mo ní bọ̀dá ẹ̀mẹ́ni tí mo tiẹ̀ ń sọ gan. Mo ní sọ nǹkan tó bí kéde fashion nínú nìyẹn tí ò ṣe wá sórí show ló ní kó máa ṣe à show kóun dẹ̀ ti sọ pé òun máa lọ bá mi sọ̀rọ̀. Ló wá fi wá fẹ́ wá bèrè lọ́wọ́ mi bóyá ní mólì bóyá òun fẹ́ introduce sí Làgàtà, wọ́n dẹ̀ ti already dúra wọlé kù.
Did you hear that? What you already dora wọn lẹ́kọ̀ọ́. That is still coming on. No, Ẹ máa ṣì gbọ́ the thing that is this. Eh? Now I need to clear one thing. I was on this woman's platform. What made me even go to her platform was me feeling for her. And then I was trying to sort her and the music pivots issue then. I will go on music, please, it's okay, pull it down. Oh, you pull it down. The music was like she's sending almost success and what's this guy's name? The guy with the brown whatever shit he did. Sorry. Now I've blocked him, so I might not remember his name. He's blocked. It's blocked in my brain.
I beg talk.
Now he sent that there's this guy that is always claiming he was the one that started Justice for Mohbad, blah blah black sheep.
He's black, he's black, he's black in my brain.
Now that guy, they were exposing the music's nudes. Okay, thank you. Thank you, Panera. So they were exposing the music nudes.
So someone just said what Phoenix said is a reported speech from KD Fashion.
Now Perkins. Now Perkins is they refer to as the black, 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 black. It's black, it's black.
No, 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 no. I'm clearing you now. That's what I'm saying. I'm clearing it.
Okay.
Now, she even claimed in all her records, if you go listing of recent, she was even saying that me and KD, we're already having issues. We've never, since 2024, that I and KD have been communicating, never have we had a disagreement. The only time I and KD are going to have a disagreement is maybe if I'm like, oh, da, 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 I'm arguing and she's calling me.
Lagata, don't show her number. Don't show her number, Lagata. Ẹ jẹ́ má show number o.
We don't see the number already, +1.
So and she's calling me to say, "Oh, Nay, please calm down."
Yeah.
That's when I'll say, "No, no, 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 no. You see the way that's the only time you would hear me raise my voice with KD. And that is the end because she was only calling me to like, babe, calm down. It's okay. You don't need to respond. Leave that platform. That's all. Never have we ever had a problem till date. Now, back to the basis. This woman, I visited her platform because of the issue they were going through. And then I told her then that I remembered when I was on the music pivot, you yourself, you joined the music to drag me, but I won't do that to you. This is not needed. Your coochie, whatever remote thing is out there. It was actually in the public, and the music got flagged for it. Now, so I was trying to cool her down, cool the music. It was so rude to me, so I even got blocked. And I blocked him back then, which we unblocked and I blocked him again. Now, back to this woman. When I was not like, ah, ma'am, that day she was expressing herself. She's good at cooking narrative. And I remembered even on that platform, she was like, hey, bẹ́ẹ̀ náà ló ṣe sọ pé ìwọ àti òun ẹ̀ ń date. I said, never. The music can never say such a thing because on his own platform, there is a man that I call Mr. Local. He's always like, ah, ìyàwó mi and all that. The music always even says, I want to dash Nei out. We call ourselves brothers because I've been on his platform for a long time. So, and I corrected her immediately. I shut it off in her mouth that she should please not share that narrative. I'm not interested. Never would he have said such. So she was like, "Eh, it was when they were talking behind." I said, then keep whatever you discuss behind, behind, not in the public. You don't push it to the public. Now, moving forward, I noticed sometimes I'm always on a platform when they are arguing and all that. Sometimes I can go to any platform I want to go to. And I think she has a problem with me being on other platforms. And I'm like, I've been going on other platforms. That's the same way I came on your own platform. Doesn't mean you will hold me down. She removed me as a moderator. And I think before she removed me as a moderator, then Damoche said, oh, she needed my number.
Must you be moderator on every platform? You self na busybody. You and Bella, what are you people looking for?
And I said, okay.
Moving from platform to another platform.
Because then initially I was out of job. I got a job that last year around May. So I got busy. I don't really have time. When she would say, play me music, I'm like, ma'am, I'm sorry.
Okay, now you don't have a job because you are less busy now. You're on every show.
I'm at work. I can't play music. I didn't even tell a lot of people. I don't tell people that's my private life and it's none of your F business.
Go on, tell us what you want to know.
And that's facts.
Stop talking about yourself.
So it's whatever I want to put in the public, I put in the public.
Who cares and who asked you?
So I wasn't playing music like before.
Only you dey narrate story, only you dey proud. God abeg o.
And all of a sudden, she asked for my number through Damoche. Damoche was like, his mommy wanted me to send my number.
And I'm like, I have the message here. Let me read it outrightly, the right words for words, so that it doesn't look like I'm cooking up some kind of story. So it was like, he said, "Good evening, sister. Mommy said that you should send her message or your WhatsApp number." And I said, "Okay, brotherly, good evening." He went further again. That was like, the first one was around,
Now leave justice for Mohbad.
June ending.
All of una dey contact una self for grey app.
So I replied him July 1st, around 10 p.m.
God don't catch una. Keep exposing yourself.
So he sent me a message again on June 3rd. And he said, "Please, have you got back to mommy?" And I'm like, on the 4th of July, I said, "Oh, yes, thanks, dear." So that 4th of July, I said yes, but I hadn't, to be honest with you, I even forgot. So 1st of July, I DM'd her and I said, "Good evening, ma'am." Ma'am, not mom, not mother. Ma'am is for madam. So in case maybe because I'm saying ma'am, people think I'm saying mom. No.
Who doesn't know mom and mom?
You heard my mother, I know my mother, and I will never call anybody my mother.
What is wrong with you? You're so full of yourself. Can you just go straight to the issue?
You don't take the role of my mother. I always say it. Nobody can. Now, so I said, "Good evening, ma'am."
Moly. I don't understand though.
M-A, you know, apostrophe AM. And I said, "Damoche said you asked me to buzz you up. I don't have your number, ma. You can drop. You can drop. So I buzzed via WhatsApp as he said." Then she said, "We will talk tomorrow," which was July 2nd last year, 2025.
At Coffee Bean, please can you help me click the like button?
And she dropped me a phone number. Now I buzzed her on WhatsApp.
Like and share. Thank you, Coffee Bean.
I still have our chat here, which was July 2nd. And I buzzed her around 0433. I said, "Good morning. This is Nei Molly." And she said, "Good morning, Nei. I will call you soon. I just came now. I guess we'll talk tomorrow. So sorry." So I went further to reply at the next day, which was the 3rd. And I said, "Good morning, ma'am. Oh, I was even busy." That was why I told her that I was busy. Now, this woman didn't call me. After then, around that same, after now, Lagata came to Nigeria, I think around May, June.
And you saw Lagata in person.
Yeah, May, to be precise.
And you no knock.
When Lagata came, I was one that organized the function. I got the place, the event place, the food and everything.
Voila. Woo-hoo, woo.
Now, before then, there was the last inquest I attended, which some people of Team Baba, they were threatening me and some other people not to go to the inquest.
What are you What are you looking for? Going to inquest.
This is where this woman's narrative of KD sent people to stalk me, which is a lie, and I'm debunking again.
Meeting justice for mobile people that comes from abroad. Wetin you dey find?
Now, I went to the inquest. KD was like, no, you don't go. Lagata, some other people begged me not to go to the inquest. And I said, for what? The court is an open place for, sorry.
Abi o. What are you begging you not to go?
The court is an open place for anyone to go to, right? And sorry, please.
Naimoli don't forget wetin make am come up o.
I'm trying to get the other clips.
She's just telling story, story, story.
The court is an open place for people to go to. You can walk in and do whatever you want to do.
When you talk too much.
So Oritoke sent like some secret agents to protect.
Oritoke is KD fashion.
I had a security as well, which Kukuruku was always saying, officer come.
You have a security, not be you kill Mohbad, but you carry security go inquest, wahala.
So I was at the inquest. Now, I didn't know Oritoke did that. It was days later, Oritoke told me she sent people to secure me. And I'm like, she now said, "Do you remember you spoke to one person at the inquest?" I said, yeah. She said I was one of the people, the agent she sent. So while I was on this woman's platform, this whatever shit, I was on her platform. And I told her the day after the hangout, that was after the hangout. And I was not like, you know one thing, if we are doing thanks to Lagata, it's not only Lagata. That was when she was doing shout out because they did an award. They gave an award on that day. And I said, it's not only Lagata you will give shout out to. I want to say, use this opportunity as well to tell you guys that Oritoke has been a darling and now narrated what happened at the inquest, that she sent someone to secure me. She was also the one that provided, she contributed, I contributed. So just like the power of three people, making sure that that meet and greet was a superb one, which was, thank God.
So they give una money. 27 years old boy on top in life.
Now, fast forward, this woman started calling me around that July, Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, shitty, shitty, shit.
Una collect money, una come dey shout on social media like mad people. Okay.
And I'm like, please, can you, I don't understand. Who do you want me to get married? So there was a day I sent a request. I'm like, this ìyàwó mi, ìyàwó mi that you keep calling me, I'm sorry, I'm not interested. Now, I think that was even in August.
And I said, no, it was before August. I said, please, I'm not interested. She now said, Lagata ni mo fẹ́ kó fẹ́. I said, madam, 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 let it end there. I don't want this ìyàwó mi thing. I'm not interested. Lagata is him as a brother. I've known him since 2024, and that's how it remains.
My brother, my brother.
Let it be on period. Now she called me in August as at 2 a.m., 2:37 a.m., August 15. And there were 10 people on the WhatsApp call. And I'm like, this is the first time you want to call me.
Hey, on top Justice for Mohbad, 2 a.m.
You're calling me with 10 people on the call.
Hey, Nigeria time.
I don't get it.
Why people they sleep una they fly for night on top waiting?
What kind of witchcraft calling is that? I didn't pick up the call, and she was one that initiated the call.
Hey, top una pikin lost so.
Now she keeps going with, oh, when I'm sleeping, the phone had people. You have a WhatsApp. I have a WhatsApp. You all have a WhatsApp. I'm going to advise you go on your phone, dial, like, act like you want to, in short, dial someone and try to add the person on the WhatsApp. When you add, WhatsApp is still going to ask you if you still want the call to be added. You will say, okay, add call. So she should stop that BS lies. Now, when she was saying all that, I ignored, when she was saying all that online, I ignored her part.
No, it will be disturbing. Naimoli, when you are in a group and they are making a group call, that call will come through and it will be disturbing your phone.
That's a lie. She has been adding people to call intentionally, only for me to find out in August that that group call she made then was what birthed all this narrative of Lagata slept with me, Lagata and Oritoke having sex.
And if you click reject, it will still continue until the person stop calling from the group call. What are you people having group call for midnight?
That's KD Fashion.
Did you
Shey na una
That group call
ever did you
brother kpai?
birthed a lot of rumors.
Nay, Nay, did you ever at any point confront her to find out why this was a conversation at all?
Yeah.
Like, because I kind of feel like if someone alleges me of doing something that I didn't do, I think I would really want to know where that conversation started from.
I did.
Yeah.
So did you ever at any point question it? Like,
I go question when you know the.
No, I didn't know where it started. Now, where I was able to add one and two, they keep calling, oh, this, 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 this. And I'm like, I'm sure Ritoke never said that. And when she now came out, the day she tackled Lagata, that was when she came out with her full chest, what she's been nursing in her stomach, right? That was when she came out saying, ìwọ tó bá Lagata sùn. Àbó mọ̀ pé mo ní evidence ògùn ẹ.
Hey, but people na dey hear matter.
I should bring her out.
Matter don wear agbada o.
Now, I will go get the other video. I'll get this other video where she was cussing at me and Faboni was up there that they to go apologize.
I, Phoenix, yeah, the German Boloke. Hey,
Phone is not gree come o.
Now,
somebody just shared the light to her, I think, or she just came.
Phone is don hide.
Or if she's at her platform, tell her to co-host with me.
when she made that show, when she did that show, I got the video and I said, let me call, let me run and go meet her on the platform and tell her that that Penkele Messi wasn't for her. The Penkele Messi that I commented and laughed was for Faboni. Faboni is my friend.
Sorry, Nelly, can I ask you a question?
And she had blocked me.
Did you ever ask?
Yeah.
Did you ever ask KD if she ever told Phoenix that you and Lagata had anything together?
So KD and Naimoli is dragging Lagata Gbola.
Did you ever?
Hey. And two of them
I and KD, we've
Did you ever know that it was
are friends, so
communicated.
KD who said that?
I don't even know say
KD never said it. I and KD, we've communicated since last year when this rumor wanted to spring up, because I was hearing it. They said, some person said, they said KD said, and I contacted KD. KD said nothing like that.
Okay.
And when I knew that she was having a problem was this, it was even this year when this woman started saying that BS, that, oh, KD, on wrong when you're coma sure. And I'm like, it's not possible KD did that.
So Nelly, are you aware of what's happening between KD and Lagata?
I am briefed.
Okay, briefed. Okay, so you're not fully aware.
Very not briefed. I'm aware. Why I said I'm briefed is that I am not in UK to follow up documents and all that, but I would say I am about 90% aware of everything.
okay,
And I laugh at people who choose to mess with their own mental health. It's their problem, not mine.
including you. When you know they sleep, when they for group
That's on period.
Well,
call for midnight.
And that's why I'm saying she should bring my own evidence. If she can lie about mine, what about KD and what about you tomorrow? It might be you.
It can't be me. I mean,
Because Abefe is not in your group.
We never can.
Why you people in group?
You never can.
Why? What are you looking for in group? Not you. Una don't come for TikTok live.
You never can.
Una come go WhatsApp. Come add una self for group.
You never can.
On top another man pikin death. Not una pikin no,
Carry your money.
You never can.
not una brother o. Hmm? What are you guys looking for?
Una come Una come even turn the Justice for Mohbad platform to dating site.
You never can.
Now where una dey knack people wife. And you people will do this to yourselves and then come online and be shouting like dogs and be backing and be calling Wunmi.
You never can. You never can.
Are they flagging him? It's like they are flagging him. Oh.
It will ó máa before lẹ́ni ó gbọ́dọ̀ gbé jáde because she said it with her full chest.
Okay.
Viewers, people were watching her, and it's not the today she has been saying it.
Now Lagata side of the flag. Make I hold Lagata. Oh,
You never can.
okay. Now Lagata side of the flag. Let's go to Abefe side because from Abefe side is still on.
You never can.
So let's go to Abefe.
That's what she said.
This
How can we just, how do you just want to jump over that and ignore the fact that when she was saying it, she was enjoying her view when she was lying?
okay. Lagata done is back. Make una help me click the like button now, please.
And I put it to you because you said something earlier that it's not possible for people to be saying things around this person and it's not true. Abi, Abefe, earlier.
You never can.
What the fuck is wrong with him? Make I go Abefe side.
You never can.
You sure what you said? What did you say I said?
No, don't don't say I misconstrue people. I'm talking.
You do.
I'm addressing you as a person, not people.
Yeah, go ahead. But I just want to get that question clearly because I feel like,
Okay. Yeah, but you did not get my question clearly. You have already said I misconstrue people. No, I'm saying that you were saying that there's no way that all these things people are saying around this guy, that is not true.
Yeah, I said it is not possible for three, four people to be saying, I Lagata, whether you like it or not, you have you have Oh, can I finish?
How did I misconstrue you now?
Can I? So that's why I said that. So you have to, I think when you listen, sometimes you're just listening to respond. So what I said was, I want to hear your question well so that I am sure you are repeating something that I said because I don't want you to misconstrue what was said. So yes, I said you misconstrue people a lot.
But that's not how you put it, my sis. You said that people. Yeah, but
So I want to make sure that I hear your question correctly, just to be sure that I am not being misconstrued. Because Victor said one thing and that was misconstrued. So I didn't want that to be the case because when I say something, I want to say it very clearly. So yes, Lagata, what I said was you do have a reputation on this app. And what I said was that when three, four people are saying the same thing, I don't think they can all be lying at the same time, especially when they are different people from different platforms.
Be lying at the same time.
Now, you have a reputation when it comes to women. Like I haven't heard anything of you.
What reputation? Based on things you heard online, right?
I'll tell you. So what I'm saying is this.
No, now wait for hear am before. Supposed to catch you in the act.
Before prior to this time, I haven't really heard so much about you. But since listening to this whole topic and all of that, there are different conversations. Oh, and you literally did a show and said, I don't know how you said it, but something along the line, alóyin lẹ́pọ̀n or mo ń fi okó mi ṣàánú àwọn obìnrin tí ò níyà, tí ò lọ́kọ, obìnrin tó bá depressed, tó bá need láti.
Okay, now.
So I can equally say now that you too you misconstrue me now, Abi.
No.
Because let me tell you
Lagata, you've not let me finish now, but go ahead. Go ahead.
please, yeah. Okay. Yeah.
Lagata, you go explain tire.
Do you want me to go? Okay, so I feel like when people are saying, "Oh, it's always Lagata and women," one person.
Yeah, we can we can hear you. We can hear you.
Okay, wait. So when I feel like you know one person is saying, okay,
Abefe, hold on, please. Abefe, hold on, please.
No go explain tire. Now Justice for Mohbad una come do. You guys left what you came for. And then after having all these secret meeting behind, you will come online and be
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, no sleep for the wicked. Wàá yán wàá táyà.
Oh, this so
shouting and be yelling curses on me.
Ẹ̀mí àfẹ́ bọ́.
You people did not even find out what by Mohbad.
ìwọ ló ní rọrùn sùn.
You people did not listen to the police explanation.
The good thing is I'm on leave, so I'm like I'm good.
You people will go behind and do your stupid Kpekus and Gbola business and come online and be
My only issue is I have to wake up early to take this boy to his training, to his game tomorrow, but I'll be okay.
Yeah, Mr.
screaming and be manipulating evidence.
Sheyman, go ahead. Abefe, hold on, please. Go ahead.
That is the result you are seeing today. Today, na nyash dey outside.
Yeah, go ahead. Go ahead.
We are here to wash. Wash your show of shame. Now go explain tire. Every day. New narrative.
Go ahead is not ahead though.
Bella. Bella was just moving from one platform to another, and that is how she's going from one
We can't hear him.
Mr.
trouble to another.
Mr.
What are you looking for?
Sheyman, I drop kẹ́ wọlé padà.
I don't know.
Ẹ drop kẹ́ wọlé padà.
I don't know.
Ẹ drop kẹ́ wọlé padà.
Bella has committed a lot of atrocity in this justice for Mohbad.
Before Mr. Sheim, No, you know, you are bouncing.
All because of what?
Before Mr. Sheima comes back, let me play Ife's voice so you hear it.
I don't know what you people are looking for. Why will you even be going to people's DM and be collecting their numbers, and you people will go on WhatsApp and be talking, and the end of the day, now una still come disgrace yourself online.
When people are, see, like I said, anybody is responsible for their mental health. I really am not bothered. The more people go crazy, the more people have job. So, but just listen to Ife.
You're welcome. You're welcome. I don't
Understand what is going on, but it's kind of really crazy now.
Thank you.
And kind of, I don't know, I don't really know what to say.
I'll change my yansh.
But just to clear the record, Lagata never slashed me from Damoshe. I left Damoshe because personal reason not best to, I mean, I got my reason for doing that. But Lagata did not smash me from anybody. And I'm not being shared because the way it's been issued out there that I've been shared among who God knows.
Lagata did not smash me from anybody.
I like you, I don't like you, it should not be a problem. And they coming out calling me names. That's really disgusting, which I felt so upset about it.
Who go translate this British English like this?
I'm sorry.
Wahala.
Who go translate this British English?
As far as far as say na English, we dey understand. We dey understand.
Please, right on, sis.
So that's why I came up to kind of like clear everything. Yeah, I'm
Yes, you said.
So that's part one. Let me see if I got the other clip.
No, don't worry.
Yeah, that's the So she debunked.
Bottom line is that she debunked. She said, what did she debunk? Can you please tell us what she debunked?
He said Lagata did not ask her out.
Yeah, she debunked the Phoenix Oba.
No, he said that Lagata did not fuck her.
What's her name? Bukola.
Make I break her down for now.
Bukola Rashidat Bademosi allies that she never had anything.
Who is that? Who is that? Who is Bademosi? Who is that?
Phoenix Oba 326.
Phoenix.
Phoenix Oba 326.
Okay, just mention Phoenix
She
But why you calling
Oba.
debunked her.
her full name?
She debunked her lies that
Naimoli, you like trouble.
Mercy Namilo.
Lagata never had anything to do with her. Lagata didn't have any relationship. They have a brother and sister kind of friendship. And Damoshe is who she broke up with. She was the one that broke up with Damoshe before she entered another relationship. I don't know if I can get the full one where she even still cleared it that he was always stalking her, like pressuring, and she
Then how did she break up with her relationship? I can't take concern on her justice seekers.
Okay,
told even Phoenix Oba
How are you people getting the information?
so Ife is no longer in.
everything
Naimoli, hold on. So Ife is no longer in a relationship with Damoshe.
Long time ago, since 2025.
And Ife is not dating.
Gone with the wind.
And Ife is not dating Lagata.
Any of the people that that woman, Phoenix Oba, alleged or accused her of having affair with, she never had anything with them. She said it here.
And she put her boyfriend out there for people to know her boyfriend.
Her boyfriend even put her out there.
Okay, so what's the issue?
She debunking.
So now can we address the lie she lied?
So the issue is tell the Phoenix Oba to stop going mad. She should go get her medicine and treat herself.
No, no, no.
Naimoli, why are you fighting
By lying is not good.
No, no, no,
so hard for
It's
Nay, don't do that.
Lagata?
not good. That's insane. No, no, no. You mess with people's mental health.
Nay, don't do that.
You're going with wrong narrative. All of you go with wrong narrative. Now, Abefe, you told Lagata is fun with when more than one or two people go about with this, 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 this. Where did it spring from? You deal with it. They've been cooking wrong narrative, and those who want to fly with it, fly with it.
He didn't. He didn't. He didn't. Nay, Naimoli.
But you're counting the crowd that were already manipulated and messed with.
So he didn't. No, no. So don't get it wrong. So the conversation about, when I talked about Lagata's reputation, is not just centered around this lady Phoenix, because today is the first time that I'm hearing Phoenix speak about this whole thing.
Naimoli, you are denying a relationship for a grown man. Then why are you the one denying Lagata relationship? Lagata did there. Lagata can as well speak for himself. Yeah, I never see this one. No.
But I can acknowledge that I've heard this whole KD fashion conversation. I've heard, yeah, Lagata has been with some women when it comes to Justice for Mohbad. To top it up, hold on, hold on.
Which women, Abefe? Which women?
Now you people, let me finish. Let me finish my statement. To top it up, I have also heard, like I started saying, well, I'm here to Aloyin Lepon. I help women who are depressed. And even if yes,
Adult class. That was in adult class where we were cruising.
Abefe, that adult class is
yes, I
Abefe, you know me, I dey for work.
different. When I'm doing adult class, I can say
Me, I dey work.
So even
things.
I'll be really quick.
if that was a joke, even if that was a joke,
I was going to ask Victor King something before.
The thing is,
I'll be really quick.
Anybody, sorry, hold on.
Let me address something, Abefe.
I was going to ask Victor King.
Neyi, wait.
I was going to ask Victor King, my sister,
Lagata, Lagata
Naimoli, wait, let
ẹ hold on.
dúró ní sùúrù.
Osha speak.
Lagata ní sùúrù.
Mo fẹ́ béèrè kọ́kọ́ lọ́wọ́ Victor King bí ó lè padà wá sókè.
Mo fowó àtọmọdé ẹlẹ́nu má bínú.
Okay, okay.
Lagata ní sùúrù. Neyi, see, yeah.
Thanks, Osha.
I came because of you, and No disrespect to anybody.
Okay.
If you guys, I understand there is an issue. Me, I'm completely lost at this point. The only thing I've just been doing is Mukonfilagatapani. Do you understand? But that's besides the point. I've told him no hard feelings.
Mary Berlin, who did Lagata take money from?
Me, I would always make fun of situation.
Which woman did he take money from?
No hard feelings or anything or to attack him.
Can we not let only make statement of fact?
Now, I just want to say this, yeah. I understand you guys have your issues and whatever that you guys are dealing with. In order for us, the listener, to have a good understanding of what is going on, you don't have to toss words or you don't have to sort of like, you can do that on your platform.
Understanding. Yeah.
Ẹ kàn jẹ́ ká wa understand because some of us are lost. Me, with this whole thing flying around, me, I máa fi làgàtà pa. Do you understand me? You have to make me understand the reason why I shouldn't.
Èmi náà dẹ̀ fẹ́ pa òòṣà.
As opposed to attacking each other or sending words. Abefe will not deliver your message because Abefe and Phoenix Oba are not like, she's not a
I'm not friends. Exactly.
Yeah.
messenger.
That's how Naimoli they throw sub.
Neither will Abefe revert back to you guys based on whatever it is that is going on.
Then tomorrow she go say, I didn't do anything, they came from me.
Do you understand me? So just explain to us, let us understand what is
Me, I just want to wait for me. My platform
Okay,
going on as
is my
okay. All right.
Ganusi that we are.
Let's just Abefe, sorry, my sister.
platform is my platform is for public, it is for fair hearing. My platform does not
Okay, all right, fine.
Do you understand?
take sides.
So ẹ
Abefe,
I'm just
má
Osha,
listening.
sọ̀rọ̀ ìjà àbí èébú ọ pé kíní kan ẹ máa yanjú yẹn láàrin ara yẹn kàn jẹ́ káwa understand so that màá lè stop àti máa fi làgàtà pa if not me ní stop àti máa fi ẹ pa ọ̀ làgàtà ẹ jẹ́ kó yé mi.
Osha, Osha. I understand. I understand you. I was gonna ask,
Naimoli not feel stop to throw sub.
but I won't put your name too for inside that.
That is her life.
I won't put your name for inside that
Oh.
Lagata,
Igba too now.
No, èmi tó bá fi mí sínú bátù ẹ̀mí àágbọ̀n.
Lagata, please.
Igba,
Lagata, abeg now. They go record that one now. They go use and drag it tomorrow. I beg, wait first, no vex, guy. Osha, thank you so much. But Mr.
You're welcome.
Sheima, 1 minute, I beg. Osha addressed me. Thank you so much. But it's just a quick one in summary because Mr.
Mhm.
Sheima wants to speak.
Okay.
I'm just going to say that I think it is okay when people are coming out with a narrative, be open, don't be biased, listen and try and ask for evidences.
Yeah.
If there is no evidence and the person cannot provide it, just know some people out of hatred or beef, people just hate you for no just cause. I know how many people that don't just like my guts.
Like you people did on Wunmi. So now they are doing it to you guys.
And really, I move on, I don't care, really.
Why are you complaining? Do you have any evidence when you keep screaming, shouting from one platform to the other that Wunmi buyed Mohbad?
But if your mind is clean, you'll be open to listen to all sides. Now, what I'm going to say is this.
Where's your evidence?
Phoenix Oba has accused me of having affair with Lagata.
Nonsense.
She also said there are other men that come to Nigeria that they sleep with me and pay me money, and she has the evidence. And I said she should bring it out, and I cursed at her.
Okay.
And that was on Lagata's page when I even played, I even heard it. I shouldn't. Sometimes I don't listen to people that are blocked.
Mm.
But some people will be like, "Have you heard what this person said about you?"
If you can't block the person, what will happen?
Because they come to ask me questions and I clear myself.
The person they call the cry.
Some people don't ask me because they know my stand. And I've said she needs to bring out that tape, the evidence of me and Lagata and the other men.
Yeah, we are not going to be the one to answer that because she didn't make that allegation on our platform.
But no, I'm not saying you should ask. I'm summarizing for Sha.
Okay, you're just putting that out there.
Not you. No, no, no. I don't send people.
And carry your fight, go give who accuse you now.
I'm bold enough to face who. It's simple. So I'm just saying briefly, now they've been cooking narratives.
Carry your plight too and drag Phoenix.
KD and Lagata's case, it's with the law.
Because what they are saying here, not your case. Now, like that case that they talk, you can't turn out to your own.
Let the law handle it. Sometimes as you are here like this, as I do here, they list.
Nay, can I just say something before you proceed?
So, my dear,
Before you
Who be your dear?
mm-hmm,
proceed, there is a saying that goes, "A clear conscience fears no accusation." Àbí allegation ni àbí ṣé mo gbà?
mm,
Yeah. Now, if there is
yeah, clear. No, fears no allegation. Accusation, allegation, both the same.
accusation,
Yeah, yeah,
education has come.
so now if there is an allegation on towards your person, right?
Shagata, what do you mean education is scam? Who are you not telling?
yeah.
And you feel that okay, this person is lying and what have you, you've outrightly called her out of it.
You see, Osha, you are not throwing that sub at. You are you learned than Osha?
You should not, and I repeat, me, yeah, if my conscience is clear and I know that I've not done this, I understand how painful sometimes some things could be when a lie is being peddled on you.
Mm-hmm, mm-hmm, mm.
I understand how painful it can be. I've been there, done that. I'm sure majority of us listening to you guys now can, as one way or the other, been in that position where they've been lied on. However, I can see quite a number of people Saying that did you or did you not sleep with Lagata?
You no go answer.
Once you've just said yes or no, or where nobody is going to judge you, it's none of our business.
They don't. No. Hold on. Wait. Wait. Are people Okay.
You don't even say yes or no. Konwa. Do you understand? Listen now, I'm arriving at somewhere.
Okay, I bet. Okay, Osha, I get you. Let me answer.
Listen, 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 listen.
She no go
Okay.
I'm arriving at somewhere.
fit any answer.
Do you understand? So me, if I no do something, yeah, sometimes it can be annoying, but I won't be pained knowing that I know I've not done it.
You dey laugh like mumu.
I may deal with that person that has lied on me, oh, but I will never be pained. Showing so much aggression, cursing, and all of these things sometimes may pass a wrong message.
Maybe that's the best way she can express herself.
Hold on.
No, I'm just saying, oh God, you
Hold on. Wait. No, Lagata, 1 minute.
For somebody
guys, will you listen?
Hold on.
who is articulate like her, that's not the best way to address it.
No, I get you. Finish. I get you. I get you.
Do you understand?
That's wrong.
I get you.
She's quite articulate, and I know she can put her words together,
Uh-huh.
Says Abefe that dragged him 3 days ago.
make it very blunt and straightforward. Do you understand?
Wait now.
So as opposed
I did not
You don't stop.
to as opposed
Lagata, you said since
You don't please
to
Abefe that dragged Temi.
now.
pé kíní ẹ máa máa fàágùn, ẹ máa máa fàágùn, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn
Did you hear me abuse? I fired you
It's okay, please.
yé wa sẹ́ wàláì.
Let's not expect.
for something hours.
I'm not even joking.
Did you hear me abuse now?
Please, I better now. Osha is still talking. Wait now. She said she wants to go get busy.
I'm not even joking. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn yé mi.
Lagata, 1 minute.
I'm completely lost.
Osha, Osha, Osha.
So I'm only picking a few bits and bobs here and there.
Osha, Osha, to make it brief for you,
Yes, my love.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, time ti lọ fà.
now from the angle you're coming from, I'm going to be honest with you. I've cleared it severally, but I understand that not everybody are fast. Some are slow thinkers. So for those who don't understand things, they only know yes or no. Now, I will say it here again. Lagata and I, Naimoli, never, never, never means no. Absolutely never.
You don't do. No, we don't hear.
In capital letter.
Lẹ́yìn o ti ń fàágùn jù, a ní o sọ yes or no.
I've ẹ jẹ́ ń fà á, ẹ dúró, mo máa ní no, ó tì, ẹ máa gbọ́ o, no, ó tì, nada, nada. Whatever language you bear, you understand that it is no. I mean, never, never in capital letter add anything close to even kissing, not to mention sex. And the same thing goes to Baba Mohbad, where Papariano lied on me.
Exactly. You not come and come deny am now.
Never, no. And that's on period.
Oh my God, lẹ́yìn lẹ́yìn ṣé ẹ ò ń ṣe newscaster ni?
Can we move on now?
Àní o sọ yes or no.
I have said it and I've cleared myself
Èwo tún ni bàbá oníbàbà aṣítà bọ̀ mà ní
Guys,
in all narrative.
bàbá ó tún lọ yìnbọn fún bàbá oníbàbá
check, no, no, not you guys.
Oh yeah, let's move on.
Listen, listen,
Let's move on.
Lagata, please, can I talk?
Mr. Sheyman, Mr. Sheyman, in all narrative, I am saying it calmly now.
Move on, please.
In all narrative, Osha, Naimoli, I've not had sex with Lagata or Baba Mohbad.
Jọ̀ọ́ flag show me o.
So that's it.
SEX. Don't call it for what it is.
Wàá sọ pé ẹ lára yín, ẹ lára yín, làgàtà láìlẹ́kùn kò láìlẹ́kùn, yes or no.
Let's hear from Osha
Whatever, you can go translate it to those that are slow. I've said it. No, I've never. And that's the period.
Can we have Mr. She? Can we have Mr.
Nine.
Sheyman? Can we have Mr.
Ó yá.
Sheyman, please?
Let's hear from Mr. Sheyman so we can move.
Yeah, gentlemen, guys, good morning. I greet everybody. Can you guys hear me now?
Yes, we
Yeah, we can hear you
I
can hear you,
clearly.
hear you.
sir.
Okay, awesome.
We can hear you.
Thank you, everybody. I came in a little bit. Sorry, I'm making some. Oh shit, my scrambled egg is getting. I came in a little bit late, and the thing that I met, and I think is the same thing I've been seeing for some time on the internet, based on Oron Lagata or She Lagata. You understand? And what I keep asking myself, I don't understand what is going on. I don't know what people have taken themselves to be on this internet. That people are, I'm confused, guys. I'm seriously confused because it's like people have taken themselves to be judged, to validate people's personal life, to get involved in things that are personal to people. Okay, let's take it. Let's say Lagata is doing everything that he said I'm doing. I heard Abefe. This is the first time I'm seeing this face. I don't know who is Abefe until today because I don't go around. I'm sorry. So now that Lagata wọ́n sọ pé ẹkùn wà fáwọn èèyàn kíní kan kíní kan.
That's
Okay, what is I want to know. Let's be sincere. If not for this internet, this access to internet has caused a lot of trouble in the world, and it's terrible. It's really bad.
Abi o.
Because okay, what is the problem with that? Okay, Lagata ti bá Àwọn ọmọ mi wà around mi fẹ́ máa sọ òyìnbó jù.
Mr. Seyi man, ẹ jọ̀ọ́, ẹ bá a béèrè lọ́wọ́ Làgàtà,
Àgàtà ti bá
Osha
ṣó sọ bẹ́ẹ̀
Ẹ jẹ́ kí
ní sùúrù, oh,
tó fi mo fẹ́ mọ̀.
Mr. Seyi máa parí, ẹ jọ̀ọ́, please, please, ẹ jọ̀ọ́.
Osha. Osha ní sùúrù now.
So Lagata ti bá ẹni báyìí sùn, ó ti bẹ́ ẹni báyìí sùn. Ok, ó bá wọn sùn. Kí, what is the issue?
Okay, sir.
Àwọn tó ń bára wọn sùn, ẹni sùúrù, please.
Kẹ́ tó next question, sir. Kẹ́ tó next question.
Yeah.
Now, that information is not for public consumption. Kò yẹ kó kàn wá.
Why not?
So why are people
But sir, the moment he brings it on social media, the moment anybody brings that topic to social media, they have given us all an open invitation to talk about it however we damn well please.
You lie.
Ó ti kúrò lọ́wọ́ Lagata.
So did the party bring it?
Now, we, Nelly, hold on, hold on, please.
Did the party bring it out?
We, àwa la máa wá set standard, moral standard, tá a fẹ́ fi judge ọ̀rọ̀ yẹn, bóyá ó dáa àbí bóyá ó wrong.
Hey,
Ẹ jọ̀ọ́, ta lẹ́yìn
My own moral
I will let
department wo lẹ́yìn wà,
standard,
you finish o.
Abẹ́fẹ́? Department wo lẹ wà?
my own moral standard, ó máa yàtọ̀ sí tiyín.
Can I finish?
Abẹ́fẹ́, department wo ló wà?
While it might sound, ẹ má bínú sir, while it might sound okay to you, like it's not a big deal, it might be a big deal to me. Sure, ó ti yé yín?
Why?
Bó ṣe rí nìyẹn, sir.
Why? Is Lagata your son? Is Lagata your cousin? Even your cousin.
It doesn't have to be. It doesn't have to be.
Even your cousin. Mo rí pé ìlú òyìnbó ni ẹni ń gbé. Even your cousin will tell you to fuck off. Nílùú òyìnbó pé it's my personal life.
Mr. Seyi, if I bring my personal topic, if I bring my personal life to the public, anybody can talk about.
So I don't know what is going on here.
If I like, I tell them to fuck off a million times.
Ẹ bọ̀, ta ló ta ṣé mi mo gbé personal life mi wá sí Abẹ́fẹ́? Ṣé mi mo gbé, ṣé mi gbé Abẹ́fẹ́?
now, did I bring it out?
Hold on.
Lagata,
Did he bring it?
Did I bring my personal life to the public?
Lagata, anybody that brings, if your topic becomes a public conversation,
Or even if it's a lie, even if it's a lie.
And that means
Lagata,
whether it is,
all what we are saying here is rubbish.
ẹ jẹ́ kí let me finish.
Go and ask the people that
Mr.
Guys,
Seyi,
brought the rumor there.
can you guys let me finish my thoughts?
whether it is the truth or it is a lie, it has come to public.
Let me finish my thoughts.
No, no, no.
Okay.
I want you to, I definitely want you to finish, but you're asking pé ta ló fi wá ṣe judge, and I'm giving an answer to that.
Yes.
So that's my answer.
I will answer. I will finish. Okay, let me say this. Let me tell you something.
Oh my God, it's funny, man.
Ẹ jẹ́ ká àwa tá à ń gbé lóyìnbó. Let's be sincere to ourselves. Ọmọ yín tó wà ní college, ní high school, Tó bá ṣe nǹkan, mo ń sọ nǹkan kan lórí platform the other day. Àwọn èèyàn fẹ́ kí àwọn ọmọ wọn chat. Tá bá dẹ̀ rò ó, tí n bá sọ fún wọn mi pé, "Are you stupid?" Adam náà wà ní no. Ìgbà kan ní kọ́kọ́ ń bí mi, but later mo wá rò ó, because nǹkan táwa use mọ́ bá ṣe grow up nìyẹn pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ padà sí òbí wa, a gbọ́dọ̀ dá wọn lóhùn. Kò disrespect mo béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ ló dẹ̀ dá mi lóhùn. It took me time nítorí àwọn pé why tí mò ń fẹ́ máa ṣe bẹ́ẹ̀ pé bọ́mọ yìí ó ń dá mi lóhùn nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn, but because báwa ṣe dàgbà, bó ṣe bring back up, á dàbí insult lójú wa. Mo béèrè ẹ̀ pé, "Are you stupid?" Ó ní no. Kí ló ṣe? Ṣó disrespect mi ni? Ṣó gbómi lẹ́nu ni? No. So now a mọ̀ pé tí anybody bá ti pé 18 years, you have the right to do whatever f you want, except nǹkan tó bá lòdì sófin, tó fàdíyà, tó bá èèyàn lò láì mo fẹ́ máa mo wà ń sàlẹ̀, mo ń sọ oúnjẹ, so mi ìfẹ́ lọ sókè, so mi ìfẹ́ káwọn máa gbọ́ nǹkan tí mò ń sọ, mi ń sọ Yorùbá. Tí o lòdì sófin, ò fàdíyà, o báyọ̀ sùn ní tipátipá, nǹkan tó bá wù anybody, mi ò mọ nǹkan táwọn èèyàn wá fira wọn. People have want to get it twisted o. This thing
So they disconnected themselves from the live, or maybe Lagata's life disconnected, or maybe I don't know what happened there. Osha, hold on, jẹ́ kí n gbé wálẹ̀ kí n wá wò bóyá ẹ̀yin èèyàn ẹ̀kọ́ bá mi lọ. Let me see if there's a chance to co-host again.
What happened? You went to
Host live with Lagata. Continue. So let's see if
Mr. Sheyi,
nonsense on very nonsense people tí wọ́n ní issue, personal issue.
Mr. Sheyiman, yeah, Mr. Sheyiman,
Yes, please let them be talking.
Mr. Sheyiman, be clearing it today.
Kí Làgàtà sọ pé òun ní ẹ̀pọ̀n fún àwọn tí wọ́n ní tí wọ́n nọkọ, and so what?
He can Mr.
Ẹni tó bá gbé ẹ̀wà bá Tọ́jọ́ agree láti ṣe.
Sheyi, Mr. Sheyi,
What's the issue here, for God's sake?
Mr. Sheyi man, Mr. Sheyi man, Mr.
Yes.
Sheyi man. Me clearing this one was cursed. When the Papariano started with that Baba Mohbad incident, I came out, I did a live show saying nothing like that. When they were asking, I said, go and ask for evidence. They said I did it.
You did not say no.
Yes.
You were laughing.
They said I did it.
You say yes, you are pregnant.
No. Now, yes and no. Ask for evidence, right?
You were laughing. Kokokoko. You did not say no.
Should I put cheese
You did not
After a while, when people,
on the egg for you guys?
deny.
wait, wait. After a while, when people discovered the truth that some people came to talk to me. They were not like, they too, they were wondering that they believed him and they felt stupid for believing.
Where is that shredded cheese?
Now, you don't, I looked at it that again, another drama is coming. And they were saying, why didn't you clear it? Why didn't you clear it?
Exactly.
I prefer coming to say, okay, she's asking question or she's asking direct. I've answered you appropriately. But going forward, if you choose to go on with the narrative and mess with your mental health, it's none of my business because lẹ́yìn yìí, wait, let me land, please.
Okay, Nay, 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 hold on, hold on. No, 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 no. I don't want you to throw words at us.
Abefe. Not you. She's not
I feel like
No, I'm not trying anybody.
referring to you now.
no, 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 no,
Anybody.
She's not
I'm not saying you.
no, no, no. Hold on, hold on.
referring to you.
I didn't mention anybody that is guilty going forward.
So because we have people who are no, we have people who are listening to us, and we have to be careful the kind of words that we throw.
Yeah. Okay, Abefe, please.
And I really don't want because I feel like
Can I just
Sincere, I'm the first. She has not said anything wrong
can I
Mr.
now.
Sheyi, I'm not
I haven't said
What has she said wrong?
addressing you, sir. Mr. Sheyi, I'm not
anything, and I'm
hold on.
addressing you, sir.
warning.
What has she said wrong?
I'm just saying going forward.
I'm not addressing Mr. Sheyi. So, Lagata, hold on.
Abefel, she's putting an advice out there because Abefe, hold on, please.
Let me quickly say something to Nay. Nay, no, hold on, Lagata, hold on now.
Abefe, hold on. Abefe,
And see, I have to be quiet for your people to speak.
oh
So hold on. So Nay, like I said this to Lagata, nobody is under any obligation to come here. In case you don't know what has happened today, let me brief you because I think you guys are seeing things from a different perspective.
no, she knows. She understands. Abefe, please.
Now, somebody, listen, hold on, Lagata, please hold on.
Let us.
So we came on, I did my life and so certain people joined me and they were sharing what was happening with Lagata.
I do have a program today. That's what I'm saying.
I was streaming something, they came up and they shared. Now, what I said was, because what I do is fair hearing. I don't hear one-sided conversation and make it and have an opinion. I like to hear from A, I like to hear from B. When they came here and they said what they said, I asked them a few questions. They answered me and they left. And then I said, everybody said, bring Lagata, bring Lagata. Okay, if Lagata is open to come in here, let him here. Now, what we are doing here is giving Lagata a fair, it doesn't have to be here. But we have heard from one side. We can form an opinion based on that. But we are not doing that, and we are giving him the opportunity. If he wants to talk about it, to talk about it. And that's what we are doing here.
Okay.
So I kind of find it a bit offensive when people then come up here and say, who made you a judge?
Mm.
Who made you a clinical? Why are you talking?
No, but
If people are,
You shouldn't be offended.
Abefe, you are misconstruing. See,
you can't come on the live
Abefe, you should not be offended.
Mr.
Why
and then say to
Sheyman,
are you offended?
me, people who
let me explain something to you.
Is anybody insulting you?
made us a judge. You can't do that.
Abefe, can I talk?
They've not insulted you. Why you should not be
Abefe, please. Abefe, hold
No, you
offended.
on.
Mr. Sheyi, when you come online and you say something like that, that's very offensive in case you don't know.
Yes, yeah. No, they've not insulted you.
It is, you don't have to insult. I didn't say you've insulted me.
They've not insulted you.
I just said that I found that your statement offensive.
But it's the truth.
That's all. I'm not saying you insulted me, but it's offensive.
But let me tell you, but it's the truth, Abefe.
It's not the truth.
Let's be sincere to ourselves. It's the truth because now is it that
It's not. And you used your children as example.
ṣé Lagata ni Baba Mohbad tó kó $24,000 jẹ?
Mr. Sheyi, you used your children as an example, and I'm going to give you a moral standard.
Did he fraud the
Even though I am raising children in diaspora, I am raising children who are Africans. I am raising children to understand our culture and tradition. I will not tell my child, pé sórí ẹ̀ ò pé, kó wá ní no, wọn ò bí dá. Wọn ò bí dá.
Ṣó bú ẹni?
I am raising kids who are, I am raising, Miss Sir, I am an
Ṣó disrespect ẹ? What are you talking about?
Can we, Abefe,
African woman.
Let me tell you something.
I am an
can we not bring personal?
What are you talking
African woman, and I am
Can we not bring?
about?
raising kids who must
Can we not, Abefe,
No,
respect.
Abefe, it's only you that's raising kids.
I
you are raising
Calm down.
am raising kids who must respect our culture and tradition.
timid kids that will not be able to that are not living in Nigeria, that will not be able to live in the environment where
As Africans, there are certain things our children need to know that they
Abefe,
they are and be able to challenge people.
cannot do.
Abefe, let me tell you.
The environment I raise them does not take away from their culture, their tradition.
That's the kind of children you are raising in wherever you are. That is not culture.
It will never
That is not culture.
Abefe, Abefe,
take away from that. So I didn't
That is not culture.
Abefe,
agree with you, but I did not argue it with you.
That is fear. You are putting fear in their mind.
Abefe,
That is not culture. That is fear. You are domineering.
Abefe, Abefe, let me tell you.
You are putting fear in them. That is not our
I am not putting fear.
Mr.
culture.
Sheyman, Mr.
It is not fear.
Sheyman, hold on, please.
Fear is not a culture.
Hold on.
So tell my child, are you okay?
Give them culture about
Question.
We,
Nigeria.
I just want to ask one
Yes, I'm okay.
Give them culture.
question.
Teach them
Mo sorry,
I want to
about our culture and our tradition.
Please, I want to ask a question.
Not putting fear in them. You are putting fear in them.
Anyway, Lagata, let's go on.
That is not a culture.
Can I?
Let's go on to the
Can I? Can I?
Please, I want to ask a question.
conversation, please.
Lagata, beg. I just want to ask a question. Abefe, Mr.
Ṣé Lagata kówó jẹ ni that is in court?
Sheyiman, dúró.
Lagata, I don't know why you are answering all these people. You are not in court.
No, no, no. Mr.
Mr.
Sheyman.
Sheyiman, ẹ jọ̀ọ́, ẹ dúró.
You have not embezzled. You have not defied anybody.
Yeah, yeah.
What have you done?
Anyway,
Ẹ jọ̀ọ́, Mr.
Báwọn bàbá Mohbad tó kówó jẹ ẹ ṣe gbé sórí kíkẹ́ máa bèrè owó ọ̀rọ̀
Sheyiman, 1 minute. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ lè lọ, ẹ̀yin lè lọ bèrè lọ́wọ́ bàbá Mohbad.
lọ́wọ́ ẹ̀. You are not doing that.
Sorry, sorry, sorry.
Ẹ̀yin lè lọ gbéra yín lọ kẹ́ lọ bèrè lọ́wọ́ bàbá
What are you
I want to ask a
Mohbad.
guys doing?
question. Ẹ jọ̀ọ́, I want to ask a question.
Lagata and Naomi, I blame you guys. I blame you guys.
Yes, I accept it, please.
You guys are adults.
I beg.
You guys should let all these people be saying whatever they want to say. You are not answerable to anybody.
No, I do.
You are an adult. Whatever
No, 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 no.
Mr.
happened that is consensual between two people will remain that way as an adult.
Sheyman, Mr. Sheyman, Mr. Sheyman, Mr.
Mr.
Sheyman.
Sheyiman, 1 minute. Ejo, 1 minute, please, please.
Hold on. Hold on, Ejo. Ẹ má bínú.
Lagata, 1 minute. I beg you.
On top another man matter.
I'm going to mute, please, 1 minute. But Abefe, you were saying, what Mr.
When I want kill una sef.
Sheyiman was explaining when he said, oh, you have children and all that. But I want to ask a question from a lot of people because I do mind my business, really. There are some things that you can say, oh, it's in the news and it's for the law, it's this, it's that. But some personal things. I want to believe that while growing up, except maybe there are some families that they didn't train. And I'm going to say that I think if people are not imbibing that in this generation, they should start doing that. There's what they call mind your business. Now, when some persons bring stories to you, I'm sure a lot of us were trained to ignore some stuff they call rumors, bad gossip.
You mind your business. Now you dey TikTok every day dey shout. Say Wunmi kpai Mohbad.
Mm.
I'm sure they trained some of us that. But a lot of you, not you per se, I mean the people on this J4M Black movement, TikTok movement, don't really use their nose to breathe. They use it in poke-nosing.
It's you see, it's the same thing on both sides.
And that is bad.
Naimoli, it's the same thing for people who were not also
No, no, it's not on both sides. I don't, you don't see me.
Abefe,
Hold on.
invited into.
You don't see me. Hold on.
why?
Let me land.
There's no need for defensive.
Land, let me land.
It's just a general talk.
Hold on, please. Hold on. You don't see me.
I know. I mean, it's a general talk.
1 minute.
I'm making sure she knows that it's on both sides.
You don't see me. No, no, that shows, no, it shows a lot of face me, I face you gutter behavior. I'm sorry. You don't see me going to go and poke nose.
That is you now. You are describing yourself.
Oh, this one and this one had this. Now I'm going to make a reference. There was a time I was an analyst. Somebody sent this ladies drama that happened last year. And when I listened, I'm like, it's none of my business. They had fun. Both of them are beautiful. Their body parts are beautiful. And I moved past it. But if I'd condemned out of bitterness, out of gutter behavior, out of baboon, face me, I face you character, I would have continued to speak about it. You would never see me on the platform talking about shitty things that does not concern me. My country wasn't used.
But Naimoli, have you ever gotten involved in
So I think
He's not
something?
people need to learn.
referring to you, Abefe.
Naimoli, I know, oh, Lagata, I know she's not talking to me.
He's just talking in general.
Why would she be? I'm just asking. We're having a conversation now.
Okay.
So Naimoli, have you ever gotten involved in a matter that does not concern you personally?
Have I ever done what?
Yes or no?
Yes, the main source of people contacted me.
So are you now going to say that? Is it safe to say that is a gutter behavior?
The main people, the main characters, no, the main characters contacted me, not a third party.
Will you say that's a gutter behavior? Why is it not?
Now, when the main contact, we are talking, yes, I put my mouth. But when it does not concern me, a third party, ole dole, ode, it's none of my business.
Naimoli, did Baba Mohbad contact you personally? Nay, did Baba Mohbad
Abefe,
No.
contact you personally?
anyway, we are not going through that route, please.
Now that is on. Wait, no, let him go.
No, we're not.
Wait, hold on. Lagata, you don't say. Let me tell you now. That was on the news.
We are deviating. That's what I'm saying.
Hold on.
Ah, una don deviate since now.
Lagata, 1 minute, please. That was on the news. A murder case.
On the news.
People came out and they alleged murder.
Do see as she dey shout like mad woman.
People came out screaming.
Are you sure you
I
But you
are okay?
screamed as well.
just said people can talk about it and keep it like Nay, but you don't Nay, stop screaming.
So that is off. No, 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 no. I am talking about personal life. I'm talking about personal life.
Nay, Nay,
I'm talking about
He's talking about personal life.
anything, Nay, anything that makes it Nay, now hold on.
personal life, about affairs.
Anything that makes it anything that makes it
So I think you are not understanding so many things. You understand?
She
Abefe,
Baba Mohbad came to the public
really doesn't understand things.
Abefe misunderstand.
to ask for help.
She's misunderstanding.
No, no, no. I don't even care about Baba Mohbad.
It is a public thing.
He wasn't really the one that came out.
Mohbad was a celebrity and somebody was killed.
People found the story. No, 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 no. It wasn't really.
Every
Mr.
No, no, no.
citizen should be
Mr.
Sheyi,
Sheyiman, Mr.
interested in that.
Mr. Sheyi, ẹ sound bẹ́ni pé àgbàlagbà ni yín, but àgbà yín ò tó lé sà.
Sheyiman, Mr. Sheyiman. No, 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 no. One came out, excuse me. One came out saying what the industry got, and people put in their mouth. And when they saw the funeral video, we put our mouths in it.
Lágàtà ṣó fẹ́ ká continue ọ̀rọ̀ wa àbí báwo? Because we're not, I'm not,
But you are the one taking it to justice and all of
So you don't come. Wait, 1 minute, 1 minute,
no,
Naimoli, please, can
Lagata,
we're
you wait?
1 minute.
not taking any
I'm going to
Naimoli, can you wait, please?
conversation to justice.
brief up.
It is not about justice, but it is just saying that when a matter is brought to public,
Naimoli, can you wait, please? Can you wait, please? Right. Naimoli, please wait.
Abefe, can I talk?
Whether it goes to the news, it comes to social media, it comes on the internet, anybody can talk about it.
Abefe, can we scrap justice for Mohbad? This is not just this is not justice for Mohbad. No,
Make
And that's
no.
it about it. I will tell you clear.
Can we please?
No, that's it.
Can I talk, please? Thank you. Right. Abefe, sister me, I know a lot of people are saying, why you answering questions? Why you answering these people? This, that, that, that. You understand? Like I said, and like hold on, like you have said as well that you know nobody's obliged to anything, right?
Nobody is saying that here, but okay.
At the end of the day, we all are adults, yeah. But what we are saying here is what concerns people with their own personal life is what we are saying. And let's go back to what we are discussing. We are here to expose Phoenix Oba with all her lies. And now, Phoenix Oba said that she has never, ever called me or give me any missed call when she was giving her submission. Right. So remember, no, I'm not talking about your platform.
She didn't say that here. I don't think she said that here.
I'm referring to things she has been saying when I ignored her. You understand? Which I've been ignoring her. And sometimes I wanted to ask Victor King earlier, when he was accused of sleeping with a married woman, how did he feel? Because this is the first time I'm witnessing such, right?
Hey.
How did he feel? And we cannot tell people.
So when was he accused of sleeping with a married woman, and who is the married woman?
Well, it was. I mean, you can answer that question because I heard it.
No, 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 no.
Right?
You can't. We don't know. You can't do that. You just ask.
I heard it now, Abefe.
So if you ask him now, if you ask Victor now, Victor can answer.
Hold on. Yeah, oh, that's what I want to ask. That's why I said I want to ask him. I want to ask him.
At what point was I ever accused of sleeping
But who is the married woman and when?
I want to ask him.
with
That's what I wanted to ask him because I saw somebody mention.
At what point was I accused of that?
Hold on, brother, please. I'm not attacking you. I'm just
There has
No, I'm asking you a
asking.
never been an allegation of Victor sleeping with a
question.
Hold on, Abefe. I'm not talking to you now.
married woman with any evidence.
He's here. Let him speak for himself now.
Can you let me speak for myself, Abefe?
Mr. King, I'm not attacking you.
Please. No, you can't.
Okay, let me, I said I heard. Like I said, it's none of my business.
You did not hear.
It's your personal life. But I heard, I saw someone type in the comment section here, and that is why I asked. You see how you reacted now?
Okay, so
Hold on, bros, please, please, Baba.
no, I did not react. I asked you a question.
No, let him answer.
You jump up straight away now.
No, no, no.
They put it out there.
I did not react.
Hold on. They put it out there that he slept with a married woman. It's in my comment section here. Somebody is typing it. So wait, please. I just brought that up not to attack you, brother. I just let you understand.
No, I am. It's not a problem.
Hold on now.
No. I am asking you a question.
Hold on, brother.
Who and when?
I'm. Oh, hold on now. Let me land. I said I am reading it it's on my comment section right here.
Okay.
Right when he had issues with Yeye.
Lagata stole $300,000 on Justice for Mohbad.
For Mohbad. Oh, yeah, answer.
Now so
Ask him if he gave Nelly.
Abefe, can we?
Abefe, can you leave
We are not here for justice for Mohbad,
Lagata,
that?
please.
they said you stole 300,000 from Justice
Don't sway from no.
Abefe, why are
Don't leave that
for Mohbad.
you trying to
You are being defensive,
alone. You are
divert the attention?
and that's too long for you to
swerving away from fact.
And you are reading that now to do what?
say, sir, on the comment section. You can No,
Wait.
Imagine.
it's not even on the comment. It's not even on the comment because that's too long a statement that can fit in.
Lagata took money from Wunmi,
Nehi, you can't
300,000. You can say
8,000
Lagata,
something that because
pounds.
Lagata,
You cannot say that.
It's too long. Type it. Type it, and you will see what I'm saying. Type it. It's too long.
Nehi, Nehi.
I'm typing as you're talking.
Somebody wrote that full statement twice. You cannot say that for a fact.
No, you know they're not just idiots.
Lagata,
I can.
So what I
You can type it.
please go ahead with your question.
All right, all right.
Let Victor answer the question.
Look at what somebody wrote now. Lagata took
Go ahead with your question.
Victor King, like I said, it's none of my business.
money from Wunmi, 8,000 pounds.
Yeah, but I just said I hold on now.
No, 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 no. It's my business. I can give you as a business.
I heard it. I heard it in my it was written in my comment section, right? But let's put it this.
Did you hear it or did you read it in your comments?
Let me. I'm reading it. I'm reading it from my comment
Okay,
You read it.
section. I said that.
good. I want to understand the precept.
You're just trying to jab. It's all right. You understand? But I'm saying I've said it to you that I told you.
No, I am. See, when you he who assert must prove.
Listen, listen, listen.
You said it before.
There's no need for that. I have told you that I'm reading it in the
He just read
So what is the question?
comment section.
it in the comments, just like I read that. It's okay.
Excuse me, I got to speak at this point. I got to speak.
Right.
I just want to
So now let's
No,
address Mr.
go back.
what is the question,
Sheyi.
Let's go back to
Lagata?
Mr. Sheyi,
Ejo Lagata,
let's go back
you can't
What is the
to the topic.
claim
1 minute. Somebody wants
question?
living abroad and saying
to speak to Mr. Sheyi.
No, can I finish my submission, please?
it's nobody's business, this and that. Of course, it's nobody's business.
I'm talking. Why you interjecting me?
But if
Wait,
I am talking.
Lagata has consented to come here, then it's everybody, the 485 people on this platform, it's their business.
I am talking. Why are you interjecting me? I am talking. I am talking. Can you let me finish my submission, please?
There's a reason why Lagata came. Lagata came to defend himself.
Can you let me finish my submission?
Let him do so.
Can you can you Please,
Lagata is not a small boy. You're coming here Chiding him, saying, "Why did you come here?" Why he knows why he came here. He came to defend himself. Why you not letting him do that?
Can I finish?
And now you're saying you called your son.
Can I finish my submission?
They say, "Lórí ẹ̀dá, we
Can I finish my submission?
Ẹ ṣé o.
replied you." That's your business. We so if
Ẹ ṣé sá
Can
about advice lórí ẹ̀ sìn, we have put our nose into your
o.
I finish my submission?
business.
Can you
Lagata, hold on
You can't
let Lagata talk?
now.
be doing that now.
I am talking though.
Lagata, hold on.
All right, I'll let you talk.
Because when Mr.
Okay, I'm
Yeah.
Sheyi was speaking,
sorry. I just had to say that.
Well, I'm talking. I'm being interjected.
Lagata, when Mr.
It's not.
Sheyi was speaking, I kept quiet now. Don't do that now.
Yeah, but when I'm talking, decorum, right?
Yeah, but it was the one talking.
I've been quiet as well.
The problem is that everybody want to talk.
Oh yeah, okay,
So it's my turn
Disturbing people, please
go ahead.
to talk, right?
let him talk to me.
Right. Now,
Mr.
I don't like the fact that you are interrupting this conversation.
Left, hold on.
Abefe, going back to Phoenix, right?
Lagata, má bínú jàre, talk to me.
This is our chat.
Ah, hold on, Lagata, you have gone to Phoenix.
Lagata, no, no, we will not skip that. We will not do that.
No, Abefe, Abefe, Abefe,
Talk to me.
Lagata, Lagata,
Abefe.
We will not do that.
Lagata, Lagata, Lagata.
Oh my God.
I'm calling Lagata. Pause.
Jesus Christ.
Don't. Not relevant.
Wahala.
Lagata, for now. Hold on.
All right, Mr.
Lagata, your madam has spoken.
Victor King, right?
Oh, oh yeah.
Yeah, please, let's go ahead with our conversation.
The question, let me rephrase my question to you, right?
Go ahead, please.
If you're being accused or lied upon and the way, put yourself in that shoe right now. How am I in the best position to tell you how to react or what to say or how to respond?
Okay, so first of all, two things I would like to say to you. First of all, I've never been in that show, so I don't know how to react and I can't advise you how to react.
Abi o.
I'm not asking you, I'm not asking for your advice.
Second of all,
Point of correction. I'm not asking.
I'm telling you, I don't know how to react. I've never been there.
Okay, that's fine. That's answered the question. Let's move on.
Hold on. No. Wait, do you ask me a question?
If somebody lied against you, how do you
I
You asked me a
react?
just
question. Can you let me answer?
Mr. Sheyi, ẹ mute jàre, ẹ jẹ́ kí ẹ ṣe bàbá.
I am not asking you, I'm not asking you, I'm not asking you for an advice.
You asked me a question, let me answer.
What I said was, have you ever been in a position?
You asked me a question, let me respond. Stop gagging people up, dude. I'm not a listen.
Have you ever been in a position? Have you ever been in a position?
I've just said it. I've never been there.
Okay, fine. Okay, Sefini, let's move on.
I've never been there. Okay, so hold on.
All right.
You're gonna listen to me. You asked me a question, so let me respond to your question in the way I want to respond to your question.
You have responded. I'm satisfied with the right.
No, I've not responded. You are not going to. I'm not a child. You are not going to tell me how to respond. So you asked a question unprovoked.
I'm not telling you how to respond.
I wasn't even here. You came and mentioned my names. I'm here. So you asked a question, let me answer you.
No, I mentioned I ask you a question.
Dude, let me answer you.
Based I get hold on, hold on, hold on, brother.
You asked a question. I told you to let me answer you.
Okay, go ahead.
Thank you. I have never been in your predicament. I don't know how to react to you.
Abi o.
Okay, agreed. Fine.
Let me talk. You are not, oh God, let me talk.
Victor, ìwọ máa sọ̀rọ̀ lọ, you just go
You've answered the question now.
Let me
ahead.
What kí làlàyé tó fẹ́ ṣe?
talk. No, I have not answered your question.
Ó ti sọ̀rọ̀ náà.
I have not.
Àlàyé wo ló fẹ́ ṣe? Ó ṣáà ti sọ̀rọ̀.
You cannot
Àlàyé wo ló fẹ́ ṣe?
No, no.
determine how I'm going to answer.
So he was going to go further and say that he
No, now you asked for me.
Make una ask me
I am
was never going to
all this new
going to answer
come on and tell
question.
you the way I want to answer you.
people, "Pé ẹ máa dó bóyin pa, ẹ máa gbó bóyin bọ̀." That's what he wanted to say. I have never been in that predicament.
I will answer you the way I want to answer you.
If I ever was, I'm not going to double down and say pé alóyin lẹ́pọ̀n ni mí, èmi ni kíkan.
Tọ́ba ṣábẹ́ yín ó máa rùn. Ẹ kí ló kún ẹ̀ tí bá sọ bẹ́ẹ̀? What's your problem with that?
I will answer you the way I want to answer you.
But that's how I would react. You asked him how he would react.
That
Lagata, leave these people.
That's how he would react.
how is that?
Mi ò dá
How look
Lagata, is this your
sọ̀rọ̀ yín. I was not
at me.
show? Is this your show?
even here.
Drop everybody and leave or leave this place.
I will answer you the way I choose to
Abefe, Abefe,
These people, everybody will start
answer you.
Abefe.
putting mouth on your body and start putting mouth
Can we drop everybody and just
Mr. Sheyi, ẹ̀yin gangan lẹ dá
things are done at their
I
wàhálà yìí lẹ̀, Mr.
and
can I drop
Sheyi.
I will leave
Abefe?
Because Nelly was here
I'm
place.
and we were having a civil conversation.
going off.
You, Mr.
I will leave it.
Sheyi, ẹ̀yin gangan lẹ wá dá wàhálà yìí lẹ̀.
Yes. Mi ò dá wàhálà lẹ̀ because I'm telling you the truth that I'm telling you the truth that people are adults.
Àgbà yóò tó lé, ẹ̀yin lẹ dá wàhálà yìí lẹ̀. You are not. You are just speaking. Yes, Mr. Sheyi, you did not speak a
You cannot put your
Abefe,
single truth.
mouth in people's personal life.
Abefe, can we Abefe,
And
Because like it or not,
can we Abefe,
on the comment
people were
Abefe,
section are typing that.
beginning to at least hear
And I said the
Abefe,
what Lagata had to say.
truth. But you guys
Abefe,
Ẹ̀yin yìí gangan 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 lẹ wá da
want to make yourself relevant
Abefe,
gbogbo ẹ̀rú.
on this internet for nothing.
Abefe, Abefe,
You want to start
Ẹ wá ń fáwọn ọmọ yín ṣe
Abefe,
speaking on people's life.
example, ẹ wá sọ fún ọmọ yín pé sórí ẹ̀ pé wọ́n ní yes, orí òun pé.
Abefe, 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 you are very
Ìwọ ló ń tọ́mọ ẹ, èmi ń tọ́mọ, mo
Ẹ jọ ẹ
biased now.
tọ́mọ mi dáadáa. You cannot tell me how to raise my children.
bọ́lẹ̀ jàre, ẹ kọ ẹ
Abefe, you are
You
máa lọ, ẹ máa lọ, ẹ
very biased
are raising
máa lọ jàre.
now, right?
timid children in the environment that they cannot be able to stand up for their rights.
Why are you making this about you?
That is what they are doing. And I will leave you here.
Listen,
Ẹ ṣé sir, thank you.
Can we drop
You can leave us. Ó dàbọ̀.
gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fà ẹ́.
everybody? Abefe, can we drop everybody, please?
Lagata, you will hear me. You call for me, you
Can we drop everybody, Abefe,
After your Mr.
are going to hear me.
Sheyi has finished.
You call for me, you are going to hear me.
Abefe, can we drop
You come for me, you
I
everybody, please?
go collect.
insist.
No, let Victor finish now.
I will no,
You don't want to hear about.
You sent for me. I was not even here.
I literally heard no, no, don't do that,
Victor, Victor,
Mi ò dá sọ̀rọ̀ yín.
Lagata.
Mi
Mo gbọ́
Victor, you did.
ò dá sí
How?
I will
Victor was on your
In what way?
respond to you the way I want to respond to you.
platform. Victor was on your platform abusing me. Look, I don't care. Look at
Were you here?
Oga,
me, yeah?
Were you here at the time?
Hold on. Hold on.
Àtìgbà tó ti débí, has Victor been rude
Jẹ́ n play ẹ̀ fún
no, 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 no,
to you?
ẹ, jẹ́ n play ẹ̀ fún ẹ kó gbọ́ fúnra
Abeke, can you please not make a
So why
ra ẹ̀.
difference for me?
did you not come out,
Lagata, since you have been
Jẹ́ kí n
Is
open your
here,
that
play ẹ̀ fún ẹ kó gbọ́.
life and abuse Victor on
Victor said anything
why you just make that unfounded
that case?
Jẹ́ kí n play ẹ̀ kí n
statement?
Why did you wait till today and
gbọ́ fún ẹ. Jẹ́ kí n play ẹ̀ kó gbọ́.
Lagata, my
Is that a
start using
Jẹ́ kí n
question
reason why you made
play ẹ̀
Victor as an
is, since you have been
kó gbọ́.
said
here,
excuse when Victor did not say anything to
Jẹ́ kí n play ẹ̀ kó gbọ́.
Lagata, 1 minute.
you?
Give me permission to
for me?
Abefe,
do that.
No,
For me.
Lagata,
Victor has to speak. I'm not hearing anything.
Lagata, Lagata, 1 minute.
Let Victor speak.
Not speak.
Abefe, No, wait, Abefe, let's
Ni mo block ẹ̀.
The whole of the
make it civil.
You are going to hear me.
girl is still calling me.
I am Lagata, Lagata.
She want to make it look like òun as per Alóyinlẹ́pọ̀n that is sought after.
If you want to go funny, I'm older than
Pé nothing you people show, the girl still want me.
I cannot see the anything. So I can't see the person.
I know it's a goddamn lie.
Victor kò ń ṣalóyin lẹ́pọ̀n, alóyin lórí okó máa onígbà ẹ̀.
you will hear me. Tèmi nìyẹn. You ask me a question, I will answer you the way I want to answer.
Victor, go ahead. We can hear you. Just go ahead and speak. And boy,
So now, first of all, I repeat, I've never been in your predicament.
Okay.
I don't go around sleeping with married women.
Hey.
Now, you said it.
No, but this is no. This is. Do you have an evidence he slept with a married woman?
Victor, continue.
Niggas, can you shut up
Go on.
You say you have a problem.
and let me talk?
Go, go.
No.
He said, were
King, you slept
Keep talking.
you there when he
Why are you
This is where
said it?
speaking for Lagata?
you have a
Were
Lagata not
problem.
you have slept with a
get money.
Where's your
married woman.
Money,
evidence?
You have slept with a
moron. Shut
You have a
married woman.
up.
problem.
Were you there? Were
You have
Shut up.
you there when she said it?
slept with a married woman.
No.
Shut up.
Were you there when he said it?
No. Listen.
Idiot.
He just said it, and I said I don't
Even Lagata mama cannot even argue for
Get out here, man.
do it.
Lagata.
Did I
Cannot deny
Where's your
say you are doing it?
for Lagata. Mumu moron.
Alẹ́ ìjọ ní problem sẹ́.
Victor, continue.
At what point did I say he's doing it?
Keep going. We can hear you.
Arguing for a grown-up man that you don't even live.
Did I say he's doing anything? I said I don't do it.
Lagata live in the UK, you live in Nigeria.
Victor, rephrase. Say
Speaking for
You are
you have never been
myself.
arguing with Lagata that he did
accused of sleeping with a married woman.
I'm speaking for
not sleep with
Just
myself.
a married woman.
rephrase. Just rephrase.
Eh? KD Fashion is in UK.
I have never been in that predicament.
They saw them coming at from the hotel. You are arguing for Lagata.
So I don't, you ask me a question, how will I respond to it?
You dey craze?
I said, I've not been there. But you see, you ask your question in a very, meticulous form because what you said, you didn't just ask, how are you going to respond to it?
So now first you want to marry Lagata? Wahala. Very senseless girl.
You said, you saw or you heard or they said, when, no, this was your question. Let me quote you directly, affirmatively. Victor, when you were accused of sleeping with a married man, that is not a, that is an affirmative statement. You said when you were accused. So you are not asking me how I'm going to resign if you were accused. I'm a student of literature. You didn't say if you were accused. You said when you were accused. So I'm not stupid to not know that you just threw a jab. So you are going to listen to her because that's not asking a logical question. That is you making a profound accusation. So you are going to listen to me. So let me respond to you, Lagata. One, I have never been in such predicament. I have never been in there. And you just made an allegation. And he would allege, according to you, must prove. So I need you because you said, somebody said it in your comment section, no name, unfounded, unwritten, unpronounced. Now, I put it to you that you are as irresponsible as claimed, because this is the same thing they did to you that you are coming here to talk for the past 1.5 hours. And now you, at your level of intellect, you can come up on this public part to say you read in the comment section, unfounded source. Now, that tells me a lot about you. That tells me a lot about you. Because do you know that for the past over 2 hours you've been talking, you've not been able to disclaim any allegation profoundly. You've just been rigmaroling and merry-go-rounding, populating on the Bermuda Triangle.
Ew.
That's what you've been doing.
Yeah.
It's not, and let me go back to my statement earlier because that's where you feel offended. I said, I don't give a fuck about what has happened between all of you. I don't know none of you. But I watch you talking and talking with such impunity about woman and a woman's body. And I said it is wrong and it doesn't speak well of you. And if you feel offended about that, kiss my black ass.
Ẹ ṣé. Ó ti tó bẹ́ẹ̀. Mr. Left, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, sir, before we unmute them to hear what.
So I don't have any dog in this fight. I am a man. I am not an angel. So what I was saying was just addressing Mr. Sheyi and the notion that, yeah, we are in abroad, so we can do this, we can say this, such and that's not right. And you can't, Lagata is a grown man. Lagata came here to defend himself against charges that are serious charges. And you come here, you're chiding him like a small boy, like, no, it's nobody's business, fuck all of you, they're two adults. Of course, they're two adults. But once it's in the social media, like the host said,
Easy going. They said you have evidence. Where's the evidence? Mi ò rí easy going tẹ́ ẹ̀ sọ.
Your enemy is not mine. Láàrin nínú kinní. Who is this easy going that you're all talking about? Easy going, where is your request? Ah, ọ̀rọ̀ yín ti fẹ́ sú mi o.
So I just wanted to
Yeah, to put that ẹ ṣé sàjàre.
to clear it all and just be the adult in the room. I'm not accusing anyone, but let's not forget where we all came from and throw all caution to the winds and say everything. I mean, we were all here, and the question to another panelist was, okay, should I just stop?
All caution to the
No, go ahead, sir.
So the question that Lagata had for another panelist was, when you were accused of sleeping with a married woman, how did you feel? That was the question. It was clear. We were all witnesses, so there's no need to go bring evidence. And the man was trying to respond, and everything became a market square.
Mr. Sheyin yẹn ló wá da gbogbo ẹ̀rú. We having a civil conversation.
Yeah, that's not fair. Mr. Sheyi sounds like an adult, and he just like turned everything here to a kerfuffle.
Ah, àgbà yín ò tó lé rárá.
I'm sorry, I hardly speak on these things, but I just felt that since he was mentioning his children, I should come up.
Thank you so much, sir. Yeah. Thank you, sir.
Thank you very much.
Your enemy is not your friend. Wọ́n ní ẹ̀yin ní evidence.
Can you hear me?
I can hear you. They said you've got evidence. What evidence do you have?
I ain't got no evidence. The thing is this: I just came up to come and clear some stuff that Naimoli just said not quite long
Okay.
Èmi tẹ̀ fẹ́ wá gbọ́ pẹ̀lú etí mi kí n tẹ̀.
about the issue.
Mo ní okay, bóyá wọ́n fẹ́ gbọ́ mi o, okay, let me clear it, let me clear it.
Oh yeah, no, go ahead. Don't worry. We are talking. Go ahead, sir. Your enemy is not your friend. Go ahead. Your enemy is not my friend. Go ahead, you.
I'm with you. Can you hear me?
We can hear you.
Okay, thank you very much. I greet everybody.
That's why I always clear my name.
The panel.
Just keep going.
Na that day you go know say Neyi na my real name.
Shut up.
Abẹ́rẹ́ bẹ́ẹ̀ orí TikTok ni.
Oh yeah, now.
Continue, please.
Anyways, the reason why I came up is because of what Naimoli said about some minutes ago. The issue of Mommy Phoenix, saying that Yawomi of a thing. Yes, this person we're talking about, I'm not here for KD fashion stuff. I'm here for what Naimoli said. This issue of Yawomi, the reason why Yawomi, I don't know why mommy is calling her Yawomi. It's only mommy that can explain better. Yeah, mommy Phoenix. But the reason why I came up is because I knew about that stuff very well.
You knew about what stuff? Ney and Lagata dating or what?
No. As in the person that said Neya Lagata is dating. The person that told me is KD. When Lagata went to Nigeria,
Okay, hold on. Hold on.
Oh, una dey hear so.
And I told her my pizza. You can't be allowing your
Nelly, can you hear?
Una dey hear so.
platform for all of these things, blah, blah, blah.
KD told this person here that you are dating Lagata.
Now, ó pè mí, first call, second call, mi ò gbé, third call, mi ò gbé, three missed call on the same day.
Okay now. You don set.
Kí ló
Your enemy, hold
Àwọn
máa ṣe next?
on.
sápò.
Gàkà.
Hold on.
Ẹlẹ́kẹta
Tuntun ti dé
Nelly,
tí máa pè
o.
oh.
yín lélẹ́yìí back to back tẹ́ ìgbà aago mi ní pé yín mọ́ o.
Ará àdúgbò.
Because mo ti pè second time tí mo rí pé ẹ
Wọ́n lè ní AI ni.
Wàhálà.
pick ẹ̀yẹn ni mi ò ṣe pè látọjọ́ yìí. But seeing you on this platform,
Nelly Molly.
Social media, you go honour.
wọ́n send ẹ̀ sí mi ni.
Can somebody go and comment here and tell her that they have brought evidence?
And mo dẹ̀ ń try láti make sure pé ọmọ yẹn mú orúkọ yín kúrò lẹ́nu. Mi ò tún wá mọ nǹkan tó ṣẹlẹ̀ dọ́ mo mọ, like I said, mo mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi di pé ẹ máa sọ̀rọ̀ tóun náà máa sọ̀rọ̀ lọ́dọ̀ títí ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́.
Yeah.
Why? Kí ló ń ṣẹlẹ̀?
No, I think they've mute. Wọ́n ti mute àwa.
Ṣé mo rán iṣẹ́? Mo bẹ̀ iṣẹ́ kó lọ bá kó mọ orúkọ mi kó lẹ́nu.
Oh, wọ́n ti mute wa so àwọn náà ò lè gbọ́ wa.
Now again, ó tún pè mí again, three again.
Mr.
Ó wá pè mí.
Your enemy, don't go. Please wait.
Òun ni, right.
Can somebody go there and comment that they have brought evidence?
Ọ gómìnà ìwọlẹ̀ ṣe wà pa ṣàlàáfíà ni?
Governor sọnù.
Ṣé kò sí kankan? Àná mo notice yín ní online tó náà bá mi ṣe kúrò láàárọ̀ lọ́dọ̀ ní mọ́lì. Mo padà wá sí kínní until alẹ́.
Ṣé I should drop Lagata àbí báwo? Should I drop Lagata?
Evidence na water.
No.
It's fine. I think you muted him. It's fine now.
No, I just unmuted him, but they can't hear me.
Evidence na water. KD fashion.
They've
He's muted now.
So Naimoli, you are KD fashion
Yeah, but they've muted us as well, so they can't hear us.
Oh, oh.
rival. Eh? And you come dey fight for Lagata like this?
Yeah, oh God.
Eh?
In
Maybe I should go down.
Evidence na what?
the morning, oh, 6 a.m.
Evidence na your mate.
Wàhálà lágbára Ọlọ́run.
It doesn't matter.
6 a.m.
Drop him.
Ìtọ́jú kó mo rí bá sọ̀rọ̀ ní Ìbàdàn, but at the same time,
Drop him so we can come back.
I close.
No wonder.
till whenever, no problem. All right. Can you bless you?
Ẹ máa gbọ́ respond mi o.
Mi kò sẹ́ni tó lè post mi kí n.
Mo ní Phoenix, mo yẹ sùn gbà yẹn 6 o'clock, ẹ má bínú.
6 a.m.
Ìgbà tí mo jí ni mo wá sí Ló wá sórí life yẹn. Ẹ ṣe gan, I'm very very okay o, honestly. Àìmí tí ẹ̀rí tí wọ́n rò wà láìpẹ́ láìsí wọn bí láì. Ẹ̀rí tí wọ́n rò, ṣùgbọ́n mo mọ̀ pé kò sí bó ṣe lè lọ. Ẹlẹ́dàá mi àtọ́lọ́run tí mò ń sìn, kò sí èyí tó máa mú jẹ́ ní gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ti lọ comment síbẹ̀ yẹn pé evidence ti wà níbí.
Ìlà ẹlẹ́sìn àdàbí tó bá yẹ pé ṣe understand pé mo parọ́ àbí mo ṣèkà fún bàbá àbí mo ṣe understand, so mo fi intentionally ṣe.
Unblock me on easy going, Abefe. Easy going. Who blocked you? Let me check. How do I check my block list?
Èmi kọ́ mo release àwọn voice note yẹn, but àwọn nǹkan tí mo rí lára bàbá tí mo fi sá fún wọn nìyẹn. Ó ń ṣoògùn gbogbo wọn ò fẹ́ justice. Mo mọ nǹkan tí mo ń sọ.
Easy going.
A lot of things sì pọ̀. Ọwọ́ mi kọ́ ni màá, èmi kọ́ ni màá release ẹ̀. Àti group tí mo lọ create nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ justice yẹn, group yẹn ni mo máa ń da gbogbo àwọn nǹkan yẹn sí.
There is no.
Ṣe yẹn kan nu group yẹn tó ti kúrò bàtà ti dàrú yẹn ló lọ ń ṣe ẹ̀ síta. But I don't care. As you understand, I don't care. Mo wà ókè, mo ń ṣe ara mi jẹ́ ara mi jẹ́. Mo jẹ́ rírònú.
Ẹ̀yin èèyàn, ṣé kí n drop Lagata?
No, àtọ̀ràtọ̀.
Okay, let me drop him. How do I drop him?
Àdàbí yẹn ló máa bí wọn nǹkan tí wọ́n á pè fún wọn nìyẹn. Ẹ mọ nǹkan tí Yorùbá.
Gbọ́.
Tàbá mo gbọ́ message yẹn, tá bá parí show pẹ̀lú.
Okay. Oh yeah, Emma, but okay, let's hear the opinion of people because easy going. I want to see if I can find you. I can't.
Let me come up with my main account. Can you hear me?
Yeah. So you want to come up with easy going, or what account do you want to come up with?
Yeah, with the easy going. Let me come up with the easy going so that people can know that I'm the one talking.
Okay, please.
Okay, so Abefe, I want to ask you a question. What have you been able to establish nínú ẹjọ́ over 2 hours tó ti gbọ́ yìí?
Mo deprive ara mi of sleep ni.
Mo máa miss kí ló dé tẹ drop Làgàtà ìgbà tẹ́mi ṣe ṣiṣẹ́ tán.
Lagata run. They don't drop Lagata.
What have you been able to establish nínú gbogbo ẹjọ́ yìí?
Lagata and Naimoli don't run.
Jọ ń torí Ọlọ́run.
Ìgbà tẹ́mi ṣe ṣiṣẹ́ tán.
Irú question wèrè wo ló ń bi mí? Ṣé mo lọ fìwé pè wọ́n ni?
They don't run.
Ṣebí na Lagata here dey
Nothing solid.
Evidence choke.
play show tó wọlé.
Evidence na your mate.
The guy just dey play on people intelligence, they run around, they run around, gbogbo ẹjọ́ tó kàn wá.
Keji Fashion dey play all of now. Keji Fashion is not happy now.
Victor, Mr.
Naimoli dey chop the gbola where himself dey chop.
Victor, Sister Abefe ò mọ Lagata ni. You don't know Lagata. Ó máa máa beat around the bush, ó máa máa lọ máa bọ̀.
He just twisting and turning and playing on people's mind, and I'm like, kí ló fucking wrong with boy?
He's always twisting words. You don't know Lagata, ilẹ̀ mọ Lagata, wèrè ní
But ẹ dúró
And then you want to make
Lagata.
ná, why tẹ ẹ establish nǹkan kan, ẹ gbé evidence
me a target. Èmi Lagata, you want to make me.
It was that Mr.
igbá
Sheyi that came to
Ọ̀ṣà wọn ò lè rí nǹkan kan establish apart from Mr.
torí igbá lèmi ṣe sá lọ ni mi ṣe dá sí
Seyi.
Mr.
ògbà tán náà ń gbé
Apart from Mr.
Sheyi tí ò
gbá.
Seyi,
I
No, no.
even with
don't even
Ẹ
Lagata, you can't establish nothing.
it's not even that deep.
One at a time, ẹ já fúnra wa lọ́rọ̀ sọ.
Even with Lagata, you can't establish nothing.
ẹni sùúrù, one one by one. Ẹ jọ̀ọ́, ṣé èmi nìkan ni mo feel pé ọ̀rọ̀ tí Mr. Seyi yẹn sọ from start to finish kò make any sense àbí?
Kò mọ pọlọwọ́
That's the
That guy was just
rárá
reason why I came up.
shouting.
I was incensed.
Ṣèyí yẹn enabler ni Mr.
báwo tó lé.
Ṣèyí yẹn enabler ni enabler enabler
I was incensed. I
Okay, so
ni Mr. Ṣèyí.
would never have spoken if not for Mr.
rí nǹkan tó ṣẹlẹ̀ ni. There have been a pastor. The intention was the Mr. Seyi to come and fi wọ́n ti realize pé wọ́n constitute nuisance.
Scatter the whole thing. That was it. Just to scatter.
Wọ́n fẹ́ fi ògbójú gbé kúrò ń bẹ́ẹ̀ ni. That's the intention.
That's their MO.
Because the guy is not doing well with all that defense mechanism. He's not doing well with it.
Cannot talk. Kò rọ́rọ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn ò lọ.
So Lagata needed someone.
Ṣé you get?
Okay, I get it because I wasn't
He needed that fagidi. He just need a reason to live.
fully in. It just needed someone to sort of, okay, because me, I would have expected that there will be some verifiable evidences in his defense, obviously. And the Sheyi guy is saying that ṣé court ní kinní kan kinní kan.
Make I hear wetin Lagata don run.
For the record, Mr.
Wèrè mà ní Mr. Seyi yẹn o.
For the record, I don't know him, so I don't know.
I mean,
For the record, Sheyi, I need to put it out to you that you see, when people have their matters on public domain, people are entitled to their opinion. Okay? Tọ́rọ̀ mi náà bá dé public, everybody máa ganu sí. Yeah? People are entitled to their opinion. Lagata had a choice to either come online. I even spoke to him. Someone connected him to the phone. Abefe, remember when I typed in that Ikpe Lagata is online? Yeah, I told him to come online. Do you understand? So people are entitled to their opinion. Lagata had a choice to either speak or not to speak. Wọn tí bí bá ńlá anybody dá tí mi ìbá fẹ́ sọ̀rọ̀ kéèyàn kan yín pé ẹ kí n wá sọ̀rọ̀ wọn tí bí onítọ̀hún dá tó fẹ́ force mi ni.
He came here on his own accord. He wasn't even invited.
So he had a choice and he had a choice of speaking Is truth. Do you understand? So we all have choices to make in life, and they made that choice to obviously speak. So you saying that, oh, who are the judges and da, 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 nobody is here to judge him. I was even èmi kàn fi Lagata pa ni mi ráyè kínní. And honestly, no hard feelings, no nothing. Tí bá fi mo tún sọ fún mo ní tí bá fi ẹ́ pa mo fi ẹ́ pa ni. Me, I just dey èmi kàn cruise ní tèmi ni mi ráyè. Do you understand?
Osha mi Osha. Osha, Sister Befe, ṣe máa jẹ́ kí máa yẹn kọ́ sọ̀rọ̀ tán.
Yes, my love.
Àbí Sister Befe tí fẹ́ kọ́ sọ̀rọ̀.
Máa wo.
Osha, your enemies, I think he's trying to say something. Sister Befe lọ́kọ̀ tí wọ́n flẹ̀ nǹkan yẹn.
Ta ni enemy mi?
Oh, is an account.
Oh, is that the name of the person?
Yes, that's the name of the person.
Holy Jesus. Oh, money, my enemy. Ta ni enemy mi? Sorry. Oh, I'm so sorry. Sorry for interrupting you. I wasn't in.
Please, go ahead.
I wasn't listening at all. All right, go on.
Your enemy, please go ahead, please.
Irú orúkọ wo rèé torí Ọlọ́run?
Your enemy is not my enemy.
Your enemy is not my enemy. Go ahead.
Yeah, okay. Ẹ̀yẹ́ mo oríṣiríṣi orúkọ la máa ń jẹ́ lórí TikTok. Ẹ̀hẹ́n, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé as I was saying, mo kàn fẹ́ debunk ọ̀rọ̀ tí Naomi lè sọ lẹ́ẹ̀kan yẹn.
The guy name is Your Enemy Is Not My Enemy. Like all the evidence.
Ó ní pé màmá yẹn máa ń pè
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà comment section, ẹ má búyàn kan comment section mi o. Ẹ bá jẹ́ ọ̀tá ara yín, tẹ́ bá ti débí, we are one, we are one ni o. This platform does not condone that ṣe máa ṣépè ń bí. So no abuses here, please. If your enemy tẹ́jọ́ máa ń ṣépè fúnra yín outside of this platform, tẹ́ bá pàdé ń bí, we are all friends. So that's the only rule I have on my platform. Don't bash anybody, don't attack anybody in the comments, please. Ẹ jọ̀ọ́.
Shit like that here. We're classy.
Oh yeah, go ahead, sir.
All right, ma. Ó ní pé Naomi lè sọ pé ẹ màmá yẹn pé ó fún un, ó máa ń pè ó ní ìyá Mi.
Ìyàwó mi.
Yeah. Now this is it. Ní April tí Làgàtà lọ sí Nàìjíríà, mi ò sọ eléyìí nítorí pé mo fẹ́ ba, because mo mọ̀ pé mo máa face a lot of stuff now, but mi ò sọ nítorí pé mo fẹ́ ba
KDJ.
Kájà jẹ́. Mo fẹ́ sọ torí bó ṣe ń drag màmá yẹn. Inú dáadáa màmá yẹn dẹ̀ ló kọ́ sí gbogbo calamity tó ń ṣẹlẹ̀ yìí. Bí èmi ò ever pé màmá yẹn rí náà kí n bá wọn sọ̀rọ̀ Làgàtà láì darí náà, but téèyàn bá ń báyàn ṣerú máa ń fi àyè jà sílẹ̀ ni. Ṣe mọ̀ bí justice ṣe rí láti bẹ̀rẹ̀ tá a ti ń rí àwọn kankan kò jẹ́ kémi ní familiarity mọ́ anybody. Now this is where I'm going. Lagata went to Nigeria, I think it was around April last year, towards ending, if I'm right. So I think when he came back, they started dragging him. So, but this KD, she's a friend. We both went to, though she's my junior in Nigeria in 2020, 2001. Now, ó máa ń sọ̀rọ̀ Lagata fún mi, ó ṣáà appreciate, ó portrait ẹ̀ pé he's a very nice guy, blah blah blah, because Lagata, that Lagata, I don't know him. Even when they said he used to have a platform, mi ò mọ̀ ńgbà yẹn, mi ò mọ̀ dábí alára bá yẹn ṣe mọ̀, because Comfy kìíní la máa ń lọ ńgbà yẹn, Comfy and then some other Papariano, all those stuff. Now nígbà yẹn ó máa ń sọ̀rọ̀ yẹn, ó máa ń bá mi sọ pé ẹ kíní kan wẹ́ gbàtí bọ̀dà àti bá ṣe birthday ní last year yẹn, mo wà ń bẹ̀, but èmi máa ń lọ sí club yẹn. Bí mo ṣe lọ wọ club yẹn báyìí, kéèjì bàbá ló jẹ́ kí n wá pé kí n máa bọ̀ náà kíní kan kíní kan, pé torí mo ti wò pé ẹni tó ní nǹkan ò wá, kí ni mo wá fẹ́ lọ ṣe? But ibi tó ti ń ṣe tí club yẹn wà sẹ́yìn ilé mi, bí mo lè rìnrìn yẹn 20 minutes ẹ̀yìn ilé mi ló Kent Road, èmi náà ń gbé ní Camberwell náà. Mo ṣáà wà. Fortunately, mo yẹ wọ club yẹn, mo rí Lagata. "Hey Lagata, where's KD Fashion?" Ó dẹ̀ lóun ló wà bí. Mo dẹ̀ akíra wa, gbogbo wa kíra wa, bla bla bla, jẹjọ wa. But bó ṣe welcome is a very, I see him as a nice guy. Now ó máa ń sọ̀rọ̀ Lagata, ó máa ń portrait ẹ̀ dáadáa, bla bla bla. But nǹkan tí mo wá observe gbà tí Lagata lọ sí Nàìjíríà, tí mo fẹ́ debunk lórí ọ̀rọ̀ tí Naomi lè sọ yẹn ni o. Yes, màmá yẹn máa ń pè é, but ǹjẹ́ wọ́n mọ̀ pé KD Fashion ló sọ fún mi pé ẹ o ẹ mà ẹ, I don't know why tí màmá yẹn ṣe ń pè Lagata ni, ṣé Lagata ni KD máa fẹ́? Èmi náà ti bá Lagata sọ̀rọ̀ ẹ rí, àti tó bá fẹ́ parọ́, torí èmi bẹ́ẹ̀ ṣe rí mi, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ni mi. Even gbàtọ́ pé ìyàwó èèyàn kan ní US, inú ọkọ èèyàn kan ní US, pé ó ń report ẹ̀, I asked him, "Lagata, why did you call someone's husband?" Naomi lè já mi bọ́ lórí platform yẹn lọ́jọ́ yẹn ni. But that one by the wayside.
Nǹkan tí mo wá sọ bí ni pé even during that period tí Làgàtà fi lọ sí Nàìjíríà yẹn, Kéde jẹ́ kí n mọ̀ pé ó bá Naimoli sùn, ó bá nǹkan tó wá dùn èmi jù nínú ọ̀rọ̀ yẹn ni àbúrò tèmi tó jẹ́ No One Knows Tomorrow, ó bá Leo sùn. Nǹkan tó tún wá dùn èmi again torí mo
Mr. Your Enemy, Mr. Your Enemy, please, ẹ jọ̀ọ́, ẹ tún bẹ̀ yẹn sọ.
yeah,
Thank you.
Mo ní nǹkan tó dùn èmi ni pé àbúrò mi tó mẹ́ tí ó wà nínú wọn, because kò mọ̀ pé mi mọ Lee, I mean, kò mọ̀ pé mi mọ No One Knows Tomorrow, pé àbúrò mi ló jẹ́. Tó ti yé yín báyẹn? And mama, kí ló máa ń pè màmá yẹn náà? Mòńjọlá. Ó mention Mòńjọlá náà, mẹ́rin. Mo máa rò pé Mòńjọlá àgbàlagbà ni màmá yẹn máa ti pé, torí mo ti mọ Mòńjọlá more than 15 years ago. Àgbàlagbà ni wípé Mòńjọlá kẹ̀, kí ni Mòńjọlá fẹ́ wá dé bullshit láíláí? But àárí tí Mòńjọlá yẹn conclude. Ṣó ti yé yín báyẹn? Èmi wá pé àbúrò mi, bí ẹ̀ ṣe bá mi sọ pé òun kò tiẹ̀ bóun sọ̀rọ̀ rí pé òun like òun, ká tó sọ pé bla bla bla. Ṣé mo nínú ọ̀rọ̀ yẹn, ó ṣáà ń lè ran, ó ń lè ṣan, ó ń lè gbá, ó ń ṣàwo. Àbúrò mi máa sọ fún mi pé abájọ tó máa ń view kíní òun. Even Kéde Fashion test àbúrò mi ní One Knows Tomorrow wà lọ́dọ̀ fóònù sí mẹ́ẹ̀. Ó test ẹ̀ pé ẹ̀gbọ́n mi dẹ̀ like yín o, kíní kan kíní. But nǹkan tó máa ń bí mi nínú gbogbo ọ̀rọ̀ tí Kéde máa ń ṣe ń gbà yẹn ni pé àbí nǹkan ṣe ẹni ẹ̀gbọ́n orí burúkú òṣè ó ń bolẹ̀ pẹ́ ti tọmọ́ jẹ̀bù. Tó ti yé yín? So kí náà Imoli má máa sọ pé ẹ màmá yẹn tó ń pè ní ìyàwó mi, mi mọ nǹkan tí màmá rí kúrò bí pé Kéde wá tó lọ sọ fún Leo fúnra rẹ̀ pé kó wọ́n máa gbóhùn wá sórí platform màmá yẹn, nítorí pé wọ́n máa ń pè ní Imoli ní màmá mi, àmì ìyàwó mi, ìyàwó mi. So mo kàn fẹ́ sọ ibẹ̀ yẹn kó lè clear for everybody ni pé Kéde fúnra rẹ̀ sọ fún èmi easy going wípé báyìí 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 báyìí. Nítorí ọ̀rọ̀ yẹn pàápàá, ó pẹ̀lú nǹkan tèmi ṣe yẹra fún Kéde rẹ̀ pò serious.
Báwo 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 báwo?
No, ẹ̀gbọ́n, nǹkan tí mo ń try láti sọ ni pé bóyá wọ́n date pé ṣe mọ̀ nǹkan tí everybody tó wà obvious everybody ń gbà yẹn ni ṣe get. But nǹkan tí mo kàn sọ, kí lẹ wí sà?
Wọ́n ń lọ́ra wọn jẹ.
Ṣé ìyẹn Naimoli àti Lagata?
Pé wọ́n ń lọ́ra wọn jẹ àbí?
Ẹ dúró, ṣé wọ́n lè abẹ́fẹ́ nǹkan kan ò yé mi. Ṣé Mr. Enemy lè bá wa yànnà náà igbá ẹpọ̀n àtọkó?
No, ṣàìwọ ní gbá ah.
No, for real, the people are saying it in the comment section. You think I'm making this up?
Gbà ẹ̀ pọ̀ kí ló jẹ́ bẹ́ẹ̀?
Èwo ní ìgbà ẹ̀pọ̀n àtọkọ?
Wọ́n ní pé Làgàtà ń lo igbá ẹpọ̀n or some silly thing like that.
O má dá wọn lè má dá wọn. Why is just
That is for real. Read the comment section. Keep an eye on the comment section.
I don't know much about that. I'm not going to say what I don't know.
No.
Lagata, mo máa bí ẹ because mo wà interested.
About that. I don't know nothing about that. I'm not going to say what.
Lagata, mo máa bá máa.
So your enemy Text vengeance page.
But wọ́n tẹ́mi kàn ṣe wá sókè. Wọ́n tẹ́mi kàn ṣe wá sókè.
So your enemy, the one that you just wanted to clarify was that KD mentioned to you pé Lagata àti Neyi Ojon.
Ni pé mo lè sọ lẹ́díwẹ̀ẹ́. Tó ti yé yín. Which tí mo ti bèrè lọ́gùn Làgàtà fúnra rẹ̀ rí.
Dékèdì fúnra rẹ̀ ló sọ ọ́ dò. Let's be
Course.
Yes, that's what he said.
kéèyàn máa.
Osha, that's what he said.
Okay.
Only KD gangan ló sọ fún òun.
Oh,
He now said he asked Lagata. So when you asked Lagata, what did he say?
Ah ah. Ló bá pẹ́ yín náà nǹkan. Ẹ máa.
Ó máa deny as ọmọ boy, okay, ó ti yé mi.
Ó pẹ̀lú nǹkan tẹ́ pẹ̀lú ẹ̀ ṣe ní àṣe tí mo ṣe sún sẹ́yìn. But it is what it is. I'm not here to castigate anybody. But màmá yẹn tó fẹ́ drag wọnú ọ̀rọ̀ yẹn. Ṣé ti rí nípa aspect pé màmá máa ń make?
Ẹ máa dárúkọ ta ní màmá.
Somebody said at that time, KD was beefing Nehimoli.
Okay.
Exactly. That's what I
Ah, ó ti ń yé mi bọ̀ díẹ̀díẹ̀.
tó fà jẹ́ àti ẹ̀ nìyẹn. But Naimoli, torí pé nǹkan tẹ́mi ò ṣe fẹ́ sọ fọ̀rọ̀ ẹ̀ tápẹ́ Naimoli jẹ́ Yorùbá. Mo lè pé kí n sọ fún un because inú bí mi ń gbà yẹn sí kejì.
Àbẹ̀fẹ́ ṣó ti ń get kinní yẹn báyìí.
Yeah.
Ajá nítorí ẹ̀. But reason tí mi ṣe fẹ́ sọ fún Naimoli ni pé mi mọ the kind of person tó jẹ́ ṣẹ̀mọ́, ó lè jẹ́ ń tara ẹ̀ o
Mo ti get it.
Naimoli is just a stupid idiot.
tara ẹ̀ máa ń gbóná, bla bla bla. I get nǹkan tí mo ń sọ. So that's why I don't want to tell Naimoli. But the reason tí mo ṣe wá sókè yìí, kí everybody gbọ́, òun ni wípé màmá yẹn tó fẹ́ drag wọnú rẹ̀, but màmá ló lè explain reason tó ń ṣe ń pè níyàwó mi. Leo sọ fún KD Fashion pé, àmì KD Fashion sọ fún Leo pé kó má máa gbé òun wá sókè lọ́dọ̀ màmá yẹn mọ́, because màmá máa ń pe Naimoli ní ìyàwó mi, ìyàwó mi, àfi tí Leo bá fẹ́ parọ́. Ṣó ti yé yín? Bọ̀ nǹkan tẹ́mi kàn fẹ́ wá sọ ni pé màmá yẹn tó ń gbé wọnú ọ̀rọ̀ yẹn ló ń bí èmi nínú. Náà màmá máa ń make call. Màmá yẹn like situation ṣe bẹ́ẹ̀ lẹ gbé problem yín lọ bá.
Now ó dẹ̀ pé ọkùnrin kó wà láàrin àwọn láti.
Mama is Phoenix. To those of you who are asking,
Mummy Phoenix, Phoenix,
Okay.
Mama is Phoenix.
Arizona.
Okay, can I ask a quick question? Your enemy.
Yeah.
At any point in time, have you ever been entangled with KD or is just pure friendship?
It's just a hello, hello, how you doing? You know, she's very hardworking and she's a serious lady. And what can I say about her? She's good, but it is what it is. Olo, I don't know, but you know, Olo more.
KD, ṣe mọ̀ pé èmi àti ẹ àmọ̀ra rí.
But
Come and inbox me. Let's talk woman to woman. I'm not. You don't have to come on social media, but come. I want to get an understanding
She's a very nice person, no.
of ọ̀rọ̀ yìí.
But it is what, like what.
She cannot be nice.
Someone said you were interested in KD.
As long as she's dragging Wunmi online, she's not a nice person.
Is that true?
Ìyàwó níyàwó, Ìjẹ̀bú, ṣó wà okay.
Which is why I was asking if there has ever been any entanglement between both of them.
Ẹ wá. Okay, between them. No, he said
Leave this matter alone. Ó ti pín sọ́nà bíi 2 billion. Like ẹ fẹ́ dàbí lórí irú.
no. Now, ibi tó ọ̀rọ̀ yìí gangan, èyí tó jẹ mí lójú gólógún jù ni ọ̀rọ̀ KD gangan ni mo fẹ́ gbọ́.
No. This is it. This is it.
What happened with KD?
What happened? Yeah.
Lagata tó lọ́rọ̀, ó ní ó ti wà ẹjọ́.
And Lagata intentionally keep dodging that part.
Yes, okay.
Di látàárọ̀.
Lagata said it is now in the police station. Oda, he cannot talk about it. Who knows the story gangan that can give us a Ah, Adetutu.
Tó lè ṣàlàyé fún wa.
Adetutu, my God will bless you níbikíbi tó bá wà. Kálọ́ Adetutu wà níbí, á ti fún wa ní the full story from start to finish. Èèyàn kan fi ń bọ̀ lókè.
Kànfí gbé wọlé, gbé Kànfí wọlé.
Who knows the story from start to finish?
Kànfí lè ṣàlàyé.
Ẹni tí ò ní ṣe àràbù, tí ò ní add, tó máa fún wa ní the full story.
Abẹ́fẹ́ o.
Ó ṣàmọ̀ pé mi ò ń ṣàràbò, ó ṣàmọ̀ láti ayé alá.
Kànfí, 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 o máa ń ṣàràbù bọ̀, ṣáà gbé wa débẹ̀.
Abẹ́fẹ́ ẹni sọ mọ́mí kọ́fí.
Ṣé òun ò dá mi mọ̀ ni? Ah, ṣé
Sister
Gbé wa débẹ̀, àwa fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ yìí.
èmi máa ń Ẹ̀hẹ́n.
Kọ́fí ẹni sọ.
So tí wọ́n ti ń sọ̀rọ̀ pé tí wọ́n pè mí, èmi ò ń ṣàràbù bẹ́ẹ̀.
Gbé wa débẹ̀.
Like
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní wípé so good afternoon everybody, how are you doing?
Oh yeah, carry the mic o.
Commenters, everybody, good afternoon. Ìgbà tí Làgàtà bẹ̀rẹ̀
Ah, Baba Comfy.
Jẹ́ kí Kànfí sọ̀rọ̀, kí ló ń ṣe girl yìí? Oya, go on jàre.
kí ló ṣẹlẹ̀?
No, ẹnìkan ló ń sà.
Okay now, tí a ti tí Làgàtà ti sọ wípé, oh, the case is in the
Go on, go on. Kànfí fẹ́ gbé wa débẹ̀.
You dey lie.
police station, the case is in the police station, we can't talk about it. Kíní kan ibẹ̀ yẹn lẹ ó ló yẹ kẹ́ ti mọ̀ wípé irọ́ ni Làgàtà ń pa, ó ń cover abẹ̀. Mo like nǹkan tí Victor King tó wà lókè mi, mo like nǹkan tó sọ. Ah, ó ń fún Làgàtà nǹkan tí Làgàtà hate láyé ẹ̀, òun ni Victor King ṣe yẹn. Nǹkan tí Làgàtà hate nílé ayé, Làgàtà ò lè ifá orí the moment tí Victor King bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó ń sọ bí tó ń sọ the right thing yẹn, òun ni bíbá yìí tó ti ń dòrú mọ́ Làgàtà. Ó hate ẹ̀. Làgàtà like tó ti máa breastfeed ẹ̀, tó ti máa pamper ẹ̀, tó máa pat ẹ̀ yẹn, tó máa parọ́, tó ó like ẹ̀ bọ̀ tẹ́ bá sọ the fact, ó máa hate ẹ̀, ó máa gbogbo àwọn tó máa bá cover ló máa like kó máa sọ̀rọ̀. So Làgàtà ò lè gba ti bíbà. So I will now say what is there. Nǹkan tó ṣẹlẹ̀ èmi, èyí tèmi rí gangan tó jẹ́ pé èyí tó wà ní ìgboro ayé tó, because èmi, nǹkan tó bá ti wà níta lèmi máa ń sọ, máa elaborate on it, máa dẹ̀ jẹ́ káwọn èèyàn kan rí dáadáa clearly. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó ti pẹ́ tí Làgàtà tó ti ń dó Lady KD Fashion. Òun ní gbogbo ìtara tí KD Fashion tó ń tara ní ọ̀dọ̀ ìyá yẹn, ṣe ti understand? Gbogbo kinní yẹn, ṣàmọ̀ pé àwọn obìnrin náà, òjòwú ni wá. Bá a fẹ́ sọ gan, ìṣesí wa, ìsọ̀rọ̀ sí wa, tá bá ń wo èèyàn gan lásán, ṣe mọ̀, gbogbo ara la máa fi sọ̀rọ̀. Ìtara pé ìyá yẹn ó ń pe ẹ̀yìn, kí wọ́n ti ń pè é, Naimoli níyàwó wa, and based on nǹkan tí ìyá yẹn ti ń gbọ́ látẹnu KD Fashion. Ṣebí KD Fashion náà ló sọ fún your enemy? Ṣebí KD Fashion ló sọ fún your enemy? Kí ló dé tí KD Fashion tó fi ń kà káàkiri bẹ́yẹn? Ok, tí Làgàtà bá ń fẹ́yàn, kí ló kàn ẹ́? Làgàtà àti ìgbọ́ pé ó ti marry èèyàn náà, a gbọ́ pé married man ni. Kábà sọ pé à Married man, ọkọlé alágbèrè o, àti ìgbọ̀n yẹn rí náà. Ó lè fẹ́ anybody tó bá gbé díẹ̀ lẹ̀. Kí ló kàn ẹ́? Kí ló kan títí ẹ̀ ń bẹ̀ tó fi ń tara pàìpàìpàì káàkiri? Ṣé ẹ ti understand? So now, ìgbà tí Bíntí ti máa ń sọ kinní yẹn ti pẹ́ láti last year. Èmi tẹ̀ máa bá Bíntí jà pé wò ó, tó o bá ti gbá evidence jáde jọ tó rọ náà, èmi ò kí nǹkan téèyàn bá ti sọ tí àbá ti rí báyìí, èmi ò like ẹ̀ máa sọ́jà rí. Bọ̀bọ́ yẹn ti máa sọ kinní ẹ̀ ní láti last year, àkọ èmi ò kọbi ara sí, everybody ò kọbi ara sí. Not until tó wá di yíyà yìí tí bọ̀bọ́ yẹn wá tó wá gbé evidence jáde. And ṣe rí Làgàtà jẹ́yàn kan tó jẹ́ wípé tó bá ti ó máa ń wá solace káàkiri ni. Ká ní pé Victor King tó sọ̀rọ̀ sí, ká ló dance to his tune ni, ó máa mú Victor King lọ́rẹ̀ẹ́, ó máa gba nọ́mbà Victor King, wọ́n tún jọ wà ní UK. Á make sure pé bóyá ó ní hangout pẹ̀lú Victor King, á fẹ́ gba àdírẹ́sì Victor King, á fẹ́ mọ postcode ẹ̀ ló máa fi ṣe ṣùtá fún Victor King. Á fẹ́ á súnmọ́ gidi tó máa fẹ́ lọ kó bá mi tó ti ń ṣiṣẹ́. Iṣẹ́ Làgàtà nìyẹn. De ó máa wá èèyàn tó jẹ́ wípé ó máa sọ pé, "Oh, Làgàtà is not so, Làgàtà is very cool, he's calm, he's this, he's that." Òun náà máa sọ̀rọ̀, máa lo bedroom voice. Ó ní àwọn voice kan tó máa ń lò tẹ́ pé tẹ́ bá rí báyìí tó bá ń sọ̀rọ̀, àánú ẹ̀ á máa ṣe yín. Ṣé ó ti yé yín bẹ́ẹ̀? Kò sí iṣẹ́ tí ò sí lọ́wọ́ bọ̀bọ́ yìí o, kò sí iṣẹ́ tí ò sí lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá rí i pé kan fi ń pariwo Làgàtà Làgàtà, kan fi rí nǹkan tó ó mọ nǹkan tó ń sọ. Èmi ò ṣe wèrè, mi ò ya wèrè nílé ayé mi rí. Mi ò
A kàn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin Làgàtà àti KD.
Ẹ gbogbo ẹ̀ náà ni, gbogbo ẹ̀ ni èmi fẹ́ kẹ́ máa mọ tẹ́mi tí mi bá ṣàlàyé fún ẹ, kí n ṣàlàyé fún ẹ dáadáa báwo ló ṣe wọ́n ní ohun tó ń jọ ohun la fi ń wéra wọn tí a bá ṣàlàyé dáadáa báwo ṣe.
Wọ́n fi àti lò bí 6 hours níbí.
Ká má long ẹ̀ Ká má long ẹ̀ jù ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, torí a ti pẹ́ lórí kinní ìgan.
Tí kéèdì yẹn gangan la fẹ́ gbọ́.
A fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
A ti pẹ́ lórí ẹ̀ gangan ìyẹn gangan.
Ìyẹn gangan ní kókó.
Okay, bóyá ẹ ti fẹ́ lọ sùn, okay, kò sí problem. All right, nǹkan tó ṣẹlẹ̀ ní pé
Ìwọ tó kọ wèrè ní kọ́ńfì yẹn orí ẹ̀ o. Hold on, let me block that person. I said don't do that nonsense here.
Àní no abusing lórí platform yìí, we are all one, àtọ̀tá àtọ̀rẹ́, ẹ jẹ́ ká rọra enjoy yìí ẹ̀.
Àní kẹ́ má ṣe òṣì yẹn bí sẹ́ẹ̀. Ẹ kó ṣì kúrò bí mẹ́rin. Tẹ bá ti débi tẹ́tí lọ́ ṣe ní ẹ lọ ṣe lọ́hùn yẹn níbí báyìí, don't do it here.
Kò sẹ́ni tó ń bára wọn jà, àwa ganu sí ni, ẹ má bùyàn. Ẹ rí pé mi àti Comfy àkínkòlà, but kí la ṣe ń sìn sìn àkíra wa àbí báwo ni?
Ah, ah, kí ló ṣe yín?
Ẹ stop ẹ̀ náà, ilé ayé ò le, it's not that deep.
Ẹ continue kan fún jàre.
Comfy ti gbé mi ṣépè, mo ti gbé ṣépè.
Let me just summarize everything so that kí gbogbo ẹ lè ṣe kínní. So Làgàtà in a nutshell, Làgàtà ń dó ìyàwó oníyàwó máa yẹn, ọkùnrin yẹn bàbá ìbejì ni. Ṣẹ̀yìn KD Fashion jẹ́ nǹkan tó bímọ fún, ó bíbejì fọ́kọ ẹ̀, ọmọ mẹ́rin ni KD Fashion ní tó ti bí, happily married dẹ̀ ní tínú ilé ẹ̀ tó tí ò sí nǹkan tó ṣe. KD Fashion, ọkọ ẹ̀ ló gbé wá láti Nàìjíríà. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọkọ ẹ̀ dẹ̀ establish ẹ̀, ọkọ ẹ̀ ti ra lé, ó ṣe gbogbo, ọkọ ẹ̀ ṣàwà okay. Jẹ́nì bíbá lọkọ ẹ̀ wà tẹ́lẹ̀ tó ti ń struggle, tó ti ṣe gbogbo ẹ̀, tó ti wá wà òkè, tó lọ sí UK, tó lọ settle down, tó gbéyàwó wá, tó ṣe gbogbo, ṣàtìra lé kó tó di péyàwó wá gan ni máa yẹn tó ti hustle, tó ti ra lé. Ṣó ti èyí? So ṣáà lẹ́yìn ẹ̀ ṣáà dé sínú ọlá ṣá, ó wà òkè. So nígbà tó yó tán wá bẹ́kùbẹ́kù káàkiri, ló pàdé Làgàtà ní orí TikTok, orí Justice for Mohbad, pẹ̀lú ẹni tí Làgàtà ní fún. Anyway, like, KD Fashion, according to ọkọ KD Fashion, wọ́n ní pé oníṣìnà ni, ó ti ń dókò kan tẹ́lẹ̀ tí máa tó ti ń fún máa yẹn ní stress, because máa yẹn máa hustle káàkiri, tó ti ń fún máa yẹn ní stress, tí máa yẹn tó ti ń sọ káàkiri pé, "Ah, woman yìí," nǹkan kan bẹ́ẹ̀, kó tó wá di pé wá pàdé Làgàtà. So Làgàtà ló wá fi ṣe tó fi ṣe the last one tó ṣe tí gbogbo ẹ̀ ṣáà ṣe tó ṣe burst finally. So máa yìí ṣáà ti ń wò pé, "Ah, ọ ìyàwó mi kan báyìí," ó ṣáà ti ń sense gbogbo dirty game tíyàwó ẹ̀ tó rìn. So nígbà tó wáyá tí gbogbo ẹ̀ ṣáà wá sún máa yẹn ni máa yẹn tó, because ìlú òyìnbó ló wà náà, UK ló wà. Ó kàn lè ṣàdédé sọ pé bí o lọ report ẹ̀ fún wọn ní ọ́fíìsì lọ́hùn, kí wọ́n sọ pé okay o, Evidence dà, kó a máa fọwọ́ lu ọwọ́. Bí màá yẹn ṣe ṣe nìyẹn tó ṣe lọ gba private investigator pé, "Ah, báyìí báyìí ló ń ṣẹlẹ̀ nínú ilé òun o, òun dẹ̀ nídìí evidence o, because òun nídìí láti prove ara òun. Then fún anybody bóyá tó bá tún jẹ́ pé bóyá ó lọ rojọ́ fún family náà, they will want to pé ṣé wọ́n ka ó káyàwó ẹ̀, ṣé ó ka má bí wọ́n rojọ́ fún ẹ. So the man needed evidence and he had to employ the services of the private investigator, and they wọ́n dẹ̀ in fact wọ́n fix kí náà ti ń pè kámẹ́rà sí everywhere. Òbó ẹ̀ nìkan, mi rò pé wọ́n fix sóbò ẹ̀, mi rò pé wọ́n fix kámẹ́rà sínú òbò KD Fashion, but everywhere nínú ilé yẹn, everywhere, inú mọ́tò, anywhere, anywhere o, private kíní wà bẹ́ẹ̀, kámẹ́rà.
Camera.
Òun fóònù lásán, gbogbo bó ṣe ń pọfọ̀ sí máa yẹn, tó sọ pé kí máa yẹn kó rìn lọ níṣẹ́, pé ìwé ilé ẹ̀ yẹn, pé kó gbàgbé ẹ̀ sóun lọ́wọ́, pé kó lọ, pé àwọn ọmọ ẹ̀, òun ò sọ pé kó máa wọ àwọn ọmọ ẹ̀ o, òun ló lọ́mọ o, kó máa wá sílé, kó máa check àwọn ọmọ ẹ̀, kó but kó máa
Àbẹ̀fẹ́ wàá ṣe ha.
Yes, inú ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀. Gbogbo àwọn commenters yìí, most of them, àfi àwọn alábòsí náà máa láwọn ò gbọ́. Gbogbo ẹ̀ ní bíntín play, because CCTV yẹn record everything. Máa yẹn, ọkọ yẹn dẹ̀ send everything sí bíntín yẹn, everything òun ni ó send. So bíntín, so private investigator náà ló lọ rí o, because ó monitor mọ̀ kan sọ pé kí wọ́n máa monitoring spirit ṣáà ni ẹni yẹn tó ń ṣọ́ wọn káàkiri everywhere, gbogbo bọ́n ṣe wọnú hòtẹ́ẹ̀lì tó ń jáde. KD Fashion máa gbé wig wọ hòtẹ́ẹ̀lì, á gbàgbé ẹ̀ sọ́wọ́, á jáde, á ti gbàgbé pé òun ò dé wig, ó máa wọ wig wọlé, kò ní wọ wig jáde. Ilé sílé ọ̀dẹ̀dẹ̀. Bọ́n ṣe ń ṣe nìyẹn tí wọ́n ṣàgẹ́tì wọn. Wọ́n ṣe fídíò, investigator ó ṣe fídíò, ó ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́la post, gbogbo ẹ̀ láti rí everything, àti wọ́n ti dà á sí orí cyberspace. Now Làgàtà ń parọ́. Ibi tí Làgàtà lọ sá pamọ́ sí, orí platform tó lọ sá pamọ́ sí, tó ń bá ń parọ́ níbẹ̀, àwọn yẹn sọ pé nígbà tẹ́ wá dà síta wá kàn sí ẹ̀hẹ́ àǹsó ṣé ẹ ti wá gbébi tí wọ́n ti dóra wọn síta ni, àwọn ò tí ì believe yẹn. Can you imagine that? So kò ní fẹ́ kẹ́ dárúkọ, kò ní fẹ́ kẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Làgàtà kò lè wá ń bìbà, ara ẹ̀ máa gbóná ni. So nǹkan tó ṣe nìyẹn, ó dó ìyàwó níyàwó.
Hey.
Ó dó ìyàwó níyàwó, ó dẹ̀ mú máa yẹn. Máa kan náà wà ní orí TikTok yìí tí Làgàtà arrange, ó arrange yẹn bíi babaláwo, wọ́n pè ní Taiwo Adémọ́lá níbí, tó arrange wípé kán máa bá pé ó arrange ẹ̀ fún títí fún lady yẹn kejì, wípé kó máa bá ṣe oògùn ìyẹn.
Nǹkan tó sí your life.
KD Fashion á máa kówó fún yẹn, á máa kówó fún, á máa ṣe yẹn náà, á máa ṣe bíi pé òun ni babaláwo. Meanwhile, arrange ni.
Àbẹ̀fẹ́, tó bá ti mọ sound effect yẹn lò, kókó rẹ̀ kúrò níbí, ó yá.
Meanwhile, arrange ni lórí platform tí Làgàtà lọ́wọ́. Irọ́ ni o. Àtàwọn a ní àwọn ìyá àgbàyà méjì kan, everybody mú àwọn ìyá àgbàyà yẹn. Ìkan nínú ìyá àgbàyà yẹn, ìkan nínú wọn ló wá ló tún wá. Ẹ wò ó, ṣe rọrọ Làgàtà àti KD Fashion, ó lágbára gan. Ìkan nínú àwọn ìyá àgbàyà yẹn, àwọn grandma tá à ń pè ní grandma níbí, àwọn yẹn ló wá tún ìyẹn ìyá yẹn jẹ́ bí intermediary. Òun ló wà, ó wà pẹ̀lú ọkọ, ó tún wà pẹ̀lú Làgàtà. Á máa ṣe bíi pé kí mẹ́wàá. Ìyá yẹn ló sọ pé ó ní kó gbàwé lé. Ìyá yẹn ló sọ fún KD Fashion pé kó gba ìwé ilé, pé kó make sure pé ó gba ìwé ilé lọ́wọ́ ọkọ ẹ̀. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Now àṣírí ti tún sí, gbogbo ẹ̀ tí ó ti di yam pepper scatter scatter. Now àwọn ọmọ ń sìn, KD Fashion ti ń bẹ àwọn ọmọ ẹ̀ pé kó jọ, wípé kó máa bóun bẹ bàbá wọn, because bàbá wọn lòun ò fẹ́ mọ́, òun ò ṣe mọ́, ó máa pa òun, because ó fẹ́ pa máa yẹn, ó fẹ́ pa Làgàtà dẹ̀ ní iṣẹ́ wọn.
Allah.
Ó fẹ́ fẹ́ lady yẹn, á ṣe bíi pé òun fẹ́ fẹ́ lady yẹn, ó fẹ́ gba property máa yẹn lọ́wọ́ lady yẹn ni, because Làgàtà àti lady yẹn náà jọ nígbà wọ́n ní igba lady yẹn gan, according to ọkọ KD Fashion tó sọ fún kí náà ti ń pè, tó sọ fún Bíntín ó ní igbá lady yẹn ó lójú ti Làgàtà gan lọ. Burúkú burúkú, ọ̀fọ̀ gidi pé kí má yẹn rìn lọ. Tó o bá kí n ṣe wicked person, báwo ni wàá ṣe sọ pé kí ọkọ ẹ rìn lọ? Ọkọ tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé ó suffer nílùú òyìnbó 30 something years, wá ní kó rìn lọ, kó oògùn tó ti ṣe nílá yí ẹ̀, kó gbàgbé ẹ̀, kó máa lọ. Tó bá lè kú gan, kó kú, because ó fẹ́ ṣe láyé ẹ. Ó ní gbogbo àwọn tó tún fẹ́ gbógun tó pé káṣírí lè tú, pé kí gbogbo wọn kí kinní kan kó ṣe wọ́n, kí kinní kan kó ṣe wọ́n, pé kí bàbá ìbejì kó má rojú.
Kọfí, wọ́n ní recording níbi tó ti ń pọ̀fọ̀ yẹn, wọ́n ní ẹni lọ́wọ́ ṣe lè play ẹ̀ fún wa.
Ẹ mo ní mò ń bọ̀ ọ́, lọ gbé speaker yẹn wá.
Ah, Ogunde.
Lagata, see your life.
Speaker báwo? Báwo?
Naimoli, see your life.
Ṣé mi ò wá ní mi ní fi speaker gbé kinní?
Ẹ fi speaker, ah, ẹ fi speaker, ẹ fi
Ọ̀rọ̀ ti pè é sí jẹ́ ọ̀rọ̀ di hun.
Ah. Ara mi bù máa ṣọ báyìí.
Alẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ almost 600 ẹ̀ẹ́dẹ̀gbọ́n pa síbí ẹlẹ́kẹ̀ẹ́.
Fóònù yín yẹn, ẹ máa nídìí láti gbé sétí ni, because ẹ ní gbọ́ dáadáa because.
Àwa máa gbọ́, àwa kan máa gbọ́, à ń gbọ́.
Ẹ̀hẹ́, ẹ ṣe àwọn CCTV something ló gbé.
Speaker.
So
Alóyin létí làwa kan, alóyin létí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé sí speaker, ẹ jọ̀ọ́.
Bring it, má dá mi lóhùn.
Àánú. Ah, Ogunde. Everybody mute. Everybody. Tó bá ti fẹ́ play ẹ mute. Na this platform I go sleep. No be here you go sleep. Àwọn máa tó paṣọ.
Abefe, you no dey sleep o, you dey on leave, so you cannot do that.
Mo ti gbọ́ yín.
I no sleep for the wicked.
Wọ́n ti connect ká.
No sleep for the wicked.
Abatini Abẹ́fẹ́, abeg no off platform.
Ṣé ẹ dákẹ́?
Ó yá, ẹja mute everybody.
Mo fún ẹ ní oṣù kan.
Attention.
Mo fún ẹ ní oṣù kan, kó ẹrù ẹ kó jáde nínú ilé mi.
Mò ń bọ̀ o.
Báwo ìwé? Gba àwọn tí wọ́n.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti, mò ń bọ̀.
Mo fún ẹ ní. Gba àní.
Kí ló ń ṣe kínní?
Ẹ̀gbọ́n ẹ̀ àní sọ̀rọ̀ ẹ̀gbọ́n kan. Gba àwọn tí wọ́n jọ ń sọ wípé kò àní sọ̀rọ̀. Kí ló fa?
Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Mò ń bọ̀ o.
Ẹ bá ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ fi ti ń ṣe rere, ẹ bá.
Mò ń bọ̀ o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ fi ti ń ṣèkà, ẹ bá.
Nǹkan mò ń bọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, ẹ má bínú. Ó sọ kankan ní àárín yẹn, ẹ lè má gbọ́ dáadáa. Ó ní inú ilé yìí tó sọ fún mi pé òun fún mi ní oṣù kan, whereas ọkọ ti sọ fún mi pé mo fún ẹ ní oṣù kan kó fi kó gbogbo ẹrù ẹ kó jáde kó nínú ilé mi. Ọkọ ti sọ fún un pé mo fún ẹ ní a month kó gbogbo ẹrù ẹ kó jáde kó nínú ilé mi. Ìgbà tọkọ sọ yẹn fún un, ìlú mú wọn gbé ìgbésẹ̀ tí ológun yìí, tí ológun tó ń lò yìí. Ìgbà tọkọ ti gbé ìgbésẹ̀ yìí pé kó ẹrù ẹ kó jáde kó nínú ilé mi, ìlú mú gbé ìgbésẹ̀ irú tó oògùn tí ń lò yìí, ìgbé kó ságùn sí ọkọ ọ̀yà o.
Sọ wípé o ò ṣe mọ́, ìmọ̀tún ìmọ̀jọ, gbogbo àwọn tó ń fún ẹ lámọ̀ràn, gbogbo àwọn tí ẹjọ́ ń gbèrò pọ̀, tẹjọ́ ń sọ̀rọ̀ yìí, tẹjọ́ ń ṣe ìmọ̀tún ìmọ̀ ìjọ, kó o rìn lọ, kó o sọ pé o ò ṣe mọ́. Ìwọ ló ní ilé ẹ o, àmì ìwọ ló làwọn ọmọ ẹ o, ṣùgbọ́n kó máa wá sínú ilé, kó wá máa wà wọ́n mọ́, kó o rìn lọ, kó má tẹ̀ rójú ráyè mọ́. Ẹjọ́, ṣó dáa bẹ́ẹ̀? Ẹjọ́, ṣó dáa kí Làgàtà máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣó dáa bẹ́ẹ̀?
Ẹ Comfy, recording yìí, ṣé fídíò ni àbí just audio? Because èmi ò gbọ́ nǹkan kan o.
Ẹ òun náà mo ṣe wá pé mo ní ò lè gbọ́ sórí àná gan ẹ the little tí mo gbọ́ ẹ, mo gbé fóònù mi, ìsàlẹ̀ fóònù yẹn níbi tó máa ń plug charger sí yẹn, mo gbé sí etí báyìí, mo ṣe ń gbọ́ nǹkan tí lady yẹn sọ gangan. Mo ṣe ní pé ẹ kò ṣe pé wọn kàn lè gbọ́ náírà pé a kì í tún replay ẹ̀. Mo gbé fóònù yẹn gangan, mo gbé ìsàlẹ̀ sétí ní, if not èèyàn ní gbọ́.
Mo fún ẹ ní ológun tó ń lò yìí. Mo fún ẹ ní.
Mo fẹ́ fetí sí dáadáa.
Ológun. Ẹjọ́, ẹjọ́, ń torí Ọlọ́run, ẹjọ́, ń torí Ọlọ́run, ẹ má bínú. Ó sọ kankan ní àárín yẹn, ẹni má gbọ́ dáadáa. Ó ní inú ilé yìí tó sọ fún mi pé òun fún mi ní oṣù kan, whereas ọkọ ti sọ fún mi pé mo fún ẹ ní oṣù kan kó fi kó gbogbo ẹrù ẹ kó jáde kó nínú ilé mi. Ọkọ ti sọ fún un pé mo fún ẹ ní a month kó gbogbo ẹrù ẹ kó jáde kó nínú ilé mi. Ìgbà tọkọ sọ yẹn fún un, ló mú wọn gbé ìgbésẹ̀ tí olóògùn yìí, tí olóògùn tó ń lò yìí. Ìgbà tọkọ ti gbé ìgbésẹ̀ yìí pé kó ẹrù ẹ kó jáde kó nínú ilé mi, ló mú gbé ìgbésẹ̀ irú tó oògùn tí ń lò yìí, ìgbé kó ságùn sí ọkọ. Ó yá o.
Ẹ gbọ́, kó má tiẹ̀ rojú ráyè.
Ó má rojú ráyè. I heard that part.
Táwọn nǹkan díẹ̀ díẹ̀, yes. Comfy was right.
Gbogbo àwọn tó bá tún sọ pé kó lé mi kúrò nílé, ìmọ̀tún ìmọ̀jọ. Ṣé ẹ ti gbọ́ ibi tó ti sọ pé gbogbo àtàwọn òwe ilé yẹn kó di àjẹmọ́nu tèmi? Ṣé ẹ ti gbọ́? Tí ò bá ti wá tẹ́ ẹ lọ́rùn, kó o rìn lọ. Ìwọ ló nílé ẹ, kó wá máa kí àwọn ìbejì. Àmì ìwọ ló bímọ ẹ̀jà, ìwọ ló bímọ ẹ, kó wá máa kí àwọn ìbejì. Bó ṣe máa ṣe rí nìyẹn. So tẹ bá gbé ìsàlẹ̀, tẹ bá gbé fóònù yẹn, bí ó ti ṣe rí lọ́dọ̀ bíntín náà nìyẹn.
Bó ti ṣe rí nìyẹn. Bó ti ṣe rí lọ́dọ̀ Bíntín.
Àwọn tó bá mọ̀, àwọn tó mọ̀ ń fine tune kìíní, they can remove the noise.
Aha.
They can remove the noise.
So meanwhile, àwọn ọmọ gan, because àwọn ìbejì ẹ̀ gan, wọ́n ti dàgbà, wọn ṣọmọdé o, àwọn bíi 19 years. Àwọn ọmọ wọ́n wá ń bẹ bàbá wọn, because no, ó ń rán wọn sí bàbá wọn pé kán bóun bẹ̀. Àwọn yẹn wá ń bí pé kí ló pé mummy, pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí lẹ ṣe, kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹ pé òun rìnrìn kùnrin, pé òun rìnrìn kùnrin. Máa yẹn ló máa ń sọ everything fún Bíntín. So bó ti bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé, thank you. Ẹ jẹ́ n pàtẹ́wọ́. Ẹ jọ, nǹkan tí Comfy ṣàlàyé yìí, ẹ̀yin tẹ́ bá feel pé bó ṣe rí kọ́ nìyẹn, tẹ́ ní another perspective, ẹ jọ̀ọ́, ẹ wá sókè kẹ́ wá ṣàlàyé fún wa. Torí àwa
Lagata, where you?
àwa fẹ́ gbọ́ gbogbo bó ṣe ń lọ. If you know about this gist from another angle, please come up.
All right, Abefe, can I say something real quick?
Yeah, go ahead.
Of course, at this point, we are very neutral on this matter because we don't even know most of the backgrounds and we are just hearing it. It's JJ JJ that we are just garnishing before that guy willingly decided to come. But you see, this is the thing. All of this revelation, I have no reason to say it's not true.
Abi o.
I have no reason to validate it either. The matter on the woman and bó ṣe ń ṣígbà fọ́kọ and all of those things, family matter ni, e no concern anybody. And again, it does not even establish pé Lagata ló ń fẹ́. It's just unfortunate that the Lagata guy is a foolish human being.
Yo.
Because you know me when it comes to having position over certain things. I for end up still more than likely they back the guy up. No, I will not back him up because I don't agree to his philosophies. Mbashi lean sọ́dọ̀ ẹ̀, you know why? I've always said this many times. Both the doer and the doyee, if they are not complaining, it's nobody's business.
And the doka.
Adóniláyà ò máa jẹ̀bi. Aya yín ni kẹ́ máa kìlọ̀ fún. Even if this narrative prove to be true, Adóniláyà ò jẹ̀bi. Ìyàwó ilé onídòkúdò òun ló máa ní problem. As a young man tó ń gallivant, nobody go hold you. Na you get your penis. The only thing the guy did that I find against and I maintain my position is that on what premise do you think, let's say they allege you of something, let's say you do am or you no do am, on what premise is that the reason why the show that I saw was you coming out and talking about woman's body like that? I'm gonna send the opposition. No, now any man that think you are doing the right thing is an idiot. If anybody backs you on that show, it's not about nǹkan tó ṣẹlẹ̀.
Okay.
It's not me ò mọ̀ ẹ́ rí mi mọ̀ àwọn tó kù rí mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. I don't have any moral ground to judge you on it. Tó bá sọ pé o dóyàn gan ṣe bí wọ́n ló lóko ẹ̀. Tó bá ti lọ dó wọn lé ọkọ wọn tó wọ́n gbúra wọn abẹ́ adóniláyà ò jẹ̀bi.
Okay.
And for me, ẹjọ́ dídó òun ṣẹjọ́ lọ́dọ̀ máa ń irritate mi ni. If the doer and the doyee are, they don't have a problem, let them keep doing.
I don't have a problem.
But that you are going to do that kind of issue, and my anger is even in your own interest. You as a man, do you go and watch that your show? Are you proud of yourself? I'm responding to how you react to this thing is what I'm saying. That on no premise, on no stand, should you think it is cool to now come outside and say, ó mọ̀ pé kiss and tell ló ń ṣe yẹn ni. Like ládùúgbò tèmi, ọmọ Èbúté Mẹ́ta lèmi, wọ́n máa fìpá tí pa ẹ́. Boys go slap you die. Because na rubbish.
Okay.
You have sisters, you have mothers. You can't, it's not good for your dignity. It's not good for your reputation. And that's what I condemn. And you don't like it, I don't give a shit. I'm not here to make you feel good.
So I just want to give that clarity. Honestly, ọ̀rọ̀ èèyàn kan bẹ́ẹ̀ kan sòun sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi. Tí ò bá ti kí ń ṣe ìfipábánilòpọ̀, tí ò ń ṣe ọmọ kékeré. Ṣé you understand? Lagata yẹn foolish now. The way he's handling this matter, he's putting himself on the spot for no damn reason. There's no way they will drag him pé ẹ ó dúyàwó náà, and I will join them to say that. Kí ló kàn pẹ̀lú yẹn? Ìyàwó níyàwó tó bá dún lé ọkọ ẹ̀, wọ́n máa dún mẹ́. Ṣé wọ́n tó yàwó níyàwó o? But he's a very rude human being. He's somebody that, meanwhile, these are the people that will stay online and be dragging people up and down. Honestly, if you have good people that are advising you, even on this matter, you should talk less. Because the more you talk, the more you are sounding stupid. So, ẹjọ́ béèyàn kan sùn, béèyàn kan sùn, fẹ́ lágbáyà kan is not, is very inconsequential to me. But you see that you are going to respond, your response to it is what I condemn, and I am not biting my tongue on that. Guy, you fuck up. Na rubbish you do. Any sensible man, any sane man that will pat you on the back on that, they are not well. They are trading you, they are pushing you, they are enabling you to your perdition. It's uncalled for. In fact, matters like this, you should resist the urge to ṣàlàyé. Because see, you've talked for 2 hours here and you did not make any salient points.
Period o. Ọlọ́run.
And the matter, I don't want to drill you. Honestly, I don't have a problem with the guy. Me, man to man, no, waiting want make me have problem with him. But that show where you do now rubbish. The matter is in police. I don't want drill you now. Why they look you? Show us the case number. It's not in the police. But guy, me and you no get problem. I don't have a reason to have it. So we go leave am like that. Àlàlà yìí tó ń ṣe iṣẹ́, ó kàn bullshit ni. Ó ń bullshit ni. So leave am, leave that thing, kó ń bẹ̀. Then don't think that àwọn obìnrin kan ṣe ẹ́ tíjọ́ ṣe eré, wọ́n bá ṣe èèyàn ń ṣẹ́ra wọn. For you to now come and be talking with such impunity, with such level of carelessness, laxity, ignominy, is terrible for you. And it's disrespectful to womanhood. And if you don't have a chin to take that, then fuck you.
Sorry.
Ah, ẹ má ṣe pé fà. Don't curse, you no curse words yìí o.
Ẹ̀yin ò ní sùn lé níbẹ̀ wà so
Àwa ta ni platform láti máa lo àwọn ọ̀rọ̀ tá máa ń go against.
No sleep for
Apology, he has been recording people since 1900.
Hello, ọ̀rẹ́ mi máa gbé.
Sister Befe, it is people that don't know Lagata on this app ní gbogbo nǹkan báyìí máa jọ lójú. Lagata has been doing this for the longest.
Eg àwa báyìí.
For the ṣebí mo ní kinní ẹ̀ lọ́wọ́, ìyẹn ò ń ṣe new thing now. Lagata has been doing all of these things for the longest.
Wá oní kíni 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 ẹ̀ kíni kíni ẹ̀.
Mo ló kó Lagata lọ́wọ́ náà. Ẹ̀ fi mí lẹ̀.
Yé
Kumba.
Allahu Akbar.
Oh God, máa fọ́ fóònù Àbẹ̀fẹ́, àní pé kó o fún wa ní sound.
Kí ni ó ṣe sọ ẹjọ́ mi gbọ́?
Mistake. Kò ń ṣe ó ṣèlú o.
Ta ló sọ̀rọ̀? Ta èèyàn wọn lòun ní kinní kan lọ́wọ́.
Ah.
Wọ́n ní ẹ̀pọ̀n Làgàtà wà lọ́wọ́ àwọn. Làgàtà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, mo jẹ́ kó rí ẹ̀ pé o.
Ah! Mistake. Mistake.
Wahala.
Mistake.
Please help me click the like button now.
Ìjẹta tá à ń sọ̀rọ̀.
Are we not enjoying this gist?
Ìjẹta tá à ń sọ̀rọ̀. Ṣé òun ní kíní yẹn? Ìjẹta.
Nígbà wo? Ta ló sọ̀rọ̀? Mi ò mọ tó kí ló tẹ̀ ń pè mí? Ah!
But the Lagata guy said he's married.
Ta ló pè mí? I was sleeping. Good afternoon.
He said he's a married man.
I was sleeping.
Did you know that?
Who called my name?
Lagata is not married though.
He said he's a married man.
But he get baby mama.
Oh, sorry, I was sleeping. I was not listening.
I thought I was the only person who heard that because somebody was saying he's single.
I'm sorry. What happened?
He said he's married.
Yeah, he
He said
I heard that.
said he has
I thought I was the only person who heard that.
Lagata, oh,
I heard him. He said he has kids, he's married and everything, but because
ṣé pé
Like I said, I don't want to drill the guy.
everything out,
Òun ló kàn fẹ́ máa push.
oh, I don't know. What happened?
I don't want to drill the guy.
Sister Befe, you call me. Mrs.
Mi ò ní
Fúnlọ.
Mo ń kí ẹni, mo ń kí ẹni, ó ti yé mi, ó ti yé mi.
problem pẹ̀lú ẹ̀.
Oh, okay.
Ah! Kábíyèsí olúwa o.
he's divorced. Oh.
Okay now.
Máa draw line pẹ̀lú èmi. Ó mọ̀ wọ́n advice ẹ̀ dáadáa.
You get baby mama.
Na rubbish.
Oh, for us that are just layman that we have no idea about this whole thing, I was almost drawn to be interested, but where I got pissed Was when I joined the conversation here and it was like, and tó ń drag òun yẹn, òun ò tiẹ̀ mọ̀ pé Indomie ẹ̀ wà níta. I don't want to, like, he's just indicting a lot of people into things that has nothing to do with them. You want you get like you want to come and clear your name, but
Yeah, he's doing this YouTube kind of thing. He did not deny one allegation. Not one.
None, but he was just bringing more people into the drama. Eléyìí wá ṣe pé kinní kan wá ṣe pé that's
In fact, he started by ìyá kí ni ìyá ẹ̀ Arizona àbí kílẹ̀ the Phoenix yẹn ó ń ṣe ó masturbate
àwọn àti the music wọ́n ní kinní kan, you know.
Àti
pẹ̀lú
Yes.
Arizona
Mi ò tiẹ̀ gbọ́ yẹn rí.
that kind rubbish.
That's news to me.
He also said that,
Why does he have to bring that up? Why?
yeah, he also brought Abefe's one up, Sister Abefe's one, saying that coming from someone that was dragging Temi last week and everything.
Yeah, he said that.
It's just silly.
So
So for me, I think he
He's
at the end of the day,
enjoyed
not very smart.
ní wọ́n ló jalè, òní ẹnìkan náà gbaṣọ.
the dragging.
It does not change the fact that ó jalè.
The guy is not very smart.
It does not change the fact.
Oh,
He's not so
He's a
that's true.
smart.
Somebody is saying he's a blackmailer.
very petty guy. He's a very petty guy.
It's true. That particular one is right.
And the Nelly lady as well. Accent Nicola and Bo, there is nothing. She
So not that one, not get sense now.
No, no, if you understand what happened with that one,
Okay, ṣé ẹ fẹ́ kí n
I couldn't pick any
Pekis,
analyze bèbí yẹn fún yín?
point.
Ṣé kí n analyze bèbí yẹn fún yín?
Pekis, ìyẹn safeguard ara ẹ̀.
No, má analyze.
Ìyẹn náà wá ó wá lẹ́ẹ̀kan yẹn, mo kàn wò pé ọmọdé lẹ́yìn people yìí.
Ó safeguard ara ẹ̀.
Ṣé kí n analyze ẹ̀ fún yín? Because me, when I listen to people, I read
No.
Now, is the more you not get sense.
intent. I read reactions.
So.
I want to begin to assess the motives. Did anybody will ever ask themselves a question why this new girl? If you listen to the story, there was not really much about her. Everything about her was before. On this matter, she's not really a principal player. Why do you think she has to do so much? Do you notice that she did not do so much to defend herself? She did so much to defend Lagata.
Like that, exactly.
Did you ever wonder why? She stayed through the entire time. Why?
Because she's in it.
He's got things on her. He's got a lot of things on her, obviously.
Exactly.
Ajengbo. Now, I'm not going to say anything more than that.
She's a moron.
But sórí
Not just on Neyi, o. Mostly those women. Not
tó bá ti dójú
When
just on Neyi.
about tó bá ti dójú tí ìwọ náà wo fídíò Lagata yẹn tó ń ṣe
Lagata went to Nigeria, he don't knock Neru. He don't do video sex call.
Aunty
kò ní sọ̀rọ̀
Naimoli go suffer.
Abefe, Uncle Ajofi ní
tó ṣe ń kó àwọn èèyàn
No say anything.
kẹgbẹ́ àwọn o.
Ẹ̀hẹ́n, ẹ ṣe sà.
tó ṣe ń kó àwọn èèyàn sí tó ń fà tó ń call name tó ń drop name tó ń drop receipt.
All the names you call the widow, you are the one.
Ẹ̀gbọ́n fẹ́ wá ló ti fẹ́ pàṣẹ.
Ọ̀gbẹ́ni má gbẹ́gbọ̀n gòkè. If you don't knack somebody wey dey talk like that, you should be worried as a woman. And of course, you dey don see the way the guy dey. Tó bá dẹ̀ ti lọ dórí èèyàn bẹ́ẹ̀ yẹn, o ti ní problem. So now you have to be in his good book. Torí he doesn't have any problem casting anything.
Ta ló gbé ẹ̀gbọ́n sókè?
He doesn't have any problem at all casting anybody. Because I'm like, with this energy, the way this guy they take, why? They don't mention plenty people name. Nobody feel like they have to do this much.
Do you know how many allegations has been, Babito?
You like you dey defend the guy.
If you check the comment section,
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa o.
Uncle Ajofi, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn.
Ẹ jẹ́ sáré parí ilé kẹtó tó dá wa ló tó.
Ẹ káàbọ̀, ẹ káàárọ̀ o.
Ah,
You would think they were on trial, the way they were being defensive.
The way the girl was going hard.
Like, and
Yeah, Pekis, check comment section. You will see a lot of allegations. Can all of these people be wrong?
Ẹ
Èèyàn kan ní oúnjẹ X ní 2K dollars. Èèyàn kan ló scam Zimbabwe lady. Ṣé gbogbo wọn ló wá ń parọ́ ni?
Ṣé ẹ ti délé padà?
My experience on social media, all can be a lie.
Abẹ́ wà lájò.
I promise you.
Ah, èmi ti délé o. Ogun ló
All of it can be a lie.
Ẹ ti délé abẹ́ wà lájò. Abẹ́yìn ní géètì lọ́wọ́.
But the way this guy is handling it and his demeanor, I don't. I believe that so many of them are true.
Mediation ò ṣiṣẹ́ lẹ́ni o.
Kò ṣiṣẹ́.
Mediation ah, kò ṣiṣẹ́ o.
Ah, ẹ máa padà sí school láti lọ ṣe more training mediation.
Ẹ̀gbọ́n, this is a case of mediation gone wrong.
Ẹ̀yin lẹ ẹ mọ̀ kan.
Ẹ̀gbọ́n, ẹ má sọ pé ẹ̀yin o, àbẹ̀fẹ́ ni o. A sọ̀rọ̀ yìí rárá o, a ti fẹ́ máa lọ o.
Mo gbádùn.
Ah, Naimoli, see the way you just can't disgrace yourself today.
Àbẹ̀fẹ́ ló fà lé ní o, ló jẹ́ kí Làgàtà yẹn fẹ́ máa rí ní o.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àbẹ̀fẹ́ ni o.
If that Lagata even had the mind to call, he had the mind to call Mr.
Torí mi ìmọ̀ bí tíjà ti bẹ̀rẹ̀, mi ìmọ̀ ń pa ẹ o.
Victor an idiot. I gave it to him on the comment section. He's just a very silly guy.
Ẹ mọ̀ pé ẹ ti lẹ́ẹ̀ ṣe justice mọ́ for over a year, close to two.
Máa polórí ẹbí wa ní.
Ọmọ kékeré ni bọ́ọ̀yì yẹn Làgàtà.
Ah, ṣe justice lẹ́ni o.
Yeah.
Ẹ̀gbọ́n, mo ti sọ fún yín o. Ah, ṣe justice.
Ẹni nǹkan tí àní ẹ ní sùúrù.
This conversation has nothing to do with justice o.
You think so, but it is.
I know so, sir.
But it's justice people now.
You don't know so.
Mo mọ̀ sí o. Mo ti gbọ́ yín.
Ah, you don't know so.
Kí ló fún yín lójú?
Oh, èmi kan, I give you high too, bombastic eyesight. Lèmi kan dá padà fún gbogbo yín. The thing is this, ẹ jẹ́ àní sùúrù ká sọ. Ẹni tẹ́ ń bá argue, Lagata. Lagata is báwo èlé, what word can I use? Anywhere àti Laga ẹ ní mọ orí, ẹ ní mọ ìlú ọ̀rọ̀ when he's talking. A kàn da gbogbo ẹ̀ pọ̀. For the past 2 hours, 3 hours, tẹ̀fí, what tangible thing did he say?
Nothing. Reduce your TV now.
Nothing. All the questions and everything you are asking him, did he answer anything? It's just going back to, okay, yes, you attack me, I attack you, you give a reference, I give a reference. Ó ní mo fi sọ pé maybe some of us do not know him at all.
I don't.
Oga, look your TV.
Ahẹ́n, so that's why you think this nǹkan tẹ́ ń sọ yìí is important.
They convince me at some point to wallahi talai.
Wàláì tàlà. And you say it's not important. Nǹkan tó yìí wà lẹ́yìn ọ̀fà kínní, ó ju èjì ẹ̀ lọ. Oh. Because we have left justice for 2 years or whatever. So that's why we did not know the nitty-gritty of what is inside. Gbogbo àwọn ilé ẹgbẹ́ ọ̀hún kìíní kan ṣe gbá kan. All the parties tó wá sọ̀rọ̀ lẹ́nu, it is all down to accusations or whatever they have inside justice. The bottom line of all this wahala is some people are on the side of Josie and some people are against Josie. And the people on the side of Josie are attacking the people against Josie. That's just the fact of it. Me ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọ̀. So lèmi fi ń wò yín látàárọ̀ yìí pé ah, ibo ni kinní máa já sí? Adẹ̀dúpẹ́ kó já síbi gidi.
Ibi pẹlẹbẹ ló já sí.
Ibi pẹ́.
Ẹ má gbàgbé pé our goal today was not mediation o. Ganu slash o. Àwọn lọ choose láti wá bí wá sọ̀rọ̀. As a matter of fact, ṣe rántí pé to those of you who were here from the start, ṣe rántí pé nígbà tí mò ń stream bọ̀bọ̀ yẹn, tí mò ń stream àwọn nǹkan tó ń sọ, I didn't even know pé àwọn women méjì tó wà lókè. Mi mọ̀ pé àwọn lọ́wọ́ yẹn, àwọn gan lọ́wọ́ sọ pé I am the one he's talking about. I am the one he's talking to. Mo ní à ẹ̀yin ló ń bá wí. Mo wá ní àódà ẹ hold on, ẹ jẹ́ kí n rewind. Let me go and start from the beginning because èmi ò tí I had no idea. So ibi tó ti ń sọ náà làwọn èèyàn ti ní share to Lagata, and somebody reached out to me immediately and said, ah, Lagata wants to come. Lagata play Igba video on Vengeance. Ẹ wo, ó ti sún mi, mi ò play ẹ wo, ẹjọ́ ẹjọ́.
No, sún ẹ̀kẹ́ no àṣẹ bẹ̀rẹ̀.
You don tire.
Kílẹ̀.
Uncle Ajomski, is this you?
Ah, no, àṣẹ bẹ̀rẹ̀ ni o.
Ní apá ṣó yìí mọ́ yín lójú.
Wọ́n ti clone Uncle Ajomski o. Wọ́n ti clone àwọn kan ló ń sọ̀rọ̀ o.
No,
Kí ló clone wọn? Ẹ̀gbọ́n tó mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ̀gbọ́n tó ti ní ká pa show láti bí 2 hours ago, mò ń bá wọn pò ní pé ẹ̀gbọ́n, we no go off this show.
Wọ́n ti clone.
We want to know what happened.
Okay.
Please, what should I play?
Àwọn èèyàn kan ti para
Please, what do you want me to play? Please, write it to the Igba picture, right? Okay, Igba.
I do not claim
Ẹ tún ti lọ ń gbé
I'm there right now.
I do not claim any negative energy from any Igba that they are about to show in Jesus' name.
Mistake, ẹ tún ti lọ.
I swear.
Igba báwo?
Mistake, ìwọ ló lọ gbé gbá wá o.
Èmi kọ́ o, èmi kọ́ o, Mr. Johnson, wọ́n ní kí n play ẹ̀ ní o.
Onígbà òbígbàland àti Jùmọ̀kẹ́ onígbà òbígbàland.
Ibẹ̀ ni mo wà ní ìrí o.
Ìwọ ló lọ gbé gbá wá o. Tó bá ti fi gbá ẹ tó bá ti rí gbá lójú oorun.
Èmi kọ́ sẹ́, wọ́n ní kí n play ẹ̀ ní. Wọ́n ní n play ẹ̀ ní, mo wà ń bẹ̀ mí dẹ̀ rí igbá ọ̀dọ̀ Vengeance ni mo wà.
Ah,
Èmi ò rí bí. It's not there, Adéroya. Àbí ta ló sọ?
Igba that went to Harvard. But
No be small.
Ní Igba video on Vengeance page.
ẹ̀gbọ́n àjọ ẹ̀yin wà mọ́ gbogbo wa lọ.
Igba that went to Harvard.
So gbogbo story tó sọ yìí ń sìn ẹ̀gbọ́n is for real, like especially the one of especially the one of
Kí ló Kí ló
Network.
Hey, ma play.
Lagata don cast.
Èmi kẹ̀, I see nothing, hear nothing, no nothing.
No, go see. Let's go and see what Lagata is saying. See Lagata. Oh.
Ọlá òbò.
See Lagata.
Ọkùnrin tó bá ti mọ òbó lá ọwọ́ àwọn ilé.
No play music, oh, Lagata.
Ẹnì kan máa lá òbò yẹn, gbóbò yín lẹ́ẹ̀kan.
Everything about him is obo.
Ẹjọ́ máa pọ́nlá.
Now make her dey sleep with people wife.
Mr. Davis.
That is Lagata o.
Before ọkọ
No, Imoli still dey there.
They will lie like as if they are eating.
They support a full-bodied man.
Òbò tó bá pọ́n ni ẹ má láì tó funfun o. Ẹ má láì tó funfun tó bá pọ́n ni ẹ.
Abeg, Lagata don cast. You no get wetin you wan talk, Lagata.
Ẹ̀mí Phoenix.
Àwọn èèyàn náà
Ah,
Ọmọge
nísì tí
oh, let's go to Abefe.
Nísì tí rebete ti gbẹ̀yìn, ọyàn yẹn ti wọ five.
For like ẹ jẹ́.
You are looking for the picture of the ìgbà.
Oh, I know that one now. Ah, ìyẹn ti pẹ́. Oh, igbá tó wà nílé Alagata. Ìyẹn ti pẹ́. That was years ago.
Ìgbà tó wà nínú ilé Lagata.
Yes, now. Ìyẹn ti pẹ́. Oh. Yeah, what's this lady's name? Èmi àti ẹ̀dẹ̀ ń follow ara wa o. Lady ló gbé wá síta ń gbà yẹn. What's her name? I can't
Network o. Lagata don cast.
Àrí gbàjáre
remember.
What's wrong with this network now?
bá wa wá gbà lọ.
Yo, Mr. Justice, God bless you.
Má ṣó ẹ̀ jàre, má ṣó ẹ̀ mistake, má ṣó ẹ̀.
Kò ṣó ẹ̀ kò sì fi sí fídíò.
Yes, Mumi. Mumi, yes, it was Mumi. I remember Mumi.
Àní mistake lọ play àwọn ṣé mistake wá ń bí ó ṣe máa ó fẹ́ máa dá ẹ̀gbọ́n lóhùn, ẹ̀gbọ́n ló fẹ́ tẹ̀lé lọ.
Ma?
Àní mi ò ṣe é.
Ṣèbí ìwọ ló ń wá gbáǹsì tó ní ká máa wá gbá káàkiri.
Mi ò ní kó ṣe ìgbà, mo ní kó lọ play àwọn fíìmù mi.
Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ máa play Mummy Phoenix lọ, màá wá gbà yẹn. Tí bá ti rí gbà máa sáré á play.
Má wà gbà, má wọrí nípa ìgbà ìwọ náà sọ pé kí ó yẹ máa fún wọn.
Ẹ jẹ́ sáré máa play Mummy Phoenix lọ, so màá wá wá igbá yẹn máa rún.
Fẹ́ gbé òun lọ jẹ.
Ìgbà ooo, ìgbà.
Ẹ̀gbọ́n mú fún mi wọ́tọ̀ ṣì gidi.
Mr. Mufu má dán lóhùn.
Dáadáa àwọn gbogbo kinní yẹn kò bá mi sọ́mọ́.
Ah, Dàmọ́ṣe ló ń sọ̀rọ̀ yìí o. Mo dẹ̀ rí tí Dàmọ́ṣe yẹn wọnú bíbá ilé nǹkan yẹn. Dàmọ́ṣ.
Nǹkan báyìí nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ pé àwọn kan disturb òun lélẹ̀. Ìgbà tó yá ló ní ẹ̀sìn bóun ti mọ the sniper tẹ́lẹ̀ kan kóun tó wá sí UK.
Hmm?
Òun ti mọ the sniper láti 15 years ago pé but we join together làwọn ti pàdé padà pé tóun ti mọ̀ tipẹ́tipẹ́ ni. Bí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ yẹn náà fàjà láàrin ó dà pé the sniper àti Làgàtà náà ní issue báyìí tí wọ́n fi jọ dá síra torí ọ̀rọ̀ ìfẹ́. Wọ́n ní mímọ nǹkan tó ṣẹlẹ̀ pọ̀ ìfẹ́ ò padà bí mi sọ̀rọ̀ pé bóyá wọ́n ń disturb wọn àbí wọn ò disturb wọn mọ́. Ìgbà tó yá Làgàtà. Ìyá mi náà gbọ́ fún ẹ̀ ló sọ fún mi pé ẹ máa ń disturb òun pé kinní. Wọ́n dẹ̀ ní mo ní "Ah, ok, ibi tí
Why is network? Abi Lagata dey flag them.
ibi tí nǹkan tá sọ ń bíbá yìí ọ̀tọ̀ nìkan tá lọ sọ fún ẹlòmíì ní other places." Ibi tí ìfẹ́ aṣáájọ ń sọ̀rọ̀ àjọ ń ní communication bẹ́yẹn tí ó jẹ́ pé òkè ó ní òun máa wá sí ọ̀dọ̀ ti tèmi ní time ìgbà yẹn.
12 down the
Ìgbà tó wá lóun máa wá, ó tún ní òun máa béèrè lọ́wọ́ the sniper bóyá kóun lọ àbí kóun má ti lọ sí ọ̀dọ̀ ti tèmi.
every the just page 12 down 12 down the middle. Okay.
Ìgbà yẹn ó ní the sniper sọ pé holiday àwọn ọmọ máa ní holiday ní 2 weeks time pé ìgbà tó bá ti tán bá ti wà lọ́ludé ní kóun lọ.
Okay, number 12 down the middle. Okay. 3, 6, 9. Okay.
Ìgbà tó yá ló padà cancel kìíní yẹn pé òun ò lọ mọ́, pé ó ní flight wọn, pé everything bẹ́ẹ̀. Gbogbo time ìgbà yẹn náà ló ti ń change sí mi tí ò fi bá mi sọ̀rọ̀ mọ́ ní around October last year. Mo tún pe mummy, mo sọ fún mummy pé ìfẹ́ ó máa tún ti ṣe báyìí ṣe báyìí, ṣáà ní kí n fi sílẹ̀ pé bóyá òun náà ní àwọn nǹkan tó ń ṣe. From the beginning pé bóyá kí èmi àti ẹ̀gbọ́n ká tó jọ wọnú relationship yẹn tán dáadáa dáadáa. Ó ní ẹ bóyá èmi fẹ́ use wọn ni pé something like that.
Got it.
Mo ò believe me because the way bó ṣe máa ń ṣe even gan èmi àti ẹ̀ta máa ń sọ̀rọ̀, ó máa ń sun ẹkún. Èmi màá máa calm ẹ̀ down because ó máa ń wà like mo lè sọ pé ó wà depressed tí màá máa calm ẹ̀ down pé kó stop. Wà ní àwọn tí ìlú ọkùnrin gbélé wọn tí ì bá pàdé. Tí ì bá pàdé. Mo fi mọ̀ sí ọ̀rọ̀ yẹn gbà yẹn nìyẹn.
Perkins mute, Perkins mute, mute tó rọ lọ. Ẹ jẹ́ má bínú. Pẹ̀lú gbogbo àgbàlagbà tó wà níbí báyìí. That's not nice now. Now ó sọ̀rọ̀ ń tì about bí mo ṣe mọ̀ nípa yín, ẹ̀yin lẹ wá bá mi. Jọ̀ọ́, báwo ni mo ṣe get to know nípa wípé Làgàtà ó sọ wípé ṣé adúrú nǹkan tí Dàmú ṣe fẹ́ dá jẹ lélẹ́yìí, ṣé ó gbàgbé gbogbo wọn yẹn ni? Torí ò lè máa jọ̀rọ̀ lẹ́nu, ò jọ̀rọ̀ lẹ́nu bí rí.
Náà mo ti sọ pé ó ní Làgàtà máa ń pè ọ́ ní video call tó máa ní tẹ́lẹ̀ olóhùn òkè fẹ́ pick ẹ̀, tó níjọ́ tó wá pick ẹ̀ ló wá ní Làgàtà sọ pé àṣẹ àdúró nǹkan tí Dàmú sì fẹ́ jẹ nílé pé like ló fi ní òun block wọn ní ọ̀dà WhatsApp ńgbà yẹn.
Ok, ṣé o ti sọ̀rọ̀ tiẹ̀ tán? Ẹ má bínú, gbogbo ilé bínú bí voice mi ṣe rí ni o.
Mummy ẹ̀dúró, later later mo tún wá rí message kan ní last month bẹ́ẹ̀, ó lọ message ẹnìkan pé èmi àtún àẹ́fà chat.
Ló drop adájọ́ àgbà.
Náà bóyá èmi ò mọ torí ò sí nídìí fóònù. Àmọ́ mo gbé kinní sí speaker ni mò ń fọ rice lọ́wọ́.
Ah, ok. Ta ló drop adájọ́ àgbà? Adájọ́ àgbà, ọmọ tó ní kó sọ̀rọ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú ọ̀dà báyìí. Ọmọ tó ní kó sọ̀rọ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú ọ̀dà báyìí.
Èmi ò rẹ́ MFM bí MFM ò sí bí kó má jọ ló drop.
Ó ṣe drive lọ́lẹ̀ ní olóṣèlú.
MFM ní adájọ́ àgbà.
Ẹ ó lè jẹ́ kó drive lọ́wọ́. So tó léèyàn fẹ́ sọ̀rọ̀, kẹjẹ́ ká ṣe ní kọ̀ọ̀kan mi dẹ̀ fẹ́ ká interject ara ìjọ. Ẹ jẹ́ kó lọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀tàn kẹ́ tó máa dá sí i. No matter bó ti wù kọ́rọ̀ máa gbé wa nínú tó, ẹ jẹ́ kó lọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀kẹ́ tó máa dá sí i. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ẹ̀dùn ọmọ ti kúrò bẹ́ẹ̀ o.
Mo ní last month ó tún lọ message ẹnìkan pé èmi àtún àti ever date. Àmọ́ ní ṣé ìfẹ́ ló tún sọ eléyìí pé mo wá send message ẹ̀ kan sí mi wọ́n ọ̀dọ̀ mummy ẹ̀ kò because gbogbo ìgbà yẹn kò sẹ́ tí ẹni tí máa ti kí báyìí ọ̀ bóyá mo fẹ́ kí ẹ̀ sọ lórí platform.
Ọ̀dọ̀ yín ẹ kò
Mystic, Mystic, jọ̀ọ́, ṣé mo lè sáré interject? One second.
Yes.
Ẹ tí máa ti
Mo kàn fẹ́ kọrin ni, ẹ má bínú. Matter wey you see so, e dey where you start. Hey, no be me go talk am, e heavy for mouth. Yeba, if you ask me, the matter for ground. Na who I go ask? Ẹ jọ̀ọ́, ẹ máa play lọ, ẹ ṣé. Mystical, ó tún ti sá lọ.
Mi ì sá lọ mọ́ ẹbí.
Ìgbà yẹn lẹni ẹ náà máa rí status mi tí wọ́n tún máa ń comment kan pé kò ṣáà máa fi ìfẹ́ léèdì pọ̀ jù tí mo máa ń post ẹ̀ dáadáa ń gbà yẹn.
Bàbá Dàmọ́ṣe yẹn ló wáyé o.
Ọ̀rọ̀ yìí pọ̀, ó kàn yà àbí Victor, ṣé mi nìkan ló ń
Kò yé mi. Ọ̀rọ̀ yẹn ti ń fa tipẹ́tipẹ́, òòṣà kò yé mi.
Torí tó bá fẹ́ keep mental health ẹ̀ intact, avoid àwọn people yìí. Òun sọ ẹ̀ pé ọ̀rọ̀ yẹn yà, ó yà sí different different angle, ó kan ilé kan ilé.
Ó ti mess up pẹ̀lú mental
Meanwhile, tó bá wo bó ṣe ń yà yẹn, ó wá avoid the spot tó wà important.
Very deep and messy. This issue is very messy and deep.
For some reason, ó avoid ibi tó yẹ kó gbéyàn dé. Òun gbé mi já bus stop, dé bus stop.
Ó kà mí láyà, ó sọ sí mi lẹ́nu buyọ̀ sí báyìí.
Wọ́n ti ó yẹ kí n sùn.
Akàn yàbàrà yàbàrà yàbàrà.
Àtàgò 6 àárọ̀ ni mo ti jí sẹ́jọ́ òfò yìí. Ẹ gbà mí. Mú ìwà ó ṣe bí kí n gbé gbogbo wọn ṣépè ní ẹ̀rí kúre pọ̀ àtẹni àdó ni àtẹni àdó àtẹni
Wọ́n ní ọ̀dọ́ ènìyàn àtọ́ ní ọ̀dọ́.
Torí ẹ stress mi lẹ́yìn.
Wàhálà.
Ọlọ́mọ àkékè bá tèèyàn jẹ́ tó yẹ kí n rọra máa sùn jẹ́jẹ́.
A ti ṣiṣẹ́ 8 hours, a tún ti
Guys, please help me click the like button on YouTube now.
Ṣe tí ẹ lọ ṣiṣẹ́ àdísì ẹ wà lórí clock ẹ gùn.
I beg.
Kí ni tèmi tí mo wà lórí bẹ́ẹ̀dì mo tún rọrùn sùn lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ níjọ kúrẹ́ àtìyàwó tó ń dó àtẹ tó dó ìyàwó èèyàn àtẹ tó
Àní má Bẹ́ẹ̀ àtọ́ni ọ̀dọ́ ni àtọ́ni ọ̀dọ́ nìyàn.
Tí ẹni ọ̀dọ́ àtẹni dònìyàn àtẹni ọ̀dọ́ ẹni ẹ̀ wẹ́ni kúre. Ẹ̀yẹ́ kò máa yà wá kàn gbogbo tó fẹ́ gbọ́ the most important á kàn tún yà á kàn take a detour.
Èmi mo gbé send by Tomi wá, send by Tomi tó wá tajà ní àbó wá rajà.
Send by Tomi, don't come again.
Àbó ṣe mistake.
Àbí the light of the other ká sọ pé ṣòwájú
Àbó fẹ́ ganu sí.
Torí dídó dídó yìí pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí o.
Ah,
Dídó dídó yìí pọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí o.
ọ̀ni ọ̀dọ́ ni àtọ́ni ọ̀dọ́ nìyàn. Wọ́n sì wá forí wa gbára wa sì wá mọ nǹkan tó ṣẹlẹ̀.
Jésù àwọn tó kú fún bọ́n ṣe ń dóra wọn.
Jesus wept.
Jésù àwọn tó kú fún bọ́n ṣe ń dóra wọn. Ẹ̀gbọ́n tẹ́yẹ dóra yín mọ́ náà.
Ẹ̀ẹ́n, ó bá lọ fi ó bá lọ fi mí pọ̀ jù.
Okay, so Mama Phoenix yẹn náà ti lọ báyìí.
Everybody mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jẹ́ ká mute. Ẹ jẹ́ kí opinion oníkálukú kó dúró gẹ́gẹ́ bí opinion ẹ̀.
Mo ní question fáwọn àǹtí wa àǹtí.
Ẹ má yẹ ká interject opinion olópinion pé nǹkan tó sọ ò dáa, ó ṣe sọ ò dáa. À ń parí ọ̀rọ̀ ni, kò ń ṣèyàn la fẹ́ wá. À ń ṣe à ní topic ká tó pé à ń ṣe topic on the time like à ń sọ̀rọ̀ lórí life ara wa. Ibẹ̀ láti lè come out bẹ́ẹ̀ yẹn láti máa sọ̀rọ̀ lọ lórí nǹkan tí ó jẹ́ opinion èèyàn kan. Àmọ́ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ gbọ́ ní kálukú bá ṣe dá sí, ẹ má yẹ ká sọ pé opinion èèyàn kan ò dáa before ká tó arrive or else another drama àwọn bẹ̀rẹ̀ sí. Gbajúmọ̀ ó máa di wòlò tó iye ọba lẹ́lẹ́.
Ẹ jẹ́ mute Mr. New. I can't mute him. Ẹ bá mute wọn.
The noise is too much.
Thank you.
Ẹ jọ̀ọ́ bá power tap kọ́ má lọ já wa. Ẹ jọ̀ọ́, everybody, let's power tap. Everybody, let's power tap. Power tap, power tap, power tap.
Ẹ jọ̀ọ́. Then another thing ní ẹ jẹ́ kí opinion oníkálukú sì dúró bí opinion ẹ̀.
Ẹ jọ̀ọ́, power tap, power tap.
Ẹ má yẹ ká sọ pé nǹkan téèyàn kan sọ dáa. Ẹ má yẹ ká sọ pé abiyamọ kọ́ ni wá. Nǹkan tó ṣẹlẹ̀ la fẹ́ yànnàná. Ẹ understand? Ó dẹ̀ ti ṣàlàyé bẹ́ẹ̀ yẹn. Like irú ọmọ àtìbá sọ wípé òun ọmọ kékeré ara ẹ̀, òun fúnra rẹ̀ á ṣàlàyé nǹkan tí mo padà lọ pè é lẹ́yìn níwájú Ọlọ́run àti èèyàn. Even though ọmọ yẹn náà jọmọ sí mi, mi ò fẹ́ aburú fún, mi ò dẹ̀ fẹ́ aburú fún wọn náà. Mo bí mo ní ṣé mummy ẹ̀ ti mọ̀ ń pa ẹ̀. Èmi ò fẹ́ kán sọ wípé ìyá kan ló mọ̀ lórí social media tó mú yín fúnra o. Mi ò mọ̀ nípa relationship yín, ẹ̀kọ́ ara yín wá bá mi ni o. Sọ fún màmá ẹ nílé, ó dẹ̀ ní mumsy ó ń bá mumsy òun sọ̀rọ̀, ó ń bá ẹ̀gbọ́n àbúrò òun sọ̀rọ̀, ẹbí ẹ jẹ́ kó ṣàlàyé. Bó dẹ̀ fẹ́ kí gbogbo yín máa dá sí ní kọ̀ọ̀kan. Speaker, loud speaker ló wà, ibi kíbi tí n bá wọ̀ nínú ilé ni mo máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Ẹ go ahead.
We're actually doing pretty well since then. To tell me about that. Is Amira on that table? It's not there.
Ẹ sọ̀rọ̀, ṣèbí ọmọ àtìbá ti sọ tiẹ̀. Opinion nǹkan tó wá látọkàn mi straight ni mo kọ́ lọ bí fúnra rẹ̀ lẹ́yìn tí ìfẹ́ gan mọ̀ sí.
This is just one semester.
Ipe báyìí ìwọ ló lọ yọ o, ìwọ ló tọ̀yọ́ bọ̀, ṣé o ti fi tó àwọn ará ilé ẹ̀ létí? Kò ní lè jẹ́ ìyá àfọmọ fẹnu bí o, bọ̀ ìyá kan wà tó bí ẹ biological mother tó bọ́ láta bẹ́ẹ̀, ṣé o ti ṣàlàyé fún? Torí ibi tá a ti wá, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó sábà kọ́mọ̀ láàrin wa tí family ò ní í gbà. Mo nítorí tó bá padà ṣẹlẹ̀, kó má di pé máa dá wàhálà sílẹ̀, kó má jẹ́ pé marriage yẹn máa padà bàjẹ́ ni. Mo ní ìfẹ́ ó ti ní nǹkan tó ń là kọjá tẹ́lẹ̀, mi ìdẹ̀mí fẹ́ náà kí nǹkan kan tó lọ affect ẹ̀. Òun ló wà bí mo fẹ́ kó mo ṣe sọ pé kó kálukú dá sí ẹjọ́, ẹ jẹ́ ká dá sí ẹjọ́. Eléyìí tó bá jẹ́ bí mi, ẹ fún mi ẹjọ́. Mo máa ń sọ bí mo lè ṣe mistake náà, ìyẹn mi pẹ́ lè bá mi wí, ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ tó ọlọ́, ẹ má bínú, mummy King Light 28. Ẹ jọ̀ọ́, má bínú, I want to ask you one question, ma. Ẹ bímọ ọkùnrin, ọmọ kékeré tẹ́ pé òun wọ́n ṣẹ̀ start life ẹ ni.
I expect you starting now.
Ẹ ó lè má tí kò tí ó ti 30, tó bá jẹ́ ti 30. Ẹ jọ̀ọ́ mà, ṣe lè gbà kó mú ọlọ́mọ mẹ́ta wá sílé as ìyàwó tó fẹ́ fẹ́ ní ṣùlọ́kà?
Yes. Yeah. I have three boys. My first son will be 20 in October. Yes, I can.
Tó bá jẹ́bi tó ti rí ìdùnnú àti ìfọkànbalẹ̀ nìyẹn. Jẹ́ kó bímọ 10, kó bí 20, àbí tiẹ̀ fún ẹ. Kò kì í ṣàrùn. Mo jáde, mo ní ìrírí ayé ju gbogbo level yìí lọ. Yes, Whatever
Ó yẹ má bínú o. Ó yẹ má bínú o. 28 years tẹ́ ń pè ẹ́ ní kó wá lọ fẹ́ obìnrin ọmọ 42 years old. Ọmọ tó kọ ẹ̀ mọ́ pé age is not a number o. Wá lọ fẹ́ ọmọ 42 years old kan tẹ́ ń pé ó ti fẹ́ ọkọ méjì, tẹ́ ń pé ó ti fọkọ méjì, ó ti bímọ mẹ́ta. Ọmọ yín wá mú gẹ́ẹ̀ wá gẹ́ẹ̀ irú nǹkan tí gẹ́ẹ̀ náà tó wá tó
Sáà 42, 32 years old. Má sọ kan fẹ́ mọ̀.
32 ẹ 32 ní pé gẹ́ẹ̀ yẹ ó tún wá ń ṣe bó ṣe ń ṣe fún dídàmú ṣe yìí, ó lọ ń parọ́ fún gbogbo òun ò fẹ́ dààmú náà òun fọmọ yín.
Perkins, you are digressing from the exact point and you're now going to something else. So, my torí mọ́mì tó wà lókè, mọ́mì mi, I've known her, she has known me since it's over a decade.
So what is
Ní sùúrù. Torí má digress kúrò ní point. Tó bá jẹ́ obìnrin tó ṣe báyìí tó, that is not what the statement tí mo sọ̀rọ̀ lé lórí. Statement tí mo sọ̀rọ̀ lé lórí wípé kò sí ní tó ṣe ọlọ́mọ mẹ́ta. Mi ò sọ. Ní sùúrù jẹ́ kí Damoche ó máa sọ̀rọ̀ ẹ̀ lọ. Statement tí mọ́mi àtibá kan sọ òun ni mo sọ̀rọ̀ lé lórí pé ó jẹ́ ọmọ kékeré tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀. Mi ìmọ̀ èjì obìnrin kejì, mi ìmọ̀ èjì Damoche. Ṣé you understand? But wípé kéèyàn wá ní pé ó ti bímọ méjì, ó ti bímọ rí, mi ì lè fẹ́, kò sínú dictionary tèmi. Ṣé o pé tí mọ́mí àti bàlá wọn sọ, èmi lè má agree mọ́, àwọn lè má agree mọ́ tèmi. Ṣé o pé ká ò dọ́gba? Ẹni tó like rice ò like iṣu, ẹni tó like àmàlà ó lè má like iyán. Bí ilé ayé ṣe rí nìyẹn.
Tí mo lè ẹ mo kẹ́ everybody o.
Ẹ̀ka sọ ẹ̀gbọ́n.
Mo kẹ́ everybody, ẹ má bínú pé mo máa bọ́lẹ̀ padà. Mo kàn yá sọ nǹkan sí ọ̀rọ̀ tí Pẹ́kì sọ níbẹ̀ yẹn. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ fò lórí case Damoche àti lady yẹn. Àṣọ bí mi ṣe gbọ́ nǹkan tí Damoche sọ nísìn. Sẹ́ẹ̀rì nǹkan méjì kan wà bẹ́ẹ̀ tẹ́ pé ó wà fẹ́ tàwọn méjèèjì. Lọ́dọ̀ ti Damoche, ó nífẹ̀ẹ́ yẹ, ó nífẹ̀ẹ́ lady yẹn out of pity. Ẹ̀ quote mi. Lórí pé òun àti lady yẹn ti jọ máa ń sọ̀rọ̀, ó máa ń ó wà ó rí pé ó jẹ́ tó wà sad, pé ó ní inú ẹ̀ ń bàjẹ́, out of ó máa ń sunkún àbí ó máa ń sọ̀rọ̀ lé fóun. So Damoche nífẹ̀ẹ́ out of pity, nífẹ̀ẹ́ yẹn gbà wọlé látọ̀dọ̀ Damoche. Ó nífẹ̀ẹ́ out of pity ni. Lady yẹn ó accept Damoche because ó need èèyàn ní time yẹ, ó need companion, ó need èèyàn tó máa pẹ̀tù sí nínú, ó need èèyàn tó máa fojú jọ pẹ̀lú nǹkan tó ń go through ní time yẹn. Now, kọ́lọ́fì kan tó wá wà láàrin yẹn ni pé ìfẹ́ yẹn wá jẹ́ long distance. Ìfẹ́ tó wá jẹ́ long distance yẹn, ìgbà tí another person call me tó jẹ́ closer to where the lady in, ó break Damoche side and the lady, because that one is long distance and another person coming torí bí olùtùnú, second olùtùnú, mi ò gbọ́n ẹni tó lè gbóyà bọ̀bọ̀ tẹ́ sọ yẹn ni. Ìgbà tí yẹn call me tó ipò tirẹ̀ lómi ìfojú jọ, ó máa ń láti cut off long distance tó ní by phone and focus on the present one tó rí. That's where the problem started for. Yeah.
Kí ni Mr. Kúnlé sọ? Ẹ má bínú o, mo sáré lọ sáré pé àwọn èèyàn mi ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ni Mr. Kúnlé sọ? Ṣé ó tún lẹ́lòmíì tó fẹ́ sọ̀rọ̀ tó bá yẹ pé àwọn ti sọ̀rọ̀ tán? Ìfẹ́, ìwọ ló wọlé yẹn o. Ìwọ náà lè drop kó máa bọ̀ lókè. Ní kí gbé sókè lánàá. Owó ló wọlé yẹn, ó mọ̀ tọ̀rọ̀. Bọ̀ nítorí èmi máa ṣàlàyé tèmi o, but mo fẹ́ bọ̀dì sọ gbogbo nǹkan tó bá fẹ́ sọ.
Mọ́mí, ṣé kí n sọ̀rọ̀?
Hello, ma.
Ìjọba ọmọ ṣó bèbí ti ń sọ̀rọ̀, ṣe fẹ́ gbóhùn ẹ̀.
Mummy, ẹ ka comment mo MFM ní òun ti ready so that ẹ lè co-host ká lè ṣe bó ṣe yẹ ká ṣe so that ẹ gbé àwọn èèyàn gòkè lọ́dọ̀ yín, òun náà tún gbé àwọn èèyàn gòkè lọ́dọ̀ yín, tó gbogbo àwọn àlàyé yẹn á lè go viral dáadáa, àwọn èèyàn á lè gbọ́. Tó lóun ti ready mà.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà.
Why is it that you don't want to come home? I think like you want to go somewhere else. Nuri, do you want to go upstairs? Are you ready to go upstairs? Yeah. Okay. Let's go upstairs, okay? Okay, Nuri? Should we go upstairs?
Mummy, ẹ máa drop gbogbo wa ni.
Mute now.
Ẹ drop wa.
Go. How are you? How was your day? What did you do? Where did you go? Where did you go? You did not take me.
Sọ̀rọ̀. Please drop. I can't drop anybody because I'm on big screen.
Eh, Nuri, did you go?
Ẹ jẹ́ drop lollipop.
No, no, she came
Ó ṣà.
How are you?
Wá bẹ̀. Thank you. Bí n sáré fún yín ní igbá. I got it right now. Okay, one, two, three, four. Ah, wọ́n máa ti yọ picture igbá tí mo rí nísinsìnyí.
You go explain, explain, explain. You go tire.
Why I will continue.
Lagata finally confessed to the Juju Calabash, Mojuola ran for her life.
Igbá tí mo ní nílé mi nìyẹn. Igbá tán ni mo ní nílé pé mo nígbà mo porúkọ wọn sígbá. Igbá mi nìyẹn láti máa ṣe àánú, ìtọrẹ àánú, ìtọrẹ àánú. Wọ́n máa kàn sọ̀rọ̀ kan lánàá. Mo lè fokó mi tọrọ kí wọ́n wá ní àjọ sáré dómi kíkọ́ fi wà happy.
Àbẹ̀fẹ́ ti sùn, ṣé ó wá rí pé mi ì parọ́ pa ọ̀rọ̀ igbá yìí?
Mo lè ṣe ìtọrẹ àánú. Òun ní gbá tí mo ní nílé mi. And that is the only secret. Gbogbo family ló mọ̀. So ó wá block mi, ó wọ́n follow mi. Ẹ̀mí mọ̀ pé ìwà ẹ ló mú ẹ ṣe torí your conscience is judging you. Mojọ́lá Olúwa, mo ní fẹ́ ṣe show yẹn fún ẹ. Ìkà dẹ̀ ní ìkà.
Cyber secrets.
And that is why I will continue.
Lagata finally confessed to the Juju Calabash, Mojuola ran for her life.
Igbá tí mo ní nílé mi nìyẹn. Igbá tán ni mo ní nílé pé mo nígbà mo porúkọ wọn sígbá. Igbá mi nìyẹn láti máa ṣe àánú, ìtọrẹ àánú, ìtọrẹ àánú. Wọ́n máa kàn sọ̀rọ̀ kan lánàá. Mo lè fokó mi tọrọ kí wọ́n wá ní àjọ sáré dómi kíkọ́ fi wà happy. Mo lè ṣe ìtọrẹ àánú. Òun ní gbá tí mo ní nílé mi. And that is the only secret. Gbogbo family ló mọ̀. So ó wá block mi, ó wọ́n follow mi. Ẹ̀mí mọ̀ pé ìwà ẹ ló mú ẹ ṣe torí your conscience is judging you. Mojọ́lá Olúwa, mo ní fẹ́ ṣe show yẹn fún ẹ. Ìkà dẹ̀ ní ìkà.
Stay wicked. I don't know. Me, I don't know. They just asked me to play Igbani. Me can't play Igbani o. Stay wicked. I don't know. Me, I don't know anything. Oh, if it's burger, I be if it's fish pie or I don't know. Uncle ní kí n play Igba. Èmi dẹ̀ play Igba. I don't know. Please. Ọ̀rọ̀ tó rọrọ̀ stay wicked yìí ti sú mi. I don't know if it's burger. I don't know whatever it is, but ọkọ ní kí mi play ẹ ní o. Mi ì mọ̀ bóyá burger ni àbí kíní ni o.
JMK pẹ̀lú disclaimer.
Ẹ ìgbà lọ́ba ti sọ pé mistake kìnnìkìnnì kan kìnnì kan, abeg, it's not me o. Ọkọ ní kí n play ni o. I don't know.
Èmi mo kàn fẹ́ béèrè question kan. Ṣé Dààmú ṣé ò mọ̀ pé obìnrin yìí ti marry ni? Àbí òun àtọkọ ò sí mọ́ papọ̀ kó tó lọ kọ ẹnu sí? Question tí mò ń béèrè nìyẹn.
Am I hearing my voice? Let me swipe up and then come back.
Mo ló ṣe díẹ̀ kí n tó mọ̀ wọn from the
Ó ṣe díẹ̀ kẹ́ tó mọ̀. Ẹ̀yin méjèèjì ò kì í sọ̀rọ̀ tó di ẹsẹ̀ ní pé bóyá àwọn ọmọ ẹ̀ wá bá ń bi tó wà àbí ẹ̀ ń gbóhùn àwọn ọmọ lábẹ́lẹ̀ or anything. Because ṣe rí life yìí, ó kéré gan. Àgbàlagbà lèmi náà o. Mo dẹ̀ believe pé life yìí bó ṣe wà yìí, ó kéré to the extent pé There are certain things tá a máa ṣe tó yẹ káwa náà mú ọwọ́ wa ká fi bójú. Làgàtà, nǹkan tí Làgàtà ń ṣe, àwọn èèyàn ti mọ̀ pẹ̀lú orúkọ tó fún ara ẹ̀. But at the same time, ẹ̀yin Dàmọ́ṣe, tí nǹkan bá ṣe bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin tẹ́ mọ̀ pé obìnrin lọ́kàn lé, ẹ̀dẹ̀ ní ó wà depressed ló ṣe fall in love pẹ̀lú yín, is impossible. Ọkùnrin tó bá ń ronú bẹ́ẹ̀, èmi ò mọ nǹkan tó ń rò, because èèyàn ti marry, èèyàn ti lọ́kàn lé, ẹ̀dẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù to the extent pé ẹ̀yin invite ẹ̀ lọ party, ó dẹ̀ lọ́mọ lọ́wọ́, ẹ̀dẹ̀ mọ́ pé ó bímọ mẹ́rin àbí mẹ́ta mẹ́rin. Ìyá àbèjì kan ní ẹ̀sọ́ ń pa ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣé mummy ti Mummy, ó dà pẹ́ ti mix ẹ̀, ìyá ìbejì yàtọ̀ sífẹ̀ẹ́.
Ayé yìí. Ok, ẹlòmíì lọ tún sọ yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tí mo sì fẹ́ wá sọ nìyẹn pé ti mí sẹ̀ mọ́ra wọn.
Ẹ ti mix ẹ̀.
But tí bá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pẹ̀lú MFM, everybody á get it.
Ok, ẹ jẹ́ kí n listen báyìí.
Ok, ó yá, jẹ́ ká bọ́lẹ̀ gbà yẹn, ká lọ tó us. Ó yá, jẹ́ ká bọ́lẹ̀. All right, ma.
Ẹ kọ́ wá bíbá yìí náà, ẹ kọ́ wá bíbá yìí náà káwa bọ́lẹ̀.
Fẹ́kì tó bá kọ́ ó mummy sì wà lórí péjì wọn.
Ẹ ò dẹ̀ wá TikTok kò ní mí ní ìnàkéyàn kó ṣe di ìnàkéyàn kó ṣe di.
Mummy Àánú Fúnmiládé, kó tó di pẹ́ lọ. Mummy Àánú Fúnmiládé.
Present.
Mummy Fúnmiládé, ok, ṣé kò sí nǹkan tó fẹ́ sọ kí n má darí yín kọjá?
Mo ń gbọ́ yín mà. Rárá mà, rárá mà, mo wà ókè, ẹja máa bẹ́tò lọ.
Ok. MFM dẹ̀. Ok ma. Yes, definitely I know that. Wọ́n sì máa wà lórí péjì mi, but òun rò pé bẹ́ẹ̀ fẹ́ pa platform à ń lọ ní nǹkan tó ń sọ yẹn, Àṣàkẹ́ tó gbogbo wa ó ní láti ní farabalẹ̀ ẹ̀já.
Mummy irọ́ o.
Ọlọ́run, ẹ kí ló sọ?
Mummy, mo rò pé ẹ máa pa platform, mo mọ̀ nǹkan tó ń jẹ́ co-host o. Mo èmi bí lè pé.
Mo mọ̀ pé ó mọ̀ náà.
Ẹ̀ẹ́.
Ṣé o kì í kó òsì lórí ọ̀dọ̀ ẹni? Ṣé mi rí ni? Ebo ti ṣá one way the other abẹ́ ọ̀gá. As much as me like nǹkan tó ń ṣẹlẹ̀ right now, I'm really disappointed at my own people.
Ew.
Tí mo rò pé èèyàn ni wọ́n lọ́dọ̀ mi, tí wọ́n dẹ̀ kì í ṣe èèyàn tó yẹ pé ẹ̀kọ́ ẹranko. Ṣùgbọ́n dalẹ̀ nínú ìrìn àjò yìí, àṣírí mi ò ní bò. Gbogbo ẹni tó dalẹ̀ nítorí pé ó fẹ́ fi ọ̀rọ̀ ẹni tó ara ẹ̀ ṣe, àṣírí ẹ̀ ò ní bò. Tó yẹ nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Jẹ́jẹ́ mi ni mo jókòó ní gbogbo ìrìn àjò yìí, everybody wá bá mi. Kò sẹ́ni tí mo pè rí tí mo lẹ́ wá ń bí mo fẹ́ connect yín pẹ̀lú èèyàn for no reason. So no one knows tomorrow. Ẹ hàn mute ká tó máa lọ ọ̀dọ̀ MFM, ká tó máa kí n tó kó host pẹ̀lú MFM. So màá máa gbé bọ́dì sókè ní kọ̀ọ̀kan ẹni tó bá fẹ́ sọ̀rọ̀. So ọ̀rádà tó bá jẹ́ pé no one knows tomorrow fẹ́ dúró kí Abẹ́fẹ́ dé kó tó wá sókè kó tó sọ̀rọ̀. Ṣé wà òkè bẹ́ẹ̀?
Mummy, mo fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí Àbẹ̀fẹ́ wà ń bẹ̀. Àbí àwọn whoever tó bá fẹ́ kó ó sì ẹ pẹ̀lú.
Fẹ́ sọ̀rọ̀, no one know tomorrow.
Yes, tó bá ti mummy, ẹ jẹ́ káwọn tẹ bá fẹ́ yẹ kọ́ dé. In fact, téèyàn 1 million bá lè wà ń bẹ̀, I want to talk. I've kept quiet all this while.
Abẹ́fẹ́ báwo?
I'm not going to keep quiet again.
No, I think that was earlier prior to Lagata coming on.
No problem. Okay. Bóyá ẹ jẹ́ ká bọ́lẹ̀ kẹ́ kí kó sì pẹ̀lú MFM.
So it was meant to be that he would be there and then every other person and Lagata.
Ẹ ká bọ́lẹ̀ ní kọ̀ọ̀kan. Thank God that àkúkú ní gift. A máa ń tọ́ máa fi kó gift everybody. So anybody tó bá wá fẹ́ sọ̀rọ̀, a máa send request, máa gbé nǹkan tá a máa ṣe nìyẹn. Èèyàn kan tún ti send kìíní. Ta ló drop request èèyàn kíákíá yìí? Ẹ stop ẹ o. Ẹ stop ẹ má kó ṣèfẹ́ ló fẹ́ wá bíbá yìí. Don't, don't, don't. Ó ti lọ ṣe rádaràda tó fẹ́ ṣe níbi tó ti ṣe, which I'm disappointed. Kò síbi tí mo ti dá bó ṣe wà yẹn. Kò sẹ̀dá ẹ̀ máa béèrè lọ́wọ́ mi tí n bá darí ever. Ẹlẹ́dàá ẹ̀ tó gbé sórí ó máa béèrè lọ́wọ́ mi tí n bá ever dá. Òun ló dalẹ̀ lẹ́yìn tí mo get to know. Ipò àṣọ ń send message síyàn. Wow, I was shocked. Ibẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tí wàá mo dẹ̀ sún sẹ́yìn fún nígbà mo ti rú èèyàn tó jẹ́. So ẹ jẹ́ kí n
Take it, oya.
Not right now, Ìfẹ́, mo rí kinní ẹ̀ tó send wá. Okay, wàá ní sùúrù, kò sá ti fẹ́ co-host. Okay, so wàá ní sùúrù dẹ̀ máa gbé ẹ wá sókè. Sùn, jẹ́ n wá MFM, mi ò rí o.
Sister Abẹ́fẹ́, ṣẹ́ fẹ́ lọ ni?
Ok, jẹ́ kí n kọ́ pa gbogbo kí lorúkọ ẹ̀ yìí náà.
Kọ́dù yẹn ló máa pa ẹ́ àmì.
So that way, tó bá jẹ́ pé MFM,
Jùmọ̀kẹ́ tó wà live. Mystic.
Máa.
Ṣọ́ wà live ni.
Jẹ́ n wò bẹ́ẹ̀ MFM wà ń ta.
Yeah, wọ́n fẹ́ kó wọ́n dẹ̀ sọ pé bóyá kí Sister Abẹ́fẹ́ náà wá kí everybody wá in case somebody wants to ask questions.
Abẹ́fẹ́ ti sùn.
Okay.
Kẹ́kẹ́ tó bá jẹ́ wọ́n ló ń pè Kọ́lá
Abẹ́fẹ́ ti sùn tó yẹ wà yẹn, ó lè dá everybody sí gbogbo.
nígbà lọ àwọn nǹkan tó bá sọ
Okay, so guys, let's call it a day. I will come back again. I will stream. I want to do something.
yóò tó fẹ́ ti kọ́ mi.
Okay. Thank you for being here. Please, as you go out, don't forget to subscribe if you have not subscribed to my channel and help me click the like button and share if possible. If it's not too much trouble.